Papa, yellow, sisi, yellow.
Tí wọ́n bá ṣe partially JAMB, mi ò gbọ́dọ̀ ní less than 270.
Jọ̀ṣọ́ wo ló máa kẹ̀?
Ah, iṣẹ́ mi dá mi lójú ni, of course.
Bẹ́ẹ̀ ni o, tó gbẹ́ni bá dání lójú a máa fi.
Ṣé o mọ̀ pé first choice tó máa mú mi fún eléyìí tí mo choose fúnra mi gangan ni?
Yunifásítì wo ló mú fún first choice ẹ?
University of Ibadan, of course.
OAU lèmi mú tèmi o.
Ẹ ọba Univa ó yá.
Ó ti yí ẹ.
Ẹ wà, mo ti ń wá ẹ mọ́mì ni o.
Kí ló ṣe mọ́ èmi?
Mọ́mì lọ sọ́nà ọjà, mọ́mì dẹ̀ ti ṣubú lọ́nà, ó ti kú.
Mọ́ èmi kú. Mọ́ èmi kú.
Ẹwà, ẹwà, dúró náà ní. Ẹwà, ẹwà ní sùúrù.
Ẹwà, ẹwà, pẹ̀lẹ́, má sunkún mọ́, àbí?
Ẹwà kó sunkún látẹ̀yìn dọ̀là kò ní kẹ́ni tó ti kú jí o.
Béèyàn ṣe máa ń kú nù, béèyàn ṣe kú nù. Lẹ́yìn tá a ríra lọ́jà lónìí, wọ́n kí mi, mo kí wọn. Wọ́n ní káàárọ̀, mo ní ẹ káàárọ̀. Láàárọ̀ yìí. Ẹ̀yin ọ̀rẹ́ rẹ̀ náà ni ẹ bá sọ̀rọ̀ o.
Ẹwà, pẹ̀lẹ́, má sunkún mọ́,
Ṣé mo mi ti kú ti yẹ? Ẹ ìyá máa jẹ mí o.
Ò lè jí ọ,
pẹ̀lẹ́, má sunkún mọ́, pẹ̀lẹ́.
ò lè jí ọ. Ọlọ́run ó dúró tì ọ́, Ọlọ́run wà pẹ̀lú rẹ̀, Ọlọ́run mọ̀ sọ. Nígbà tó wá sẹ́kún dominisi tó ń wà mú tó ń wà mú, mo ní ọmọ sunkún mọ́. Gbo èmi ò fẹ́ ọgbìn tó ń ṣe yìí o, mi ò fẹ́ ọgbìn tó ń ṣe rárá. Ó sì mọ̀ pọ́kọ mi gan kò fààyè ẹ̀ lẹ̀, ìwọ náà jẹ́ bẹ́ẹ̀ ni. Lóòótọ́ kò rọrùn lára, kò rọrùn lára rárá, ṣùgbọ́n ó mú mọ́ra ni. A ní ọmọ sunkún mọ́.
Mo ti gbọ́, mo ti gbọ́. Ṣé pé ìyá mi ti lọ nìyẹn?
Kò lọ́ọ̀bì kankan. Ah dádì, ẹ káàbọ̀, ẹ̀yin náà ti gbọ́, ẹ ṣé o.
Jọ̀rí.
Ó kí yín sà.
Pẹ̀lẹ́, ẹ kú ara fẹ́ra kù. Pẹ̀lẹ́ wà, ẹlẹ́dàá mi á bá mi dúró tì ẹ́. Arábìnrin, kò yẹ kí n wá sílé tí mo wá yìí, torí ìyá ẹwà gangan kò hùwà dáadáa pẹ̀lú mi. Ṣùgbọ́n Yorùbá gbàgbọ́ pé béèyàn bá ti kú, ẹ̀ṣẹ̀ yòówù kí ìwà àti ẹjọ́ máa bára yín fà, ó ti fi kú ṣàgbà ohun gbogbo.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ ṣé.
Pàápàá tá a bá gbàgbé ọ̀rọ̀ àná, a ò ní rẹ́ni bá ṣeré. Ibi ò tọ́ sí mi àti wá, ṣùgbọ́n èyí mo gbọ́dọ̀ wá. Kọ́lọ́hún fọ̀run kẹ́ àwẹ̀lẹ̀. Ẹwà, gbé kúrò lọ́kàn o, má ronú, Ọlọ́run á bá mi dúró tì ẹ́. Àmọ́ ọ̀rọ̀ mi ò pọ̀ wíwá tí mo wá bí adẹ̀wùn mi kárábìnrin yìí náà máa gbọ́. Nígbà tí ohun tí ó ṣẹlẹ̀ ti wá ṣẹlẹ̀ báyìí, ṣé wàá tẹ̀lé mi lọ sílùú mi lọ́hùn tí mò ń gbé? Àbí ìyá ẹ̀ tó kúkú gbalé tó ń sanwó ilé ló ti ṣaláìsí? Òde ìbẹ̀rẹ̀ iṣẹ́ kan, ó ti parí iléèwé gíga tibí secondary school. Àbí kí lè ro ọkàn ẹ, ohun tó bá fẹ́ náà ni máa ṣe.
Yóò tiẹ̀ ṣe aṣọ pé òun ò lọ oko òkú lóògùn rè, bàbá ọmọ ló lọ, ẹ̀yin lẹ́ni nǹkan yóò mọ̀ tẹ̀lé yín lọ ni.
Ẹwà, ẹwà, tọ́rọ̀ bá wá rí bẹ́ẹ̀, fọkàn ẹ balẹ̀, torí tó bá jẹ́ àti ṣiṣẹ́, iléeṣẹ́ méjì kan wà tó jẹ́ ìkáwọ́ mi ní méjèèjì wà tí mo lè fà ẹ́ lé wọn lọ́wọ́. Àbúrò mi làwọn méjèèjì tí wọ́n dá iléeṣẹ́ yìí lẹ̀, wọ́n dẹ̀ nífẹ̀ẹ́ mi bí ojú. Ẹni tó jára àtàgàn mò ń bá wọ́ọ̀kù iṣẹ́ lọ́dọ̀ wọn, ká má ṣe sọ ìwọ tí mo fi kinní mi bí.
Máa hand over ẹ fún MC Olúọmọ.
Lẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ ni, mi ní kó ṣe union, ṣùgbọ́n máa fi ẹ́ sí Akima Hotel ẹ̀. Tí máa fi ẹ́ síbẹ̀, salary tó bá jọjú ló máa máa san fún ẹ, tó rọ́ mọ̀ pé ọmọ ẹ̀gbọ́n òun rè. Ìkejì ìyẹn ni mo gbèrú yìí.
Glass ọ̀.
Ẹ ṣe ó dàn ìkakúkalẹ̀ ń ka ẹ má yẹn kẹ́ni tó ní ilé iṣẹ́ bínú. Slab lélẹ̀, slab is into oil and gas. So nípa bẹ́ẹ̀, àbúrò mi ní Sule.
Àbúrò tí yín gangan.
Ẹ yoboro. So nípa bẹ́ẹ̀, màá fà ilé lọ́wọ́.
Ẹnu yín ò fẹ́ kábẹ̀hùn.
Iléeṣẹ́ gáàsì ẹ̀ ló ti fẹ́ ṣiṣẹ́ ni, àbí ilé epo ẹ̀, àbáwọn business míì tó bá tún wù ẹ́ láti ṣe. Àwọn ọmọ méjèèjì yìí, àbúrò náà jẹ́ sí mi tí iléeṣẹ́ wọn dẹ̀ dá. Máa hand over ẹ̀ fún wọn, á máa san salary gidi fún ẹ. Even kò má lọ yunifásitì mọ̀, wọn á máa san salary ẹ̀ tó jẹ́ graduate fún ẹ. Influence tèmi, torí káwọn náà tó jáde school, ó nípa tí mo kó nípa bẹ́ẹ̀. Tó bá dé jẹ́ pé o fẹ́ kọ́ṣẹ́ ni, kò jẹ́ kí n mọ̀ ohun tó bá ti fẹ́ ni máa ṣe o. Ṣùgbọ́n mi ò lè fi ẹ́ síbi kí n tún máa padà wá wù ẹ́ bí o. Last time, first and the last, máa wọlé ire.
Sọ̀rí pé rọrùn ló bá dé, omi ojú rí ó gbẹ̀mí lọ́wọ́ kan ló bá bọ́ bí ayọ̀ ọ̀dọ̀ MC wo bó ṣe funfun yìí, ó tún funfun bíi 10 sí ni àjọ àfin.
Yellow, hey, Sisi. Yellow Sisi, Sisi Pọ̀pọ̀.
Kí ló ń ṣe é gan? Mo bó ṣe kọ́ṣẹ́ kìíní
Ẹ kú náà sà.
so àmọ́ pé ọkọ mi ọ̀sà tí bàbá ẹ fi ọ̀rọ̀ kọ́ńbọ̀tù kí ni mo wọ̀ tó ń sọ pé àmọ́ pé abẹ́lé yìí tiẹ̀ ń gbàgbọ́ ya ni àmọ́ pé
Daddy mi, ẹ̀yin náà fún lówó.
Ẹ dé mi lóhùn.
abẹ́lé tó owó ẹ mo ti dé àti dé ti pẹ́ òun gbàgbọ́ ya ni láti ẹ̀kọ́ tí mo ti ń pè ẹ́.
Ẹ̀yin ni ẹ ṣe òsì ẹ káàbọ̀.
Fọlọ́kadà lówó.
Ń gbọ́.
Péjọ ọ̀kadà riders.
Irú èwo?
Irú eléyìí tó dúró yìí.
Kí n fún lówó. Ẹ wá gbà mí. Ẹ̀yin tẹ́ ẹ lọ bì kan, ẹ mọ̀ pé ẹ sanwó kẹ́ tó gbọ́kadà wálé. Mo béèrè ní o.
Ṣé gbogbo aṣọ ni wọ́n máa ń sá nù?
Àti pé ẹ̀ ń jáde, ẹ sọ fún mi pé ẹ̀ ń jáde lọ, ẹ wá ń bi mí ní pé kí n sanwó ọlọ́kadà.
Emergency ni mo bá jáde.
Emergency lẹ bá jáde. Tẹ́ ẹ bá bá mi lé ńkọ́?
A máa sọ létà, emergency ni kò máa fi fún lówó sí.
So bẹ́ẹ̀ ṣe pọ̀ tó yìí, ẹ ní owó tẹ́ fẹ́ sọ fún mi, ẹ̀yin àti epo odò lẹ́gbẹ́ra yín.
Ee abẹ́ gbọ́, ẹ jọ ẹ torí tọ́lọ́ èló lówó yín.
Jẹ́ ó sọ̀rọ̀ lórí tí wọ́n aṣọ gúrú màrà jì.
Ẹ bẹ́yìn lẹ fà á, tá bá sọ̀rọ̀ sí sólè wọ̀ ni, èló lówó yín jàre.
200 lówó mi.
Mo ń bọ̀.
Jẹ́ ó ṣe jẹ́ ó sọ̀rọ̀. Ó ti kó sáṣọ gúrú màrà jì, ó ti rẹ́ni tó yẹ fi tayín bí.
Daddy mi, ẹ̀yin náà sanwó.
Red red danger danger.
Ẹ ṣáà dé mi lóhùn, ẹ dé mi lóhùn, ẹ dé mi lóhùn.
Ìmọ̀délé máa tọ́ fún màmá, máa tọ́ fún yèyé ohun jù mí rí à.
Àmọ́ pé a kò ní fi ru eléyìí san, Ọlọ́run ò ní fi ẹ́ lẹ̀. Bá a ṣe jọ ń ṣe láti kékeré, tọ́lọ́run ò ṣe wá lọ́mọ ìyá Àwùsá. Ọpẹ́ ní fẹ́lẹ́dùn àtàwọn tó bí wa. Ó ṣeun. Yorùbá sì lọ wọ́n bọ̀, wọ́n ní adìyẹ ò ní kú ká dẹ́yìn ẹnu. Àwẹ̀lé tí ṣàìsí. Ọmọ tó bí fún mi ẹwà náà ni mo lọ mú wálé ẹwà rẹ̀. Ó wá dọwọ́ Ọlọ́run, ó dọwọ́ ọ̀wọ́ náà láti bá mi ṣàdúró tì fún un.
Abẹ́ ẹ̀rọ lọ́nba ẹ̀bí kọ́lọ́ mọ́mọ́ pọ̀ ọmọ fọlọ́mọ ìmú fẹ́ lè mọ́ da mọ̀mọ́. Pẹ̀lẹ́, ó sì kú tìyá rẹ̀, Ọlọ́run ó fọ̀run kẹ̀ bàbá mọ́ tún sunkún mọ́ ọ̀rọ̀ rẹ̀ sọ̀rọ̀ ẹkùn, ìyàkú ìyàkú ni gbogbo tí ìyá rẹ̀ ó ṣe fún pátá yín tún ṣe jù bẹ́ẹ̀ lọ fún ọ.
Èmi náà ti ṣàlàyé fún un. Àbí mi ò sọ fún ẹ wípé ìyá kú, bàbá kú, kámbò tó rí àbúrò mi àmọ̀ pé tó jókòó yìí bí ìyá náà ló jẹ́ fún ẹ. Nígbà tá a mọ̀ pé mọ gbogbo ohun tó ṣẹlẹ̀, ṣé yóò wà lóhùn ò ní tọ́jú ẹ gẹ́gẹ́ bí ọmọ ni?
Kí la wá wà fúnra wa fún? Ṣé nǹkan yín nǹkan mi náà kọ́ ni? Ń tọ́jú rẹ̀.
Má ronú o, ibi ìrònú yẹn lèmi àti ẹ ti lè jà.
Dákun, Ọlọ́run ní pọ̀ lẹ́kọ̀ọ́ tó ti pọ̀. Ọlọ́run ní pé tiẹ̀ ń yà. Ìwọ ni ó sáà mọ tó ń ṣe tó ti gbọ́. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ó ti tó, ó ti tó, ó ti tó. Ẹwà, ìwọ mo ní bá sọ̀rọ̀ o. Lóòótọ́ àbúrò bàbá rẹ ni mo jẹ́ o, àmọ́ síbẹ̀síbẹ̀ ìyá ni mo jẹ́ fún ọ. Yìí sì lè rí iná ńlẹ̀ kí ni kó tọwọ́ bọ̀ kọjọ́ só ti yọ. Mo fẹ́ kó o pe àrò àtàdọ̀ fún inú rẹ papọ̀, kó o ronú iṣẹ́ tó bá wù ọ́ láti ṣe, ìyún iṣẹ́ ọwọ́, torí pé àtẹ́lẹwọ́ ẹni ètàn ní jẹ́ o. Ní téèyàn bá mú ṣe láàárọ̀ ìjọba yìí ni ó bá dalẹ̀ o.
Àǹtí àwọn pé ìwé ni mo fẹ́ kà mà.
Kí ló wí?
Ìwé.
Ìwé ló fẹ́ kà? Sórí bá mi rẹ ti ń jájí sáfẹ́ òun kò lè rán tùpẹ̀. Ṣé kí n tàn ọ́ ni? Kò lè rán ní tùpẹ̀ tó yẹ pé gbogbo ìgbà náà máa ń sọ pé láyé àwọn ò lè rán ọmọbìnrin léèwé, nítorí bó tilẹ̀ wù kóbìnrin kàwé tó kó ka Cambridge báyìí, ilé ọkọ ní ó gbégbé kí sì ní ó sì NDC. Dákun, bó ló ṣe rò pé ó fẹ́ rán ọmọ léèwé nígbà tó ti ń sọ bó sì ṣe wà ń fa ọ̀rajà ni ẹ ń bára ó tún ta. Bẹ́ẹ̀ ni owó yàfùyàfù, owó sí aríminá lè ná kán báyà ń lé ọtí, kán sanwó ọtí, kán fowó kán fi kóbìnrin iní àmọ́ o. Má jẹ́ ń tàn ọ́ o, wọn lè rán léèwé o. Tètè ronú iṣẹ́ tó bá fẹ́ ṣe ní ìsìn kémi mọ̀ yín sì sọ̀pọ́ọ̀tì rẹ̀ ní tó bá fẹ́ ṣe ń dùn tí ọ̀gbágbá bá wà ní, ṣùgbọ́n wèé kò pọ̀.
Yellow sisi, sisi pọ̀pọ̀. Okay. Ó dára lójú, yé ọmọge tí ó kọ́ mọ́. Ìfẹ́ wà lọ.
Amúnidára o.
Á dára fún gbogbo wa.
Ọmọ mi pẹpẹ yóyò yìí ni mo mú wá síbí. Ó fẹ́ kọ́ télọ̀ lọ́dọ̀ yín.
Ok, kò sí problem. Anytime tó bá ti ready, tó bá ṣàtìfojú síṣẹ́, sígbà tó máa fi mọ̀.
Kí ló fẹ́ máa rò tí ò ní fojú síṣẹ́? Mọ́sọ̀ tó bá tún jọ mí. Brain ẹ̀ láti chap gan seriously. So kò lè lóṣù kan kó tó mọ gbogbo iṣẹ́.
Ẹ dákun, ìgbà wo ló lè bẹ̀rẹ̀?
Èyí kọ́, ó lè bẹ̀rẹ̀ lẹ́nu náà.
Ó lè bẹ̀rẹ̀ anytime tó bá ṣàti sanwó kọ́ṣẹ́. Ó free láti wá.
Ẹ come again. Ṣó tún máa sanwó iṣẹ́ nítorí pé ó fẹ́ kọ́ṣẹ́ láì ṣe pé ó fẹ́ lọ sí school?
Ṣó fẹ́ kọ́ṣẹ́ pásítọ̀ ni sà?
Ẹ wò sá, ẹ wò má, ẹ má bínú, báwọn ṣe máa ń ṣàwàdà nìyẹn. Ṣètìwẹ́, dákun, èló ló ń owó tó fẹ́ san gangan?
Owó ẹ̀ ò pọ̀ jàre. Ó máa san 5,000 owó fún un. Yàtọ̀ sí yẹn, á san 30,000 owó kọ́ṣẹ́.
5,000 owó fọ́ọ̀mù, 30,000 owó ṣó jẹ́ 35. Ṣé ẹ ti gbọ́? 5,000 owó fọ́ọ̀mù, 30,000 owó ṣó jẹ́ 35,000.
Ó wrong. Láì ṣe pé mo mú wá síbí pé yunifásitì ní bíbáyìí, ó máa gba fọ́ọ̀mù 5,000, 30,000 owó ikú fẹ́ kọ́ṣẹ́ sọdíléèwé. Ó wrong náà. Ìgbà tá à ń kọ́ṣẹ́ mo kọ́ mechanic, kọ́bọ̀ mi ò san. Ọdún mo sáko bẹ́ẹ̀ ni, but still náà ó sì pay mi, ó dẹ̀ pay ẹni tó kọ́ mi iṣẹ́.
Ẹ jọ̀ọ́ máa ṣé mo lè rí yín?
Kò sí problem.
Ẹ dákun, ẹ jẹ́ n.
Hello, mo bá rí jù bẹ́ẹ̀ lọ. Èmi ò ní kọ́bọ̀ kan tí mi fẹ́ san 30,000.
Bọ̀dádì mi, ṣọ́fẹ̀ẹ́ ni mo wá kọ́ṣẹ́ ń bí báyìí.
Quiet.
Ẹ wo àǹtí, ẹ dákun, ẹ má bínú, ẹ jọ̀ọ́, torí tọlọ́run, ẹ má wo ti ẹ̀gbọ́n mi ṣe ti gbọ́, wọn ní nǹkan kan ṣe, èmi ló wù kọ́ mọ́ ń kọ́ṣẹ́ ṣe ti gbọ́.
Èmi náà ti rí wọ́n ṣe rí lọ́rọ̀ ẹnu wọn ṣe rí ọ̀rọ̀ ẹnu wọn ò dá rárá.
Kò dáa bí ti wọlé ọmọ ẹ, àmọ́ ẹ dákun, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣe rówó ẹ bá ń ṣe gbogbo ẹ̀ 30,000, ẹ jọ̀ọ́, torí mo fọlọ́run bẹ̀ yín ni. Ẹ dákun, àṣírí yín ò ní tú. Ṣé wàá nínú 30,000 ń padà wà rọ̀lẹ́, ń wà fún yín 20,000 bẹ́ẹ̀, ń mọ̀ san 10,000 tó kù tó bá yá.
Ó dáa, kò burú. Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé on a normal day 55,000 wọn ni máa ń gbà. But ọlá bí mo ṣe rẹ́yìn méjèèjì papọ̀ ẹ̀ náà ló jẹ́ kí n sọ kí n fẹ́ gba iye yẹn. But ọ̀rọ̀ ẹnu yín dáa. Dẹ̀ mo rí pé òun yìí kan ọmọ yẹn kọ́ṣẹ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Abiyamọ gidi ni yín. Ẹ má worry, má gbà.
Ẹ ṣé, ojú òsì ní tìyín, àwọn ọmọ tí inú rà láàánú lágbára Ọlọ́run.
Má gbà. Àmín, àmín Ọlọ́run, àmín. Tọmọ yẹn ẹ wá ọmọ yẹn ní kẹ́ wá sọ fún. Kó try láti fi rẹ̀ lọ́kàn balẹ̀, kó dẹ̀ ètè mọṣẹ́. Kó rí gbogbo wàhálà yín nísìnyí kó má jà sásán.
Ẹ ṣé. Bẹ́ẹ̀ni, àmín, àmín, ẹ ṣé gan.
Ẹ má ẹ dẹ̀ sọ fún mi pé mo burú o. Yóò bá mi ń bẹ̀ tó bá ṣe yámẹ́wá.
Ẹ burú, ẹ burú.
Mo burú o.
Olúwa mi, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gbẹ́ ilé.
Kò yẹ Kẹ́mi lóluwà mi wọ́n.
Ṣé ẹ pé irú séèfù yín ni obìnrin yìí ní?
Irú
Séèfù.
Ṣèbí style tí woman yẹn náà mú nìyẹn.
Ó wá báyìí, ó wá wá báyìí, ó wá lọ báyìí.
Jọ ṣe bí peplum style tí woman yẹn mú lélẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Láìké pinoline ni kò ń ṣe arch style náà lò. Okay. Mú scissors wá fún mi tẹ̀.
Èbó pọ̀.
Ẹ wà bá mi mú scissors ń bẹ̀ yẹn. Ẹ wà má.
Ajá ń lé kòkó, wọ́n ní o mú sísọ́ọ̀sì wá.
Mú scissors wá fún mi jọ.
Ẹlẹ́gbọ̀n rí gan.
Ìyá ọkọ ni mo fẹ́ sí tó fi lọ fi ń gé aṣọ mi.
Láì ṣe wo ejò bẹ́ẹ̀lì.
Kilimanjaro.
Bọ́ọ̀nà Monday o. Wọ́n wá sọ lórúkọ ní Tuesday.
Àánú ẹ ṣe mí. Orí ẹ ò pé o.
Kankan.
Ẹ jọ, kí ni problem tó ní?
Ṣé ayé mi.
Ṣé bó ṣe máa ń ṣe náà rèé?
Bá a ṣe mọ́ ní igi ẹ̀nu.
Bóyá ṣe ń ṣọ́ọ̀bù rèé?
Bẹ́ẹ̀ ni.
Nǹkan kan ń ṣe ẹ́. Because ẹni tó fojú méjèèjì gan, tó fi ọpọlọ sí, tó fọkàn sí, àwọn tó bá ń bí gan tó wà ń bẹ́ẹ̀ lójú méjèèjì gan, wọn ti kọ́ṣẹ́ mọṣẹ́. Kátà sọ pé ìwọ tó fọkàn sí bíbáyìí. Kí má bínú bẹ̀rẹ̀. Òun waste time ara ẹni, kì í ṣe tèmi. Tó bá mọ̀ pé oníṣẹ́ ilé ìkọ́, iṣẹ́ ilé eléyìí tá a ṣe, wàá pa ọkàn pọ̀ ni. Oníranù. Ó jẹ́ pa ọkàn pọ̀ kó má waste owó ẹni ẹlẹ́ni tó wá sanwó ẹ̀mí ìbàyìí jọ́ kìíní àná.
Ọ̀fẹ́ ló sì ń gbélé ayé, ò ń gbélé lọ́fẹ̀ẹ́, ò ń jẹ oúnjẹ lọ́fẹ̀ẹ́. Tó wá ń rò náà.
Sisi pọ̀pọ̀. Okay. Ó dára lójú, yé ọmọge tí ó kọ́ mọ́. Ìfẹ́ wà lójú, yẹ́lò sisi ò pé méjì. Ọmọ tán ọmọlẹ́wà ọmọ ṣàlẹ́wà. Ọmọ máa wo bẹ́ẹ̀ wọ́n fẹ́ máa rí wa. Yẹ́lò sisi arẹwà, ọmọ dákun máa jà.
Báwo ni ṣé wọ́n kẹ̀? Ṣé wọ́n pa?
Ó dàbí pé ẹ ti fẹ́ tẹ́.
Ẹ fẹ́ fi àtẹ́tẹ́ dì.
Sùúrù náà.
Ẹ bá mi sọ̀rọ̀ ní mọ́tò, mi ò dá yín lóhùn. Ẹ tún bọ́lẹ̀, ẹ tún láyàláyà, ẹ tún bọ́lẹ̀, ẹ tún tẹ̀lé mi láàárọ̀ kùtùkùtù. Tẹ bá níṣẹ́, iṣẹ́ yín ò ká yín lára rádaràda.
Bọ́ ní sùúrù náà. Tó ó tọ́ ló mọ ẹ sọ àárọ̀ kùtùkùtù la wà bọ̀. Ṣé big deal wà ní kí ọ̀rẹ́ yẹn tó yàn like kó dẹ̀ lóun fẹ́ bá sọ̀rọ̀ ni? Okay, no problem, má worry, máa make sure kí mo mọ ibi tó ń lọ, máa gbá research lórí ẹ̀. Sí wàhálà.
Ìgbà tí o ti sí half inch yẹn, so ẹ mọ̀ pé lè ra 1 inch ìkẹ̀dẹ̀ cut ẹ̀.
Mo sọ bẹ́ẹ̀ náà.
Ẹ̀yọ́ sọ bẹ́ẹ̀ lè rà wá. Ẹ káàárọ̀ mà. Tí mi bá káàárọ̀ nǹkan. Wo time tó ẹ̀ṣẹ̀ ń wọ̀ níbi iṣẹ́. Kí n má bínú. Ìwọ lọ. So ìwọ ẹ̀ṣẹ̀ feel pé ní mid morning ló yẹ kí wọ́n débi iṣẹ́.
Dájú mi tètè fún mi lówó oúnjẹ ni.
Dádì ò tètè fún ẹ lówó oúnjẹ.
Oríṣiríṣi gèlè àìrí.
Ìwọ ṣì ń gbowó oúnjẹ bó ṣe dàgbà tó yìí. Ẹ jọ̀ọ́, ṣẹ́yìn náà ṣì ń gbowó oúnjẹ?
Rárá o, àwọn ti bàlágà. Nírú àkókò yìí.
Adúrú ẹ tó bàlágà, tó fáyìn, tó yẹ́lò sisi, tó máa ráwọn èèyàn gidi tó máa gbé súnmọ́ ẹ.
Agùnmọ́nìyé.
A kò níyè lóòótọ́.
Bá tu márímárí tu bá kò.
Ò ń gbowó oúnjẹ. Ah no, that's very bad.
Wọ́n ló bá dì.
Wàhálà tí ẹ nìyẹn.
Bades.
Ẹ mọ́.
Wọ́n wá lọ bẹ́ẹ̀ mi gbẹ́sọ̀ fún kọ́sítọ́mà. Lọ́gbàṣẹ́ tó mọ̀ kó máa gbé fún kọ́sítọ́mà yẹn.
Mo ti gbọ́. Má fìdí mọ́ mi lẹ́nu kó Yóò mọ gbọ̀n bí ó tò sí babaláwo ni.
Kó kìíní.
Ẹ mọ́.
Yellow sisi, sisi pọ̀pọ̀. Okay. Ó dára lójú, yé ọmọge tí ó kọ́ mọ́. Ìfẹ́ wà lójú, yellow sisi ò pé méjì. Ọmọ tán ọmọlẹ́wà ọmọ ṣàlẹ́wà.
Aláàjì, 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 ṣé ọmọ tí ń lọ yìí?
Now, now. Kí ni?
Ọmọ yìí dákun.
Ó dà.
Ọmọ ló ṣe dáadáa yìí, ó ní bí ọ̀nà yìí ọpọ́n.
Ọmọ rẹ̀ bí egbin yìí, àbẹ́ rí bó ṣe mọ́ lólóóló.
Subhanallah. Ìyàwó ń yàwó ni wọ́n pọ́ mọ́ bí egbin ni wọ́n dún pọ́ ọ̀rẹ́ wa. Ẹ dákun, kí ló tẹ̀ ń ṣe báyìí ná? Tó bá yẹ pé lu sẹ̀rí àlẹ́ wa ni ó yẹ wọ́n dá yín dọ̀bálẹ̀ kí wọ́n fún yín bí lálàá ni. Sẹ́ẹ̀mẹ̀ pẹ́sẹ̀ lẹ́ ń dànù ni.
Ẹ má bínú torí Ọlọ́run, ẹ mọ ní kí wà á ní ẹ mọ̀.
Astagfirullah láǹgbà náà.
Ẹ lè lọ kẹ lọ gba nọ́mbà rẹ wá. Ìyàwó Aláàjì nù.
Ṣé Aláàjì lọkọ tiẹ̀ náà ni?
Ìgbẹ́nu sọ èmi mọ̀ ń sọ. Ìyàwó Aláàjì yín nù. Ẹ gba nọ́mbà ẹ wá. Torí bó ṣe wà yìí, à lọ fẹ́ sùn lọ́kà tá a lọ dáná lé wọn ni. Kò sì gbọdọ̀ lọ́mọ yín lọ. Ẹ sáyẹ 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 sáyẹ. Ibi tá a bá dé lónìí irú ọgbọ́n ọmọ lóbìnrin lẹ́gbẹ̀ẹ́ títì nígbà nínú yín lọ́mọ kéwú.
Lóòótọ́ ni.
Ẹ sáyẹ lè lọ.
Tájà bá wà nílé wọn kọ́.
Ajá wèrè mo ní kó lè yàn lọ.
Ká máa tẹ̀lé kiri báyìí bí ogun òdílé.
Ẹ tẹ ọgbọ́n ọlọ́mọ yín lọ, tọ́ba yìí lọ́mọ yẹn dáná. Ọmọ ti fẹ́ yà o, ó ti fẹ́ yà o. Tọ́ba ìyá tí yín bàjẹ́ o. Tọ́ba ìyá yìí dáná o. Ahọ́n. Ọmọ yìí ti yà o. Bọ́lá ń jẹ́ wọn orí nọ́mbà ìgbà ni. Ọmọ yìí ti yà o.
Yellow sisi, sisi pọ̀pọ̀. Okay. Ó dára lójú, yé ọmọge tí ó kọ́ mọ́. Ìfẹ́ wà lójú, Màmá wo bẹ wọn fẹ́ máa rí wa. Yellow sisi arẹwà, ọmọ dákun mara jà. Make I follow you where you go. Sisi baby tó jọ. Yellow sisi, yellow pọ̀pọ̀. Ìmọ̀délé máa tó fún màmá máa tó fún yèyé wọn ojú mi rí à. Yellow sisi, yellow sisi.
Ká gba kọ́kọ́rọ́ mọ́tò lẹ́ lọ́wọ́ wọn.
Ana múnà.
Ẹ ti dé. Ẹ ṣe gẹ́tì ẹ.
Àti mo bí wà.
Ọlọ́run ṣe. Rárá àbọ̀ ni.
Ibi ọ̀tọ̀ amúnidára bẹ̀rẹ̀ ni ibi tó ti ń ṣiṣẹ́.
Lọ́dọ̀ amúnidára.
Bẹ́ẹ̀ni.
Èmi náà sọ náà, mo ní aṣọ tọwọ́ ọjọ́ aṣọ amúnidára. Ọmọ inú ilé ni tòsí lọ́wọ́ a abẹ́ lókun dì kò lè sọnù.
Ẹgbẹ́
Ìyàwó Aláàjì ni àyọjú bẹ́ẹ̀ ẹja lọ.
Allah akbar. Anakunla.
Ìmọ̀ kó máa múni dára ni.
Yeah, ó já mi lájà.
Ẹ wo kò ti ṣeé ṣe.
Yeah. Yellow sisi arẹwà, ọmọ dákun mara jà. Make I follow you where you go. Sisi baby tó jọ, yellow sisi, yellow pọ̀pọ̀.
Máa bọ̀, máa bọ̀, ẹ tẹ̀lé mi.
Tó bá jẹ́ pé ní tí mi ò fẹ́ rí ńkọ́?
Ẹni tó fẹ́ rí ni kí ni wẹ́n tó ń béèrè ẹ lélẹ́yìí.
Oh, báwo ni babe, ṣé wàá okay? Èmi mo ní kó bá mi pè ọ́ wá.
Ẹ àwọn náà ń béèrè ẹ.
Mo mọ̀ pé wà wá surprise kò rí mi, but jẹ́ kí n sọ tọrọ kan fún wa. Ṣọ́ra àtìgbà tí mo ti rí ẹ, nífẹ̀ẹ́ ti ń dá mi lórí rí, mi gbádùn ara mi mọ́. Tẹ́ mo ṣe wá ìwá tí mo ṣe ní kó.
Ẹ gbádùn ara yín, ẹ ní nísìmí, ewé ojú omi ò nísìmí, ẹ dẹ̀ ní nísìmí. Kí ló dé? Kí ni? Kí ni?
Ọlọ́pàá ìwọ ń tètè ṣọ́ṣẹ́ pè fún ẹ. Àfi kó máa ṣépè all the time. Ṣé kì í sú ẹ ni? Kí ló ṣẹlẹ̀, kí ló fẹjọ́?
Ẹ wọ́n bá sọ̀rọ̀ fẹ́ni bóyá ìbẹ̀rẹ̀ sí ní ṣípè fẹ́ni ẹlẹ́ni nìyẹn.
Á tó ẹ tì ó dọjú alẹ́ kọ́lọ́mbrẹ̀lẹ́ tó mọ̀ pé ẹrù lòun jí ṣo ti gbọ́. Ẹ wẹ̀, má bínú. Ẹ̀yin náà mọ̀ pé bó ṣe wà yẹn, ká má pàrọ̀ kan fún àìní ọpọlọ tó wà lórí ẹ̀ bíntín báyìí. Ẹ má ka gbogbo èpè tó ṣe sí yín yẹn, má kà á kún rárá rárá. Ẹ dẹ̀ má torí ẹ̀ wá sọ pé ẹ ṣe mọ́ ọ. Ṣàǹkó obìnrin kò jẹ́ ń gbádùn lobìnrin máa ń padà gbà fún. Ẹ jọ̀ọ́, máa bá sọ̀rọ̀. Èpè oníjà yín lágbára Ọlọ́run.
Àmì, àmì.
Ẹ̀yin lè máa lọ, ẹ má worry. Ẹ má worry, máa handle ẹ̀.
Ẹ ṣe mà.
Ẹ káàbọ̀ mọ́. Ẹ máa lọ. Orí ẹ̀ òkè bá mi nínú ilé. Ìwọ tó stupid.
Yellow sisi,
Ṣọ́ ara ẹ. Mo ní ṣọ́ ara ẹ,
Wọlé máa fọkùnrin
sisi
ṣọ́ ara ẹ.
ṣakọ, ọlọ́mọdé olélẹ̀.
pọ̀pọ̀. Ó dára lójú, yeah. Ọmọge tí ó kọ́ mọ́.
Yellow sisi.
Máa
Yellow sisi.
Ẹ mélòó ni mo pè é? Gbá wèrè mi ò gbá wèrè, kò sí jàǹbẹ̀ o. Àti pé mi tó ń wò yìí, mi ò ní sọ wípé mo ní ọmọọṣẹ́ tó ga gọ̀lọ̀tọ̀ gọ̀lọ̀tọ̀ bíi tiẹ̀ yìí wípé à kò tí ì tójú bọ́ àbí kò tí ì yẹ kó lọ́kọ. Èmi ò ń tanra mi o. Mi ò dẹ̀ ní ṣe nǹkan tó jẹ́ wípé ẹ màá máa wò kí ẹ ká fojú síṣẹ́ wọn. Mi ìfẹ́ ní yín pẹ̀lú ọkùnrin, I don't do that. Ẹ mi ò lè ní yín kẹ́ ga gọ̀lọ̀tọ̀ gọ̀lọ̀tọ̀ báyìí nínú ṣọ́ọ̀bù yìí kí wá expect pé àwọn ọ̀lẹ́ nìkan kan tó ń fẹ́. Ṣó possible ni? Kò possible now. Obìnrin dẹ̀rẹ́ ẹ̀ ṣe é ṣọ́. So it's better kí n kú sọ pé ẹ̀mẹ́ni tẹ́ ẹ̀ ń fẹ́ wa kí n mọ̀ mọ́ yín pé àfẹ́sọ́nà yín lélẹ́yìí o. Torí tí bá ti mọ́kọ́ ọmọ mi ò kí ń mọ àlè ẹ̀ mọ́. Mi ì dẹ̀ kí n fẹ́ kọ́kọ́ sọ pé àwọn ọmọọṣẹ́ mi náà ń lẹ̀ káàkiri mọ́gìrì níbì kan, mi ò kí n fẹ́ gbọ́ yẹn. Ìwọ náà dẹ̀wọ̀n kí gbogbo àwọn tó kù tẹjọ́ ń kọ́ṣẹ́ níbí báyìí, kò sí kankan nínú wọn tí mi ìmọ̀kọ àfẹ́sọ́nà ẹ̀. Gbogbo náà máa ń wọ́ tó máa ń kí mi tó máa ń ṣe dáadáa sí mi. Ìwọ yìí nìkan ni. Wọ́n dẹ̀ ń kún ẹ́, wọ́n máa ṣe gbọ̀ngbọ̀ngbọ̀n. Kí ló obìnrin òde kì í pẹ́ ṣù? Kí ló ṣe ẹ́? Ṣiṣẹ́ tó ń kọ́ ìlò gbé láyà ni. Ẹ́ ṣóun lòún rò pé bóyá kinní tó bá kọ́ gbóṣẹ́ òun náà tán náà, ilé ọkùnrin kan náà ṣáà ló máa ti gbé. Ọkùnrin kan ṣáà ló máa gbé e sílé, ilé ẹ̀ ló máa ti di nǹkan ńlá nídìí iṣẹ́ yìí náà. Tí kì bá yẹ pé ẹ̀ ń kọ́ṣẹ́ lọ́wọ́ ni. Gbogbo àwọn ẹgbẹ́ yín níta wọ́n ti bàlágà, wọ́n ti bímọ tán, wọ́n ti ṣàbíamọ gidigidigidi nílé ọkọ wọn. Onímẹ́rin ti bí mẹ́rin, onímárùn ti bí márùn, ojú oníkálukú ti wálẹ̀. Mo fẹ́ mọ ẹni tó ń fẹ́ ní kíákíá. Ó ti gbọ́ lẹ́yìn tó ṣe ń dúró gbowó oúnjẹ lọ́wọ́ dáàdì ẹ̀. Aláìní tìjú.
Ẹ̀yin boys, tẹ́ bá rọmọ tí mò ń sọ yìí, ẹni bílẹ̀ pé inú ìlú ló ń gbé. Ọmọ yẹn ga, ó nà, ó dẹ̀ pretty.
Wow.
Ọmọ bí mi tẹ̀ ṣe pọ̀ ọmọ yẹn tí mo gbé súnmọ́ pé àfà fine girl, kò tiẹ̀ dá mi lóhùn. Kò yẹ, mo wá wò pé okay fine, wọ́n má worry, mo ṣáà dọ̀bọ̀n tail ẹ̀ ṣe ìgẹ̀, mo trace ẹ̀ débi tó ń lọ, mo kàn rí pé tailor lọmọ yẹn ń kọ́ṣẹ́ mẹ́rin.
Ọkọ mi.
Ọkọ mi ti bá wà. Kọ́tẹ́ sọ òye mi, ẹ̀ ti sọ mí nù, kí ló ṣẹlẹ̀?
Ojú tí wàá pa náà.
Máa sọ̀rọ̀ ẹ lọ, máa sọ̀rọ̀ ẹ.
Okay.
Tọ́ba lọ́mọ fine, ọmọ fine, níbi tọ́mọ yẹn fine yellow sí náà pé ọmọ yẹn yellow tó pọ́n délẹ̀ ni.
Nínú ìlú yìí.
Ọlọ́run ọba.
Ọkọ mi.
Kí ni ìtumọ̀ ọkọ mi?
Ọmọ, èmi ò understand Ṣé o ṣúọ̀ pé inú ìlú yìí ló ń gbé ṣá àbí ó gbórí wọlé láti tà?
As in,
Àní inú ìlú ló ń gbé sẹ́. Àwọn tí mo fẹ́ kí mo tẹ̀lé débi tó ti ń kọ́ṣẹ́, inú ìlú ló ń gbé.
Ṣọmọ kan lè wà lórí táà ní ti pàdé ṣá.
Ń kọ́ṣẹ́
Tí màmá fún yín ló fò ní, mo mọ̀ nǹkan tí mò ń sọ náà.
Sorry, o start paragraph yẹn, o start dáadáa o. But bàtó máa bàjẹ́ with the calibre of people tá a jẹ́, tẹ́ pé àwa ni the biggest boy in town tó ń sọ lọ́wọ́. Now òun tẹ̀lé tailor kiri, fashion designer àbí? Now àpọ̀nlé ní mọ́là, òun tẹ̀lé tailor ìhóòjù tó ṣe mọ́ máa downgrade àwa lórí street kò yẹ. Ah no, mọ́ máa downgrade àwa. Èmi tó yẹ pé ọmọ tí mo fẹ́ last Miss UI ni, tí mo dẹ̀ ṣe máa ń fẹ́ wọn nìyẹn, wọ́n náà mọ̀ Miss OAU, Miss Ondo, Miss ìwọ wa lọ ń gbé tailor. Are you.
Bóyá o máa tá àmúlọ́mọ fine. Ṣé pé ókè ókè.
Kí ló ń sọ tí ó dùn lẹ́nu yìí, òun tẹ̀lé télọ̀ ọkọ mi, àwọn ọmọ tó yìí ń gbowó jẹ́ ńlé. So wá bẹ̀rẹ̀ sí ń pọ́n lé, ó fún àwọn ṣe kíní kan tó máa parí ẹ̀ ní télọ̀, àwọn ọmọ ọkọ mi.
Ọ̀rọ̀ tó ń sọ yìí ó ń irritate me.
Wọ́n irritate.
Yeah, kó dàbí pé kí n bì.
Ó yẹ kó o ti máa bì báyìí náà.
Mo lè bì sí ẹ lára.
Bí mi mọ̀ nǹkan tó ń ṣe yín, mo fẹ́ gbé
Báwo ló máa rí lẹ́gbẹ̀ẹ́ ìgbà kan gbà ókè o télọ̀ níyàwó mi o.
Kó máa tà ṣé mi ló lọ́dún mi lè nà fún ẹ sọ́jú nù.
Bọ́bọ́ ṣọ̀rọ̀ jọ, àwọn girlfriends wa máa wà, á máa kó girlfriends wọ́n máa gbé tailor òṣì wa.
Ṣé télọ̀ kì í ṣe èèyàn ni? Wọ́n lọ́wọ́ fà yín sọ̀rọ̀ pé télọ̀ télọ̀ télọ̀. Ṣé télọ̀ lèmi fẹ́ jẹ ni? Mo ní mo lọ́mọ tó fàyìn.
Ọkọ télọ̀ chop knuckle ọkọ mi.
Abeg no carry am come here if I dey around o.
Ọ̀rọ̀ èyí yí lórí o.
Ọdẹ
Bàbá yìí kankan lọ́ọ̀dì ẹ̀ fún wa ni.
Wálé, ọmọ tí Bọ̀dé ń describe lẹ́ẹ̀kan yẹn.
Ṣé wọn pupa tó ń sọ yẹn?
Ṣòrí tó ṣe ń describe ọmọ yẹn, tó pupa, pé tó bá rìn báyìí máa ń rọ́ ẹ, pé ṣé fẹ́ bad gan yẹn, ó yẹ. Tí n bá sọ pé bó ṣe ń describe iṣẹ́ yẹn, mo ti lọ́ ń fọ́ fún ọmọ yẹn.
Ah, irọ́ irọ́, ọmọ tí nígà wa sọ pé òun like, ìwọ náà ló fẹ́ máa develop interest nínú ẹ̀, why maka.
Why you dey talk like this? Kí ló ń ṣe tó ń ṣe báyìí now? Ah, inside life oríṣiríṣi nǹkan ló ń ṣe.
Ah, eléyìí ò dáa, eléyìí ò dáa rárá.
Forget, sórí bó ṣe wà yẹn kò ṣẹlẹ̀ rí àfidẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Èmi like ọmọ yẹn bó ṣe wà yẹn.
Ọmọ mi ò support emotion yẹn, ọmọ tí nígà náà like, ìwọ náà ló fẹ́ lọ, mi like, ah, irọ́ má ṣe báyẹn now. Ọmọ pọ̀, ó lọ́mọ lọ́wọ́ tó pọ̀ now.
So make I free am abi?
Free the babe, babe plenty for outside now, you get babe plenty.
I don free am, I don free am, I don hear.
Ṣé o ṣọ́ pé gbọ́ gbogbo lè má padà lọ bọ́ ọmọ yẹn o.
I don hear you, trust me now.
Mi ìfẹ́ kan tó máa dọ̀rẹ́ rú, má yẹ kóbìnrin dọ̀rẹ́ rú o. Ó ti yẹ.
Mo ti gbọ́ ẹ, mo ti gbọ́ ẹ.
Ẹwà ọmọkùnrin kan mọ̀ ń kó yìí bí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Ọmọkùnrin kí ló lóun fẹ́?
Bàbá mi máa gbọ́ béèrè dàgìnì kí ni ìbá tún wá bí òsè wọ ìwọ ní ń béèrè.
Kí lẹ wá sọ fún?
Kí ni ń sọ fún? Mo sọ fún pé ìparí ọ̀sẹ̀ lọmọ wà nílé, pé àárín ọ̀sẹ̀ ó máa ń lọ sí ibi iṣẹ́, pé tí ò bá dòpin ọ̀sẹ̀ kò lè rí ọ, kó o sì máa wò ó. Ọmọkùnrin ń ṣe èèyàn tó bá ti kò síjọ́ tó wá báyìí 1,000 ni 1,000 1,000 rè òye rí àfi tí ọba tún lé àjọ tí ń dá fún mi gan-an ọkọjá kí n mọ̀ fọmọ fún un.
Ó ti dà, ṣe bẹ́ẹ̀ bímọ, kò sí wàhálà, ẹ̀yin náà ẹ fún lọ́mọ, àmọ́ ẹ bá mi jíṣẹ́ fún pé ìjọ́ tèmi àti ẹ̀ bá ríra a máa jọ mú nǹkan lẹ̀.
Yẹ́lò sisi, yẹ́lò sisi, dúdú rẹ máa ń lata jù bí mo ṣe ń sọ fún ọ yìí. Ọmọkùnrin tó tí ì tó ń bá bínú báyìí, àbí ẹ dákun kí n bò la fẹ́ kọ̀rọ̀ ọmọ yìí sí báyìí láì ṣe pé wọ́n fi ọ́ ṣépè. Ish.
Mi ò láì nǹkan tọ́gà mi ṣe lónìí o.
Ìwọ náà mọ fún
Yellow Sisi.
Kí ló
Ah, báwo ni ṣe wà pa?
Kí ló ṣẹlẹ̀?
Yellow Sisi, àwọn mo ti ń pè látẹ̀kọ́, ó tẹ tí ẹ jọ kó tẹ fún mi ní chance náà. Kí ló tó ń ṣe báyìí?
Ọ̀rẹ́ mi, ṣé wọ́n ṣetán láti lọ?
Kí ló ṣe? Wà wá.
Dúró dè mí.
Kí ló dé tí gẹ́ọ̀ yìí ṣe báyìí náà? Ó dẹ̀ jọba mi bá sọ̀rọ̀.
Ibi táyìn náà ń lọ ń ọ̀gá pọ̀, ẹ wò ó yẹ́lò sí tẹ̀ ń wò ó, ó ní agídí. Kò sí irú ọkùnrin tí ò tí ì wá bá kò gbà fún ọ, ẹlẹ́sìn wá, ọlọ́kọ̀ wá, ẹlẹ́sẹ̀ wá, kò gbà.
Ọmọ ẹ le tó yẹn, èmi náà tiẹ̀ ti rí ná. Jọ nítorí Ọlọ́run, ó wàá mọ iṣẹ́ tó bá mi ṣe, bá mi bọ́mọ ẹ sọ̀rọ̀ kó fẹ́ mi. Tó bá fẹ́ mi, máa ṣe nọ́mà fún wọn náà, máa fún ẹ lówó.
Ẹ fún mi lówó.
Máa fún ẹ pé mo promise ẹ, máa fún ẹ.
Ẹ tó bá ti jẹ́ pé yọ ìlà tówó lọ, ẹ mú fóònù yín wá.
Ó ṣe.
Kẹ́ ẹ mọ̀ pè mí lóòrèkóòrè níbi mo bá sì bá ṣẹ́ dé.
Ó ṣe. Ó ṣe.
Torí owó tẹ́ ẹ lẹ́ fún mi ẹ bẹ fún mi lówó, ẹ wò ó.
Àwọn má worry, máa ṣe nọ́mà fún ẹ, má worry.
Ẹ̀yin ni.
Èmi ni.
Ẹ bá dẹ̀ wọlé.
Ah, ẹ máa gbá múni dára. Kò tọ́ súnà ká máa wọlé tó yàwó yàwó. Kódà bó ṣe dúró yìí gan-an kí n máa wojú rẹ̀ kò sí lára tó kò tọ́ súnà rárá kí n máa wojú ẹ̀.
Tọ̀ọ̀ ó dáa, ṣé kò sí ṣá?
Ẹ kọ́mọ bàá sí náà ni. Ọmọ ọ̀dọ̀ rẹ̀ kan ni mo rí. Ọmọ náà sì wú mi dáadáa. Nígbà mo wá ní wọ́n ṣe ìwádìí ẹ̀ tí wọ́n ní ọ̀dọ̀ rẹ̀ ní ti ń kọ́ṣẹ́, mo ní ah, ilé ló wà, ẹ jẹ́ ń yọjú síbí. Tó jẹ́ kí n yọjú sí ọ̀nà.
Èwo nínú àwọn ọmọ mi wá nìyẹn?
Ọmọ náà pupa yòó báyìí, Kọ̀ lára.
Yẹ́lò ti sílẹ̀ iná torí ẹ̀ fẹ́ rí mi.
Yẹ́lò náà ni, yẹ́lò ni. Nígbà mo sì ti mọ̀ pé tó ọmọ ọ̀sẹ̀ rẹ ni, mo wá wò ó, wọn náà sábà pé ìyàwó mi tó jẹ́ kọ́sítọ́mà rẹ, ó ti ṣaláìsí ní ìsìn, ó tó bí ọdún mélòó kan, kò sì síyàwó kankan lé àfa. Mo wá wò ó pé irú ọmọ yìí ó yẹ kéèyàn ọ̀fẹ́ ń sùn lọ́kà ni. Ìdí ẹ̀rùn tí mo ṣe nítò mo tọpasẹ̀ wà sọ́dọ̀ rẹ̀, wọ́n ní ọ̀gá ọmọọṣẹ́ rẹ ni yín wà bọ̀ bó mo ṣe fẹ́ fẹ́ ń sùn lọ́kà tó jẹ́ wá gangan nù.
Aláàjì, ṣe máa gbóòótọ́ ọ̀rọ̀?
Awù.
Ọmọ yìí ó lè díẹ̀. Bẹ́ẹ̀ ni, torí ọmọ kan tó jẹ́ wípé kò ń sábà fẹ́ gbọ́n tọkùnrin bá fẹ́ sọ ni. So iṣẹ́ yìí máa le díẹ̀. Àmọ́ tẹ bá ti lè ṣe sùúrù, tẹ máa ṣe sùúrù tó pọ̀, sùúrù tó lè sọ òkúta jiná, tí kì í ṣe pé ní àárín ọ̀nà ẹ̀ wò pé ó tiẹ̀ ti sú mi jàre, mo yọ̀ǹda. Tẹ bá ti lè ní sùúrù, ẹ̀yin ní sùúrù ni Ọlọ́run wà o.
Amúnidára kò lè sú mi. Kí ni sọ pé mo ń ṣe mọ́ pé ó sú mi fún? Ó sú mi, ọ̀rẹ́ mi ìbá wọn sọ di irin. Àti pé irú wa yìí náà, ọ̀rọ̀ obìnrin tó bá wù yẹn yàn gbọ́ ọjọ́ sùn. Ẹgbẹ́ òtí jẹ́ pé ti sùúrù ni, a ní sùúrù fún náà ni. Bẹ́ẹ̀ bá ti fẹ́ fẹ́ yàwó yóò ṣe sùúrù fún ni, sùúrù la fi sọ̀kò obìnrin. Ẹ ìwọ mọ̀ ṣe yọnu bí ń ṣe rí ní kókó. Ìyẹn ni ọba ṣètò.
Ìyẹn ò le. Èmi á fún yín lọ́wọ́ tó bá ti wà ní ṣọ́ọ̀bù. Kẹ́yìn dẹ̀ tó dé, èmi á ti fi yẹn lọ ra àwọn ọjà tailoring materials mi.
Mashallah, mashallah.
Ọlọ́run á fún yín ṣe.
Àmì Ọlọ́run, àmì Ọlọ́run.
Torí dára wọlé, Ọlọ́run nìkan ló lè fún yín ṣe.
Ọlọ́run fi, Ọlọ́run fi, èmi èrí nǹkan tó pọ̀n. Èmi tó ń wò yìí o, èmi èsì alájò ń sìnà o. Mo fẹ́ fi ọ ní sùn lọ́kà ni. Gbogbo oníṣẹ́ tẹ́lọ́rìn pátá ni màá sì rà fún ọ. Kódà màá tún sí ṣọ́ọ̀bù fún ọ tó ti mọ̀ ṣiṣẹ́ rẹ̀. Sì fọkàn balẹ̀, ńgbọ́ ọmọ rò pé bóyá tó bá fi àfa yọ ọ́ ha o, ní òní ọ́ ha o. Èmi ò ní sọ dẹ́lẹ́ à. Ìmí ìsìn ní jó ṣiṣẹ́ ẹnu lé kankan. Gbogbo ọmọ kí ó lọ́ ọmọ ránṣẹ́ nítorí bá fẹ́ sẹ́ wọ́n mọ̀ bọ́ ọ ṣe. Só ti yọ, fọkàn ẹ balẹ̀ dáadáa. Bó ṣe ń wò mí, èmi lórí àwọn alálàájì ńlẹ̀ yìí. Ìwọ̀n bówó díẹ̀ sí ìbẹ̀lọ́ mi. Ìwọ ní sì fi tọ́jú, inshallah.
Ẹ fi owó yín kẹ́ fi tọ́jú àwọn ọmọ yín. Èmi ẹwà mi ò lè fẹ́ yín, igi mú jìnnà sórí.
Dákun, how many meter ni igi mú sórí? Ibì kan náà méjèèjì wà. Ẹ wo, èmi tí mo lè fi ọ̀rẹ́ àwọn ẹgbẹ́ oníṣòkòtò tẹ́ntẹ́n ọmọ yìí obìnrin, àwa la mọ yìí obìnrin tá a lè tọ́jú rẹ̀ dáadáa.
Ó tiẹ̀ ti wá dà, mo ti rí pé ẹ lọ́rọ̀ gbọ́. Tẹ́ ẹ bá fẹ́ lọ, èmi máa lọ fún yín torí mo níṣẹ́ ń ṣọ́ọ̀bù mi, ìjẹ́ kọ́gá mi sọ̀rọ̀ sí mi.
Ah, yẹ́lò sisi, yẹ́lò sisi. Ọ̀ọ́, sùúrù yìí dé báyìí. Àsìkò sùúrù tí wọ́n wí gangan ló dé yìí. Yẹ́lò sisi. Ìyàwó Aláàjì lọ́jẹ̀ kan yìí. Inshallah, ìsìn ní yíwọ́ padà sí ọ. Ẹnu ẹ̀ lájọ wa. Ọmọ yìí lé o.
Jọ má bínú, kí làlájì ń wá káàkiri náà tó ń rìn gbèrègbèrè kiri?
Wọ́n máa fẹ́ fẹ́ yàwó ni Aláàjì tí wọn ò jòkó ara wọn jẹ́, wọn ò tún mọ̀ wọn ara wọn.
Kí ló dé tí yóò kọjá àyè báyìí torí Ọlọ́run?
Adúrú àgbàlagbà yẹn kọ́ máa kẹnu sí mi, tó bá yá ń sìn wọ́n máa ní pé ọmọdé kan fẹ́ gbá wọn.
Tí ẹ gbá wọn, gbá wọn náà borí pé ọkọ ti ràn mọ́ etí ẹ wá kan ṣe àtìgbà tá à ti mọ̀ ẹ́ àárín ọkùnrin kankan pẹ̀lú ẹ̀rí ó wá sọ pé nǹkan yẹn pé wàá máa gbá wọn, gbá wọn ká ti kó o wá kó o ṣe kan kó o wá kan ṣe.
Nítorí Ọlọ́run, láì ṣe pò lórí ọkùnrin bílẹ̀ ìwà wà ní bí tọ̀hún wá wà ní aláìnítẹ̀lọ́rùn ni ẹ. Jọ má bínú, irú ọkùnrin wo gangan ló fẹ́ o?
Ìgbà tí mo bá rí ẹni tí mo fẹ́ fẹ́, gbogbo yín lẹ máa rí.
Káì màláìkà ẹwà. Ìgbà ẹ̀rùn ń lọ, ìgbà òjò ń lọ, ẹni adíṣe èjò pinpinpin. Dákun torí Ọlọ́run, sódìgbà tí gbogbo ọjọ́ bá lọ mọ́ lórí ni. Àbí wọ́n ọkùnrin wo gan lówù ọ̀gá tó o ti wá tí ì lè yàn láti yọ ọjọ́ ẹ̀?
Ẹ fi sílẹ̀, ẹ fi ilẹ̀ jẹ́ kó máa choose káàkiri, kó máa wó oríṣiríṣi ọkùnrin tó fẹ́ wá rí, ṣùgbọ́n irú yín ló máa ń lélẹ̀ tó yẹ pé at the end of the day ẹ máa máa kiri orí òkè káàkiri from one mountain to another nígbà tó bá ti fọkùnrin ṣakọ lọ́jọ́ àárọ̀ yìí.
Látòrí òkè àánú dórókè gbógun
Ojú rẹ̀ ń pa mí.
Ojú gbogbo yín ló máa ṣe, ojú gbogbo yín ló máa ṣe, àmọ́ èmi ẹwà, nǹkan tèmi ò ní jẹ, mi ò ní fi mú láéláé.
mi.
Ṣúkẹ́ àkíkà mo fọ́ ó ṣọ́ọ̀kì mi.
Yẹ̀yẹ̀yẹ̀yẹ̀, ojú wa ni ó ṣe.
Ẹ wò, èmi nìkan tí mo fẹ́ ṣe ògbón kálukú
Ṣé nílẹ̀ yìí?
Yellow sisi,
ọ̀tọ̀ọ̀tọ̀ ni ẹ jẹ́ gbájúmọ́ṣẹ́.
Kí ló dé tẹ́
Ẹlòmíì lè koko bí
sisi
gbọ́jú mogun ti yín tẹ́lẹ̀ tẹ́ mú business tèmi tẹ́
ojú ẹja ni.
ó dára lójú, yeah.
sọ́ di problem yín, kí ló kàn yín bẹ́ẹ̀?
Ọmọge tí ó kọ́ mọ́. Ìfẹ́ wà lójú, yellow sisi ò pé méjì.
What's up?
Ọmọ tán ọmọlẹ́wà ọmọ ṣàlẹ́wà.
Báwo ni? Ṣé wọ́n náà sọ wípé òun béèrè Bọ̀dé?
Bẹ́ẹ̀ ni, ẹ dákun, ẹ wọlé, ẹ bá ń pè wọ́n bóde.
Actually kò tiẹ̀ sí around, but kò ní pẹ́ dé. Ó ṣe bá mi sọ̀rọ̀ tó ní story phone náà ni. Ṣé kò sí?
Ẹ kò sí, lórí ọ̀rọ̀ ọ̀rẹ́ mi Yẹ́lò Sisi tí ẹ rán mi sí.
A sì jọ mọ́ ń sọ̀rọ̀ lórí fóònù, wọn á ní kí n wá fún wọn láàbọ̀ níbi mo bá ṣẹ́ dé.
Okay. Ìgbà tó kọ́kọ́ dárúkọ Bọ̀dé yẹn, mo pé ṣé ló sì lọ dáràn bí kan nítorí wèrè burúkú ọ̀bọ yẹn kò ní sense.
Sọ́daràn ni wọ́n ni.
Ah! Actually, ọ̀rọ̀ tó sọ sílẹ̀ yẹn lórí ọ̀rọ̀ yellow sisi yẹn, èmi gangan ni mo ní pé kó bá mi bá ẹ sọ̀rọ̀ on my behalf.
Ọ̀rẹ́ mi.
Yes. Èmi gangan mo like ọmọ yẹn. Are you getting it? So, wọ́n rò pé àwọn ṣe lè ṣe, mo fẹ́ fi ní kó bá mi bá ẹ sọ̀rọ̀, and feelings tí mo ní fọ́mọ yẹn, Ọlọ́run, tó bá lè bá mi ṣe, tó bá fi lè gbà fún mi, mo promise anything tó bá ti ní ṣáà jẹ́ kí mi mọ̀.
Ẹ má gbégbá ara wọn o, ẹ má gbégbá ara wọn. Ọ̀rọ̀ yóò yé mi mọ́ o. Ẹ̀yin lẹ ní kí wọ́n bá yín.
Yes. Ah, ó ń bọ èmi ní Bọ̀dé, máa rán iṣẹ́ tó bá ṣe wù mí ni.
Ó yẹ kí n ti fura ńgbà tó ti jẹ́ pé ẹ̀yin ọkùnrin nìkan lẹ̀ ń gbénu ilé. Ẹ fẹ́ pílánì ọmọ ọlọ́mọ kẹ́ ẹ lè gbé rẹ́pìn àbí bẹ́ẹ̀ kọ́, Ọlọ́run ní fún yín ṣe.
No, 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 no.
Lẹ́yìn bọ̀dá ẹ̀ ó ti wá dáa báwọn.
Wait, wait, calm down.
Níjẹ́ bá kẹ́fìn mi bí àbí ọ̀rẹ́ mi kẹ́ ẹ pa wá.
Yellow sisi, sisi pọ̀pọ̀.
Wait, hello. Ẹ ṣé crime ni kéèyàn love èèyàn ni?
Ó dára lójú, ọmọge tí ó kọ́ mọ̀.
Mo love ọmọ yẹn ni. But kí ló máa ń ṣe àwọn ìlú ìgànnà ilé ò jà rárá.
Ìfẹ́ wà lójú, yellow sisi ò pé méjì.
Wọn kó bàtà, wọn kó bàtà.
Ọmọ tán ọmọlẹ́wà ọmọ ṣàlẹ́wà.
Ó ló mọ jàre. For the best.
Ọmọ máa wo bẹ́ẹ̀ wọ́n fẹ́ máa rí wa.
Àbájọ ní kì ẹ̀jẹ̀ mi ti ń pè ó, ọjà pé kíní ìfẹ́ jáde ọrùn ti ń torí ẹ̀ẹ́dẹ̀ wọn mọ mi ó ti wú.
Yellow sisi arẹwà, ọmọ dákun máa.
Ẹ mọ bínú, mọ bínú, sógbọ́ mọ́jì ò dànù àti fẹ́ẹ̀ débi tá à ń lọ.
Àbájọ ní ẹ̀wọ̀ onígbà ní kíní yọ̀ ní jáde ẹ̀wọ̀ ó di ẹ̀mí dàrẹ́ ó di ẹ̀mí ó.
Ní kíni mọ́jì ò dànù o, tó o bá ti fẹ́ jẹ́ kàlàjì ò náà pa èèwọ̀ ọbẹ̀ ni pé mọ́jì ò dànù tá a fi débi tá à ń lọ.
Oní kíní àlàyé òbí nà mí dé àwọn ni wọ́n rún kíní mi mọ́ ìdí tó ń tẹ̀lẹ̀ sí mi lọ́rùn ni wọ́n máa nà mí ké wọn jẹ tànù ni.
Ó gàlàjì jẹ láì sàjà ti ń gbó, bó o bá gàlàjì jẹ wà láì bí ká náà pa lọ̀rọ̀ rí ó bọ̀ sí.
Ẹ̀sọ́ gbogbo yín náà wà náà mi gbogbo yín náà mi Ọlọ́run ní ìta náà ní gbogbo yóò ta náà ní gbogbo wa ìdè bá ní pé
Sẹ́mọ̀jì ò dànù tó pẹ̀lẹ́ pẹ̀lẹ́ sẹ́mọ̀jì mọ́jì ò dànù jálọ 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 àní ó sẹ́mọ̀jì ò dànù jálọ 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 pẹ̀lẹ́. Pẹ̀lẹ́ mú
ẹ̀yìn wa bá gbé tiẹ̀
ẹlẹ́rù ni ó bẹ̀rẹ̀ gbé, sẹ́mi ò gbé tèmi ni òun lolúwa rẹ̀ ń fìbí kìíní àbí àgbò yìí. Pẹ̀lẹ́ lẹ́mú tàírù ẹ ṣé nǹkan hàn ọ́ lábẹ́ ni.
nǹkan àmì lábẹ́ kìíní ó ní àfẹ́ ìmí báyìí ni. Ọdún wa dá
Àṣà sí mi.
èmi náà kí n léèrè ọlọ́mọdé àdáàmù
Ẹ ra o, sẹ́yìn lè ń béèrè wa.
àwa ni àwa là tẹ̀lé yìí.
Láti bo?
Ẹ láti ọ̀dọ̀ Aláàjì àgbà ni wọ́n ní ká kó gbogbo àwọn ẹrù yìí ká kó fún àwọn ìyá wa ká sì tún fún wọn lówó yìí sí.
Ọkọ̀ ń bọ̀ kì.
Wọ́n ní ẹ kówó sí i.
Bẹ́ẹ̀ ni ẹni àfọwọ́
Ọ̀fẹ́nu tán
Àwọn ní ọmọ iye obìnrin, kódà àwọn ọlọmọ mi ọ̀fẹ́.
ó jẹ́ ní ká
Ẹ ṣí àwọn nǹkan tán kẹgbẹ́ wa.
Ebi ló ń wò mí lẹ́yìn.
láti ọ̀dọ̀ tèmi wọ́n sọ pé ká fún yín ní eléyìí àwọn kúkúrú tí wọ́n máa ń ṣe sínú ike ni àti mílíkì pé kẹ́ ẹ máa mú torí pé ẹni ti ẹ̀jẹ̀.
Okay.
kára yóò lè bá àmọ́ mú yẹ́sì ó tún wá ní kí èmi náà látọ̀dọ̀ tèmi ò kí n tún gbé èlùbọ́ pé ká tún gbé wá o, ká tún gbé fún yín o. Tẹ́ bá pé ilé ìwádìí o.
Èlùbọ́ mọ̀ ní lóòótọ́, kódà wọ́n ti lọ bẹ́ẹ̀.
Ọkọ̀ ní pọ̀tọ́.
Wá.
Ẹ dákun, ṣé ẹ̀yin ni àjẹ wa?
Èmi ni.
Kí ló wá dé ẹ̀yin òkun wa ní ìyàwó wa?
Pẹ̀lú ẹ̀ sọ́hùn tó gbọ́dọ̀ máa sọ pé inú kòkò dúdú lẹ̀kọ́ funfun tí máa jáde ni.
Ẹ wo ẹja tán ti.
Mọ̀ ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ṣé ẹ̀yin náà jẹ́ àlè máa jẹ́?
Ẹ fẹ́ mọ wọlé àbí? Ẹ mọ wọlé jáde.
Ẹ kọ́ mi ta ẹ̀kọ́ yìí ẹ̀.
Ẹ̀yin lẹ gbé èlùbọ́ wá àbí?
Èmi àní aṣọ fún ẹ èmi mo lè gbé olùbọ̀ wá èmi mo gbé sẹ́yìn.
Àwọn tí wọ́n gbẹ́rù bọ̀ wá rẹ̀.
Èlùbọ́ yẹn fine.
Ẹ àbí ẹ̀ kúkú gidi.
Agbóbá. Ọ̀dà! Ọ̀dà!
Kí ló sì sí?
Kí ni?
Ṣé wọn ò sọ ìbẹ̀rù Ọlọ́run sọ̀rọ̀ kọ́ ni àwọn ẹni Ọlọ́run lélẹ́yìn ni?
Ọ̀dà!
Ẹ wọ́n ti lọ ẹ jẹ́ kí kọ́ wọn lẹ́kọ̀ọ́, kí ni wọ́n wá kiri?
Ẹ kọ̀wé wọn lọ kó wọ́n gbé kan fún oṣù tó dà lé wọn lórí.
Ọ̀dà! Mo dára láì gbé kí owó. Bẹ́ẹ̀ bá gbé kí owó kẹ́kọ̀ọ́ yẹ kó lè tó báyìí.
Yálọ
Ẹ má bínú.
Ìṣe mi jọ mú nǹkan ní òní já.
yálọ
Nǹkan tẹ̀mí o.
Ẹ má bínú, ẹ má bínú.
ẹ̀wọ̀n tó fi ọ́ ṣe.
Ọlọ́run ní ìjọba yín.
Ẹ padà wá wá kọ̀ọ̀kan yín. Ẹ padà.
Ó ṣèèṣì ni má jẹun owó Ó ṣèèṣì ni ẹ má
Ẹ padà síbẹ̀ o, mi ò síbẹ̀, tó bá wù yín kẹ́ gbé.
Ó ṣèèṣì ni ẹ má bínú, ṣe ti gbọ́. Wọ́n á kókun ní wọlé àbí nǹkan sọmọ ẹni. Ó pè mí ó gbé. Ń gbé.
Ẹjọ́ tẹ̀lé wá tẹ̀lé ní
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuh. Àbá mi dàrú. Sẹ́yìn kan mò ń wò yìí. Ẹ gbà mí. Ẹ má sọ fún mi wípé ní tí mo ní kẹ́ ẹ gbé lọ bí tí mo ní ẹ gbé lọ ẹ dànù lójú ọ̀nà o. Ẹ má sọ bẹ́ẹ̀ o.
Àdánù yẹ́lò sisi ni.
Nìkẹ́ni.
Àwọn ẹ̀dẹ̀lùbọ̀lé alórí. Wọ́n dà wí.
La ilaha illallah.
Àfi yìí. Àfi yìí.
Ọ̀tọ̀ wèrè. Ọ̀nà wa kú. Ṣé nǹkan ṣe yín ni? Èlùbọ́ tí ń bẹ́ ń dè títí ẹ̀ ó tó rọ àmàlà. Abẹ́ ìwà àgbà irú ọ̀wọ́. Nígbàgbà tó wá ń kú tó ń kú tó bá tiẹ̀ wá bẹ̀rù mi sọ́kọ̀ yẹ kọ́ bẹ̀rù Kùránì tí mo gbé lọ́wọ́ ni. La ilaha illallah Muhammadu Rasulullah.
Yellow sisi, sisi pọ̀pọ̀. Okay. Ó dára lójú, yé ọmọge tí ó kọ́ mọ́. Ìfẹ́ wà lójú, yellow sisi ó pé méjì. Àmọ́ tán ọmọlẹ́wà ọmọ ṣàlẹ́wà.
On your head now. Now be this now.
Ọmọ náà ó bẹ wọn fẹ́ máa rí wa.
Ẹ̀yin guys ẹ mad gan o. Àti ẹ mad gan, ẹ yà wèrè gan. Ṣé tó bá ń wá definition ọ̀dàlẹ̀, ẹ̀yin lè ń jẹ́ bẹ́ẹ̀, betrayer ẹ̀yin gangan ni. Ọmọ tẹ́ ẹ mọ̀ kí mi run package ẹ̀. Ẹ̀yin tẹ́ ló ń bọ̀ ọmọ ẹlẹ́yìn ló ń bá sọ̀rọ̀. Ṣé nípa ti mad gan, mo ṣàrí pé ọmọ yín play hardball game on me, as in me understand.
Nígbà chiu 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 lẹ́kọ̀ọ́ má sọ kó padà lọ bọ́ ọmọ yẹn o.
So ọmọ kò fẹ́ lọ bọ́ ọmọ yẹn tẹ́lẹ̀.
Ó sọ fún mi àmọ̀dé ní kò gbúdọ̀ dán wò. Àbáwọ̀ ọ̀rẹ́ ìyàwó nígà wà fẹ́ lọ́ máa tó sẹ̀ lẹ́yìn. Dọ̀tun ọjọ́ ìnáwó náà bẹ̀rẹ̀ gbọ́dọ̀ àdá ilé kan mo mọ̀ pé ó ń ṣe yàmà ọjọ́ ìnáwó náà bẹ̀rẹ̀ ogun trash yìí.
Bọ̀bọ̀ má ṣe bẹ́ẹ̀ yẹn náà, kí ló ń ṣe ẹ́? Ìwọ gan tó kàn ń pariwo tó ń pariwo, kí ni evidence pé mi lọ bọ́ ọmọ?
Ok, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, èmi pariwo. Èmi pariwo lẹ́nu tiẹ̀. Guy, ṣó fẹ́ máa wine mi sè ni?
Hey, why you dey shout now? Why you dey shout? Kí ló ń ṣe boy tó ń pa? Kí ló ń ṣe boy yìí tó yẹ pariwo báyìí?
Wá ṣó wà ṣó wà ọ̀rẹ́.
Kí ló ń ṣe boy yìí now?
Ṣó normal.
Ṣọ́mọ ti gbà fún ẹ ní. Àmọ́tọ́ give try ni ẹ tó wá gbà fún ló ń bá ọmọ ń bá lọ wetin happen?
So òun confess pé òun lọ bọ́ ọmọ yẹn lóòótọ́.
You dey shout like say pé kó ti gbà fún ẹ, kí ló ta wetin dey worry this one sef? Alaye.
Me I dey shout abi? Me I dey shout for your own mouth. Me I dey shout for your own mouth abi?
Wetin wan do me? Wetin wan do me?
Dákẹ́ jọ̀ọ́, dákẹ́.
Nothing do you.
Wo Bíbélì sọ pé wádìí
Nothing do you. No worry.
No worry.
No worry.
ohun gbogbo dájúdájú kó sì di òdodo mú. Kí ni evidence pé mi
Òdodo yẹn Akẹ́mu lè kó jọ.
Sọ kò dúró èmi gan màmá gbé gẹ́fẹ̀ẹ́ mi sá fún yín síbẹ̀ ọ̀dàlẹ̀ nígà yìí o.
Ọ̀gbẹ́ni
Ẹ má worry, kò sí wàhálà ṣe ti gbọ́.
So padà lọ.
Má worry, ẹ má bá mi bẹ̀ ṣe tí má gbẹ̀gbẹ̀ fẹ́ ká máa ṣe nìyẹn. Ẹ má bá mi bẹ̀.
Nígà chill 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 ah ọmọ.
Kò sí wèrè. Wọ́n mọ bí wọ́n ṣe ṣe ni kò máa ṣe yọ gidi ní ẹ o.
You know I dey with you now.
Èèyàn gidi ní ẹ o.
I no fit betray you now, my G.
No worry, the correct nigga.
We dey together.
Brother mi, wá ṣeré.
Oya confirm.
Ẹwà, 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 ẹ̀mí ló mọ̀ pé ọ.
Mẹ́ta ni mà.
Ẹ̀mẹ́ta ni. Bára rẹ sọ̀rọ̀, kó o bára rẹ sọ̀rọ̀, kó o bára rẹ sọ̀rọ̀ bí téèyàn ti máa gbọ́ yìí lè ṣẹ́jú bó ṣe ń ṣe fún ọ lọ. Kí ló dé ná? Ṣé torí ẹ̀wà tó ní ní jọ́ lójú àbí torí pé o ti pupa yìí o ló ti rò pé o jẹ́ bákan? Ẹ ilé obìnrin èèpẹ̀ sù, olówó ń wá, ọlọ́rọ̀ ń wá, àwọn tí tó ní gbìngbìnìkì wọ́n ti wọ́ wánú ilé tó ń yẹ̀yẹ̀ wọn. Kí ló dé? Ṣé wọ́n nìkan ni? Táwa lọ fẹ́ fẹ́ ń gbà tó fún lọ, ṣé tálákà ló fẹ́ bá lọ ni? Ṣé nǹkan mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fún ọ ni? Bàbá ń báyìí rẹ̀ tún wá ní pé àfa àgbà táwọn ayé tí wọ́n ń sáyé sàdánkátà sí, wọ́n tún wá gbé nǹkan biribiri wá, wọ́n kó wá, wọ́n kó nǹkan wá, ó wá ó sì delúbọ lórí lórí. Ó ti ẹ̀rọ pé táfà bá ta nǹkan lé ọlá, nǹkan lè bàjẹ́. Àbọ̀rò bẹ́ẹ̀ ni. Tára tiẹ̀ mò ń sọ fún ọ o, tára rẹ mò ń sọ fún ọ, bídìí bá bàjẹ́ tán tó ń dì ní ó dà bẹ́ẹ̀ mo sọ. Táwọn bọ̀ sọ̀rọ̀ tó mọ̀ gúngi ọrùn, ó dájú báyìí lọ, àwọn tó fàìn jù ọ lọ ń bẹ̀ kíkí wá ló gbé tó ń gbin kíkí ló bàjẹ́ lára rẹ gan. Wo tí a lọ́ bá wa débi tá a wà yìí, ní sọ jù bá ń lọ fún ọ. Tó bá yá ọlọ́wọ́n jò yí ọ lẹ̀lẹ̀.
Yellow sisi, yellow sisi, yellow papa, yellow sisi, yellow sisi,
Sorry babe, mo gbọ́ pé wà á ti Yellow Sisi ọ̀rẹ́ ní pẹ̀lẹ́ pọ̀ gan.
Ah, bí ìsanrun ni àjọrò pọ̀ ni.
Sori, mo like ọmọ yẹn gan. Tó bá lè bá mi ṣiṣẹ́ kó jẹ́ tèmi, tèmi nìkan ni o. I swear to God, máa tọ́jú ẹ̀ gan.
Ẹ dákun, ẹ mọ̀ gbé fúnra wọn o. Ṣebí ọ̀rẹ́ yín Bọ̀dé ni ẹ láwọn fẹ́ fẹ́ yẹ́lò sisi, àwọn ní ọ̀dẹ́nu fẹ́ kọ́, ìwọ tún wà ń ti yín báyìí.
Babe, gbàgbé Bọ̀dé. Sori Bọ̀dé bóyá wà ọ̀dàlẹ̀ ni. Torí mi máa ń tijú, mo dẹ̀ ní kí Bọ̀dé lọ bá mi ṣiṣẹ́ yẹn. Bọ̀dé kàn lọ jíṣẹ́ ara ẹ̀ ni. Ó yẹ.
Àwọn báwo fa túrò yín,
Ẹ náà, nǹkan tí ò dẹ̀ da ni, o understand?
ó burúkú jù.
So, kó lè mọ bí mo yẹ serious sí. Wo gba gbogbo ẹ̀, gba gbogbo ẹ̀.
Ah, èmi nìkan àbí àti gbogbo ọmọ ẹgbẹ́
Ìwọ nìkan ní sórí tó bá wá gbà tó jẹ́ tèmi, I swear, màá ra iPhone 11 fún ẹ.
lẹ́gbẹ̀ẹ́gbẹ́.
Ọlọ́run.
Ẹ ti bẹ́jọ́ lórí.
Wàhálà ẹ ti fẹ́ yàwó.
Wàá ṣeré, wàá ṣeré.
Ẹ lọ sọ fáwọn ẹbí yín, ẹ mú déètì wedding, ẹ má ṣe ẹbí.
Ẹ̀ẹ́n, oṣù ọ̀.
Èmi nìkan.
Wàá gbádùn mi, wàá gbádùn mi, orí ẹ pé, orí ẹ pé.
Ẹ̀yin ló bí ìfẹ́. Ẹ kàn jẹ́ mọ́ bí àfin ni.
Kò má tà, àfin náà dáa.
Ah, yellow sisi, ó dẹ̀ jọ Fẹ́mi, mo nífẹ̀ẹ́ gan ni. Torí àtijọ́ tí mo ti fojú kàn ẹ́ báyìí, àtìgbà yẹn lára mi ò ti balẹ̀ mọ́. Wọ́n yẹ pé mi àtàwọn ọ̀rẹ́ mi àkínṣe ọmọ ìlú yìí. Àtijọ́ tí mo ti fojú kàn ẹ́ nínú ìlú yìí, ara mi ò balẹ̀. Mo ń ṣe mí kékeré ti mú ẹ lọ lé ní kí n lọ́ọ́ fẹ́ ẹran ọmọ yìí mi pé ìyàwó tí mo fẹ́ fẹ́ ni. Màá tọ́jú ẹ anything tó bá fẹ́ ní ayé mi. Wo, màá mú ẹ lọ báńkì, á lọ máa ṣí joint account. Bọ̀ kó tó dìgbà yẹn, kọ́kọ́ fún mi láàkáǹtì ẹ̀ náà kí n kọ́kọ́ ràn ẹ̀ sí ẹ náà. Fún rẹ̀ wàá tẹ̀ ẹ́ ní àmọ́ tó bá fẹ́ kọ̀ tẹ́ sí i.
Kí ni mo fẹ́ fowó ẹ̀ ṣe? Kí ló ń ṣe lè? Kí ni mo fẹ́ fi?
Jọ fẹ́.
Má dìde o.
Ó yá wèrè gan o. Ìwọ kó lè fẹ́ transfer owó fóbìnrin. Bàbá wèrè ní ẹ ṣá. Ah! Ó máa ga o, ẹni máa gbójú òkun ló máa jẹ ní àgbà o. Ṣé mo ń wú ẹ yìí? Ó ṣe bí kí n kọlu ẹ kọkọ kú dànù. Wọ́n tóbi tún fi pò nọ́mà láàrin àwọn méjèèjì ẹ sọ wọ́n gbọ́ bàbá lórí burúkú ni ẹ. Mo ṣe wọ́n kọ̀ sí pé kí n kọ̀ ṣá iṣá kọkọ̀ kú. Ah! Wèrè ní ẹ o. Mo gbé ẹja gbójú kò lè jẹ ní àgbà. Ìwọ. Ah! Ìwọ. Má wọrí.
Ọ̀rẹ́ mi,
Òkùnkùn ní ìbàjẹ́ òjà mọ́lẹ̀.
ọmọ kì í máa ń ro kíní kan lọ́kàn ìmọ̀ bóyá ọ̀tán ní jì òní àbọ̀yá wọ́n gbé wá láti jó wọ́n máa wò pé ẹ kọ́ máa pè ní àtẹ̀ríwẹ̀ṣẹ̀ àtẹ̀sẹ̀wẹ̀ kankan.
Kí ni kan? Ẹ àtòrí bẹ́ẹ̀ wù lèmi. Àtòrí bẹ́ẹ̀ wù lèmi.
Bá tó bá béèrè rẹ̀ yín dáadáa bóyá ẹsẹ̀ wá láti jó torí ẹni tí ọmọ ọ̀sẹ̀ ò lè bá wọn dé jì ó.
Èmi èsè jì o. Àwọn ọ̀nà gbowó ní ọ̀nà ọ̀nà jì o.
Dákun ṣáájé wá gbogbo ẹ̀ abáwo ni ṣáájé sáwọn wá.
Àwọn dáadáa ni. Ẹ ajé ọ̀wá kankan.
Kí ló dé?
Àdá pé ó lè ní ọmọ mi ń fẹ́ wọ́. Téèyàn ọ̀bá tà kọ́ sọ pé òun ò tà. Ọjọ́ ọ̀wá kankan. Ó ní bí gbogbo ẹ̀ ṣe dání. Látàárọ̀ tí mo ti dé ṣọ́ọ̀bù. Ẹnìkan kò sọ pé kí n tiẹ̀ bọ̀ ẹ̀ ṣéǹjì táyà tàbí kí n bò tiẹ̀ géèjì táyà. Ìrìn látàárọ̀.
Lónìí
Èyí tí ìpàkọ́bọ̀ tẹ́tí bá ti pawó ni bó ṣe dé nígbà ọ̀yà ọ̀rẹ́ mi ẹ̀ lọ bá ra dùndú wá fún o kọjá dùndú.
mo tiẹ̀ ti jẹun.
Ẹ ìyá máa jẹ lọ́dọ̀ ọ̀rẹ́ rẹ̀ náà.
Ṣé kò wá sí dára kankan tó gèso àbí báwo ni?
Kò yé mi o, kò yé mi o. Tí ẹ bá ṣe pé mo ti ń lo ṣọ́ọ̀bù yìí tipẹ́, ìgbà ẹ̀ ṣéǹjì ilé ayé mi tí ẹ ṣéǹjì.
Àtòrí wọn náà jókòó tẹ́tẹ́rẹ́ bí ọmọkùnrin yóò tó
Àyíṣà jókòó ti ọjà mi náà ní jókòó ti.
ọjà nìkan nìyẹn máa jókòó tì ní àmọ́ àwọn tí yóò tó ọ wọ́n ti fẹ́ parí ilé ń pápá nísìn.
Iná òkúrọ̀. Iṣẹ́ ìfọkànlẹ́sẹ̀ ẹlòmíì ti fi kọ́lé mẹ́ta.
Ọba
Lóòótọ́ èmi náà ti ń ṣe bíúdì o, kì í tí ì yọrí ni.
yóò sì yọ
Nígbà tó Olúwa yọ̀bà wá rọ́wọ́ ra símẹ́ǹtì sẹ́yìn òní lukodéètì síbi ọwà.
yóò yọ. Àtòrí ọmọ rẹ tí mo fẹ́ fún ọ tó bá lè tẹ̀lé oògùn ni o.
Jẹ́ ń gbọ́, àjẹ́ ń gbọ́.
Sọ̀rọ̀ mi yé, èmi ò ní lúbúlúbú àmọ́ tí mo bá gbà yẹn mọ̀ rẹ̀ tó bá fi lè tẹ̀lé ó rò pé oṣoògùn owó ni.
Ń tẹ̀lé ọ, ń tẹ̀lé ọ.
Gẹ́gẹ́ bá jẹ ọjọ́ rẹ kò ní dáa kó máa ṣàròyé báyìí ní ojoojúmọ́. Èmi bá pé ká wá Kẹ́mi àjẹ kájọ fọwọ́sowọ́pọ̀ ká wá da gẹ́mgẹ́m tàbí bí àwọn èso wẹ́ẹ́rẹ́ bí àwọn èso bàtà ni káàkiri dá sí títì ni. Ọ̀rẹ́ mi, tá a bá dà á láàárọ̀ nígbà tí ọbẹ̀ di ọwọ́ alẹ́ wọn ó tó mọ́tò rẹ́rẹ́rẹ́ ni. Bó o ti ń ṣe gẹ́mgẹ́m kí ni tí wọ́n máa bọ́ tí wọ́n máa bọ́.
Gbẹmọgbẹmọ. Tàbí ká kó abẹ́rẹ́ ká kó inú àlùbọ́sà ká fọ́n títì. Mo ti bá àwọn oúnjẹ àwí ọ̀dẹ̀ èkó ṣiṣẹ́ jìnnà. Wàhálà rẹ pọ̀. Bòròró nìkan la ṣe bí ń dáná.
Kí ló dé?
Àwọn kan ti mẹ́yìn òkè ìwé náà mọ́ra. Kí n da nǹkan títì torí pé mo fẹ́ jẹ́ ń gbèsè ayé mi.
Torí pé mo gbàgbà ní mọ̀ rẹ̀ ni mo ti dẹ.
Àwọn àkókò èrò ti ní kànú jù. Ẹ ti ní kànú jù.
Bí Ìbàdàn bá ti ń ṣàròyé èèyàn gbà mọ̀ rẹ̀.
Èèmọ̀ ẹ̀rọ burúkú lọ gbèmí torí téèyàn bá ta jèèpẹ̀ dandan ni kò gbowó òkúta torí pé mo jẹun kí mo bá tèèyàn jẹ.
Èèyàn bá
Àìtí èjè ń fẹ́ lọ ọ̀nà ọbẹ̀ ńlá lẹ́nu ọ̀nà òkè o. Ọmọ gbọ́ sínkún ẹ̀mú alákànmọ́lúwẹ̀ ẹni wọ́n má jẹ́ sórí ibú láyé.
ọ̀tá èmi ọmọ pé ńlá èmi ọmọ pé ńlá kayọ̀ lè ronú.
Èwo ní alẹ́? Níjọ́ ni irú ọmọbìnrin eléyìí dọ́dọ̀ wa.
Kí ọkàn àtúrí kí lọ́kàn
Bọ̀dá rẹ̀. Tírú eléyìí ọ̀bà jẹ́ ìyàwó èèyàn dandan ni kọjá lé èèyàn.
ní ó tọ̀ mọ̀ wọn ara ẹ báyìí ṣé ń tọ́ fẹ́ tọ́ ń sọ̀rọ̀ bá ní.
Ìwọ́n ta ni.
Àtòrí
Tí ìtọ́ ọmọ ìfi rí báyìí tọwọ́ rẹ̀ fi mọ́ bẹ́ẹ̀ àtẹ̀sẹ̀ rẹ̀ téèyàn bá wọ íńsáìdì kọ̀ríkọ̀rí yóò mọ̀ bí ẹ bá màlì ni.
àtòrí àpọ́n ẹ àpọ́n ẹ̀yà olóhùn yẹn ya lóde òdúró lẹ́gbẹ́ yẹ́gẹ́dẹ́ ní òdúró lẹ́gbẹ́ yẹ́gẹ́dẹ́ máa gbọ́ jẹ́ sọ kí nìkan wọ́n lé olówó ní sọ̀rí olówó olòṣì ní sọ̀rí olòṣì. Ẹni ó rẹwà ní máa sọ̀rí arẹwà ẹni ó burẹwà bí báyìí èèyàn bí ẹgbẹ́ lọ́wọ́ àbí ọlọ́ bí bẹ̀rẹ̀ bí ìsàlẹ̀ òsìn.
Ẹ jẹ́ gbọ́ràn bí kọjá gbọ́ràn. Ìtọ́kùn ìfi dá mo fi dá láyé tá a bá yọ ẹyọ kan kúò tí òjé ń dá tí a ń bú ọmọ mi tó ti yọ iná lélẹ́yìí.
Èwo ni?
Torí tá a bá mẹ́lẹ̀ yìí kúò ọmọkùnrin ni mí ń gbèsè ayé sọ̀rọ̀ pọ̀ rẹwà ni èéfì ọmọbìnrin.
Alátọ́ sàláhùn jẹ́ ó gbénu ẹ má bí ó gbénu ẹ.
Wo tí n bá wá fẹ́ tán bọ́yọ̀ wà gbé nǹkan jẹ ní ọ̀jẹ̀ jẹ́ǹsì ni ọmọ eléyìí Ọmọ yìí ẹ̀ ń tẹ̀lé, ẹ̀ ń tẹ̀lé.
Àtòrí. Àtòrí.
Ẹ̀yìn lè tẹ̀lé ta ni.
Kí ló tọ̀ mọ́ wọn ẹ báyìí?
Wo tí a máa tọ́ ṣẹlẹ̀.
Kí ni bọ́ ṣe?
Àwọn èèyàn lè wá ń wá tó ti yọ nísìn kí wọ́n pé táyà jò tàbí nǹkan kan tó bá ti tìsàlẹ̀ ibọ̀ ojú fáàbù sọ̀gbọ́n ilé yọ wà ké sọ̀gbọ́n ọ̀gá.
Dákun tó máa lọ.
Gbogbo yín lọ.
Máa lọ.
Ọ̀tá ní mọ̀
Ìbẹ̀rẹ̀ àbùkù ẹ sojú mi. Mo fẹ́ kí ẹ̀yìn àbùkù ẹ náà kọ́ sojú mi. Wàlá yín jókòó báyìí dé ìka àbùkù. Olóò dàbí àǹgà ìwọ délé yìí. Yẹ ta.
Fáìgẹ̀ fáìgẹ̀, ìwọ ni mò ń lé bọ̀.
Àbí mi.
Ọlọ́run. Ìyá mi, ọ fàyìn o, ó ti fàyìn gan-an jù.
Ẹ ṣọ. Tí wàá pẹ́ sọ fún mi, èmi ò mọ̀ pé mo fine.
Àtòríbẹ̀wù lórúkọ mi.
Àtòrí bẹ́ẹ̀ wù, orúkọ yẹn fọ́ nìṣẹ́.
Èmi gan fọ́ ni, èmi gan fọ́ ni, torí pé tá a bá tún rí nǹkan míì tá a lè fi kún fọ́ ni, àwa tó fi kún tó ti yọ. Ìdí nù tí mo sáré tẹ̀lé ọ̀dàkùn torí ọlọ́mọ fẹ́ fi ọ ni, yín sì máa tọ́jú ẹ̀, yín máa tọ́jú ẹ̀ tó ti yọ.
Ẹ̀mí pé ẹ fẹ́fẹ́ mi.
Àmọ́ fẹ́ fi ọ, fẹ́ fi ọ.
Ẹ jọ, iṣẹ́ wo lẹ̀ ń ṣe?
Ṣé mi? Fọkanáísà.
Ẹ̀mí pé fọganáísà.
Àwọn tí wọ́n máa pọ́ táyà tí wọ́n tún máa fẹ́ táyà, mọ̀ mọ̀ pọ́ mo tún mọ̀ fẹ́.
Oh, okay. Ẹ wà lórúkọ mi. Àwọn èèyàn dẹ̀ máa ń pè mí ní Yellow Sisi.
Yellow Sisi, bó ṣe wè mí náà, èmi ni black potato, black bọ̀bọ̀ òtún wágé fọ́ọ̀nù tó ti yọ nísìn.
Kí ló ṣe?
Wo ìwà fẹ́ kó owó nǹkan kan mọ́ ńlá o, wọ́n rò pé torí dírẹ́sì mi pé bóyá àwọn ọ̀fẹ́ tàbí pé mo dúdú tó ti yọ inú kòkò dúdú lẹ̀kọ́ funfun ti jáde. Ìdílé wa máa dúdú ni, tẹ́ ẹ̀ bá rí mọ̀ mi ó dúdú bí kóró òsín ni, mo gbà díẹ̀ lára àwọ̀ wọn ni tó ti yọ nísìn òní torí ibú. Ẹ̀ tó wá rí kò tó sówó lọ́wọ́ mi tààrà, ṣùgbọ́n ó wù mí, ó wù mí tí n bá wá lówó lónìí, ń lówó lọ́la, tí n lè tọ́jú rẹ̀ ní jẹ́wàrí ọbàjẹ́ ẹ̀fún òní jẹ́ ọ́ íńtánẹ́ẹ̀tì fún ọ.
But àtòrí, ó funny gan.
Ah, mo fọ́ ni, mo fọ́ ni. Àtòríbẹ̀wù tó ọmọ wò tí wọ́n máa pè mí o, kì í sàtòríbẹ̀wù nìkan. Wọ́n tó máa fi fọ́nì lè mú sí i, ọmọ gbọ́ àtòríbọ̀ jẹ́ńjẹ́, àtòríbọ̀ skibọ̀.
Ẹ funny Ọlọ́run.
Ìmọ̀ múnú ẹ̀dùn Ọlọ́run.
Really?
Aláì ò lè ronú tó o bá fẹ́ mi fún mi nọ́mbà rẹ̀.
Ẹ̀mí gbègé fún yín náà.
Ẹ sọ́dọ̀ kò tẹ́tí mò ń lò ní.
Okay.
Ìyá méjì ọ̀gbọ́dọ̀ jọbẹ̀. Kọ́mọ̀ lè po kọ́mọ̀ tó níyọ̀.
Jagunlabi.
Ọlọ́mọdé àárí. Ọlọ́mọdé àárí.
Jagunlabi ọkùnrin òjò. Bó ṣe ń kùnrin bọ̀, mo ní ilé làkótí jókòó dèdí. Mo mọ̀ jókòó di ẹ̀kún.
Ẹ bó ṣe lọ ń dà bẹ́ẹ̀ yẹn bá sojú yóò tó sẹ́yìn ni.
Mo fẹ́ kọ́ jẹ́ pé etí tó gbá gbá lọ kọ́ gbá bọ̀.
Èyí náà ni mò ń tọ̀ ọmọ pé wọ́n sojú o tó sẹ́yìn nu.
Ọ̀rẹ́ mi bá wọlé tẹ́ lóhun ẹja bá kàn.
Ṣé tọmọ?
Ẹ ń bí ọlọ́nu.
Akànní mo mú bọ̀.
Akàn.
Akànní.
N tí ń sọ ni kò yẹ ọ. N tí mo sọ ni pé ẹni tó tẹ̀lé sọ gbọ́ ó sì gbà.
Ẹ wá gbà mí, ẹ wá gbà mí. Ìgbè mi ọmọ ránmú sọ̀rọ̀. Ọgbọ́, ó tún gbà. Sórí ìgbà tí mo lé mú tó ti yọ. Àní mo kọ́kọ́ bá débì kan, mo kàn fọwọ́ kàn báyìí. Kò wá gbára sá. Ara tèmi náà kọ́kọ́ sún gan ẹ̀. Ara yìí sún gan ẹ̀. Tí mo nàréètì ìwé mi báyìí. Mo páàsì straight ni. Mo páàsì ni. Wọ́n kàn fún mi nọ́mbà ní owó ti dé.
Wàláì wrong number ló fún.
Nani.
Irú wọn fún yẹn. Dúró n tí ń sọ fún ọ ni pé sórí gbogbo ohun tó ló fún ọ gẹ́gẹ́ ni. Irú wọn ọmọ ọjà náà fún sọnù ni. Ó ní àṣàpẹ́ fún wèrè òun wèrè bá kẹ́mi ọmọ mọ̀ fi ọ wèrè ni.
Wọ́wọ́wọ́wọ́wọ́ jẹ́ sọ kankan fún ọ kó lè bá a dán lójú pé mi ọ̀tọ̀ pé mi gba nọ́mbà.
Gbé tó bá lọ tí ọba ń sọ pé nọ́mbà yóò àdá it's too soft.
Wọ́n fi mí lẹ̀. Ẹ̀sìn lẹ́la jẹ èèyàn jàkadì.
Àìmọye àìmọye irú wọn tàti bá pàdé lájégúnlẹ̀
Ẹ̀kú sẹ́ èrò ní àrè ní ọ̀ ọba pàdé Sámálẹ́kì.
pé nọ́mbà yóò àdá it's too soft.
Ẹ lò èmi ní èmi tó fún nọ́mbà ní ìsìn ẹ tí mo ní fọgá lórí ìta.
Máa tẹ́rẹ̀ ṣe pé kọ̀ǹpútà ló ń bá sọ̀rọ̀.
Wá ṣeré wá ṣeré ẹ when you come back wọ́n mọ̀mọ́ dín lójú when you come back ẹ you will see màá rí ẹ ó sòríire láyé ẹ ẹ bẹ́ẹ̀ ni ó ṣe ìyá mi O ṣé o, o ṣé. Ibi tí a fojú sí kádà ọ̀gbà rẹ̀.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ṣé ká máa tanra wa? Ah, o ti kú ọwọ́. Ah, olórí ẹ ti lọ. Sọ̀rọ̀ mi yọ. Lónìí wọn bá tó kó bọ̀ tó máa fi jẹun kí ló tó ọkẹ́ mọ́mọ́ òfin rẹ̀ lọ gbọ́ kòtò tó máa kówó sí. Ẹ lápẹ̀rẹ̀ lọ́n pa. Abilé àròyé kí mo bọ́ láàárọ̀ yìí. Ọdún àlọ́ yẹn kọ́ mi agbọ́n ga.
Jẹ́ sọ kankan kan fún ọ. Ọmọ tí mo bá sọ̀rọ̀, ó rí i pé ọ̀rọ̀ ẹnu mi ọ̀dọ́sánpọ́nná tó ti yọ. Èmi ọmọ ara ń sọ̀rọ̀, ọ̀rọ̀ mi ọlọ sílẹ̀tì tiẹ̀ ni. Mo tòwé mi tó ti yọ. Mo dẹ̀ mú nọ́mbà nọ́mbà gidi ni.
Ó ti yé mi, ó ti yé mi.
Ah, sisi yẹlò ọmọ ọmọ nǹkan.
Èmi mọ̀rọ̀ wọn o. Máa gbọ́ bó ṣe wà ó lè jẹ́ ìyàwó sọ́jà. Yóò lọ parọ́ mọ́ pé o ti ń dà wọ́n láàmú ládùúgbò. Ìyàtọ̀ jẹ́.
Ẹ jẹ́ gbọ́dọ̀ bí kò jẹ́ gbọ́dọ̀ bí. Tó sì bí kíkan dáa, ó sì bí kíkan dáa. Nígbà máa ti ń lọ tí mo ti ń lọ lọ́ba ló ti ń sọ̀rọ̀ àlùfàǹsà. Mo tún lọ, mo tún bọ̀, mo tún sọ fún ọ pé ọmọ yìí o, ó ti wọ sẹ́ẹ̀ mi o. Nínú olóríire nọ́mbà wà ni mo mú.
Nígbà kí n máa wọ ọ̀rẹ́ nì.
Wo ọmọ tó ṣẹlẹ̀ sórí ẹ́ńjìnì mi tó ń wo ẹ́ bí mo ṣe ń lọ lẹ́ẹ̀kan bí àmọ́dé ta ẹ́ńjìnì ń wúkọ́ ẹ bá ti start ẹ̀ bẹ́ẹ̀ ni ọmọ sọ fa close. Ẹ máa fẹ́ tó ń ṣe sọ gbọ́.
Ẹ lọ pa ọmọ ẹ.
Èmi náà tiẹ̀ mọ́wọ́ rẹ̀ wọ́n fẹ́ bí sí.
Ó ti yé mi. Torí bí alẹ́ bí ó lé bá ti ń fi àparí náà ti fi hàn àlejò òwe lé tó lọ ni.
Èwo làlejò náà yọjú orí burúkú kí wọn ò tẹ ní fàparí ìsú wọn.
Èmi ti ẹ dákun, orógbó ni wọ́n ní akọ́kọ́ gbé wá ní àbóbì.
Ọ̀dàbọ̀.
Kémi ò lè mọ̀, kémi ò lè rórógbó, kẹ́ lè gbó kákáká.
Obì ní ọ̀rà kó lè bá a mọ̀ bí gọ̀ọ̀rọ̀gọ́.
Kò sí wàhálà.
Obì ní ọ̀rà orí ìka arápá sòpò.
Kò sí wàhálà.
Kọ́ni èèyàn orí ìtọ́da kéèyàn gbárùkù tì òsì ọ̀rùn tí kọ góòlù. Mo ti fẹ́ lè iná. Mo ti fẹ́ iná ọmọ ọlọ́mọ tó bá ayé mi. Ọmọ sóríire láyé mi. Àtọ́ náà ló jẹ́ jí wàtà. Ilé àwa kọjá lọ́mọ ńlọ. Ọpọ́n ni, ọpọ́n ni. Sisi yẹlò, yẹlò sisi. Ó sóríire láyé.
Yellow sisi, yellow sisi, yellow papa, yellow sisi,
Ó sóríire.
Bẹ́ẹ̀ ṣòro èmi nínú mi dùn jù.
yellow.
Tó bá gbẹ sínú mi ṣe ń bá ẹ sọ̀rọ̀ ẹ̀kọ́ lè kọ́ ẹsẹ̀. I'm happy to have you.
Don't worry, baby. I'm here now.
Ṣùgbọ́n gbogbo promise tí mo ṣe fún ẹ gbogbo ẹni máa fulfill. Trust me. Ṣó ti gbọ́, o ò ní regret kò fẹ́ mi.
Wàhálà.
Yeah, I love you, baby.
I love you too.
I know you do. Yellow sisi. Àgọ́ mi ló máa padà dáàdì yẹ. Àwọn guys ẹ̀ ń tọ́ra wọn ni o, tó mọ̀ kí mi ló máa padà já wọn lọ́wọ́. Kò sí wàhálà.
Yellow sisi ẹ láti jọ ẹ ó dẹ̀ fún mi problem. Ah! Àwọn kí n máa ń sọ fún ẹ pé feelings tí mo ní fún ẹ ó strong gan. And èmi ò sínú àwọn boys tó yẹ pé wọ́n kàn máa fẹnu ṣe nǹkan yẹn ó yẹ.
Bẹ́ẹ̀ ṣe máa ń sọ nù. Ẹ bá ti débẹ̀ tán ṣe èèyàn nílé pè yín mọ́.
No, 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 èmi ò sínú wọn o. My feelings for you is very strong and I will do anything for you, I promise.
Are you sure?
Yeah.
Really?
Yes, and if you need anything, just let me know. I will do anything for you.
Oh, baby.
Yes, it's a promise. Love.
Oh, yeah, now let's get it started.
Yellow sisi. Èmi náà máa já mọ́ lọ́wọ́ last. Sure. Yes. Can't wait.
Baby. Ah. Wow. Yellow sisi.
Ṣé o lè ever imagine pé mo lè wà pẹ̀lú ẹ̀ lálẹ́?
Imagine. Mi lè imagine. Ó dàbí àlá ni, àbí mò ń lálàá ni?
Yeah, this is not dream. You are not dreaming.
Ah.
This is yellow sisi.
Wow. Yellow sisi.
I can't get enough of you, baby.
Ah, ah, come on, baby. Baby. Ah. Mo ń fi yellow sisi lálàá. Ọmọ, àlá mi dẹ̀ máa ń ṣẹ. Definitely, èmi ló máa já mọ́ lọ́wọ́.
Ah, yellow sisi láti ẹjọ́ yìí, ẹ́ wọ́n á fojú mi ráre kí n tó rí ẹ mú.
Kí o ṣẹlẹ̀?
Ṣé yẹ kó lọ, ṣé yẹ kó dà, ṣé yẹ kó lọ báyẹn?
Kò rí bẹ́ẹ̀, ó mọ ọ̀rọ̀ ẹ̀yìn ọkùnrin.
Tẹ́ bá ti débẹ̀ tán sí lẹ máa bẹ̀rẹ̀ ẹ̀, mi ò sílé, mo wà ń shop, mo wà ń bì kan so.
Irọ́ o, èmi ò ń ṣe irú ọkùnrin báyìí, èmi á débẹ̀ máa kú síbẹ̀ ni. Ah, nǹkan kan mo dẹ̀ fẹ́ kó ṣe fún mi, mi fẹ́ pé àwọn ọ̀rẹ́ mi náà kan tó wá tòsí ẹ kò gbàgbà fún wọn, torí mo ti rí lójú ogun pé àwọn náà nífẹ̀ẹ́.
For sure.
Èmi nìkan mo fẹ́ máa dájẹbẹ̀ mi láì public toilet, ó ti yẹ, mo fẹ́ jẹ́ kí n kú síbẹ̀.
Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Èkùrọ́ lalábàákú ẹwà.
Ah, for you.
Àjọ.
Yellow Sisi, obìnrin amọ́lóló, èmi ẹkùn máa fi yí àwọn ọ̀rẹ́ mi pé nǹkan tí bàbá fi jọmọ lọ kì í ṣe kékeré. Bí kú ló lóko ni, bí pàkúté ni. Máa jẹ́ kó yé wọn pé èmi ni màá ṣọkọ lórí Yellow Sisi yẹn.
Yellow sisi, sisi pọ̀pọ̀. Okay. Ó dára lójú, yé ọmọge tí ó kọ́ mọ́. Ìfẹ́ wà lójú, yellow sisi ò pé méjì. Ọmọ tán ọmọlẹ́wà ọmọ ṣàlẹ́wà.
Ìyá mi, ọfà yìí o, ó ti fà yìí gan-an.
Yellow sisi arẹwà, ọmọ dákun mara jà.
Ẹ àtòríbẹ̀wò lórúkọ mi.
Àtòríbẹ̀wò, orúkọ yẹn fọ́ ní.
Èmi gan fọ́ ni.
Ìmọ̀délé máa tọ́ fún màmá máa tọ́ fún yèyé wọn ojú mi rí à. Yellow sisi.
Dákun torí Ọlọ́run fẹ́ fi ọ ni. Yìí sì máa tọ́jú ẹ̀, yìí máa tọ́jú ẹ̀ tó ti yọ.
Ẹ̀mí pé ẹ fẹ́ fẹ́ mi.
Àmọ́ fẹ́ fi ọ.
Yellow sisi. Yellow papa. Yellow sisi.
Yellow Sisi, bó ṣe wè mí náà, èmi ni black potato, black pọ̀pọ̀ ojú wa dé bọ́ọ̀lù tó ti yọ nísìn.
Torí ẹ̀ ti ń tán lọ́dún eégún, ohun tó dùn nípa nílá. Yellow sisi mi yé, yellow papa.
Ẹ tó wá rí kò tó sówó lọ́wọ́ mi tààrà. Ṣùgbọ́n ó wù mí, ó wù mí tí bàbá lówó lónìí, ìlówó lọ́la tí wọ́n tọ́jú ẹ̀ lè jẹ́ láàrin ọ̀bàjẹ́.
Make I follow you, you go. Sisi baby tó jan, yellow sisi, yeah, yellow papa. Ìmọ̀délé máa tó fún màmá máa tó fún yèyé wọn ojú mi rí à.
Ha ha ha! Ojú nígbà yìí lọ́wọ́ orí, àtẹ́lẹsẹ̀ nígbà yìí lọ́wọ́ ọ̀nà, aṣọ funfun nígbà yìí lára òkú. Èmi Àjàní àtorí bẹ́ẹ̀ wù tí ẹwà bá ti fojú kàn mí kí jìnnìjìnnì mi ọmọ mú kò gbọ́dọ̀ nífẹ̀ẹ́ lòmíì mọ́ o. Èmi ni tí n bá ti kan kíní ìmára yìí ó di gbére àkànpa àkànwọ̀.
Àtòrí aṣọ́gùnfẹ́ ló lò fún.
Ha! Orí mi kọ̀, orí mi kọ̀, àyà mi kọ̀, èmi mo tako òsì dànù gbèsè ayé mi. Ẹ oògùn ọ̀fẹ́ sí Yellow Sisi, ọlọ́mọdé rí gbèsè ayé mi. Ẹ dúró ná, kí n mo ṣe fún àwọn ọmọ èèyàn gan? Kí ni mo ṣe fún wọn? Ṣé mo ìrọ́ ọmọ pupa mọ̀yàn ní ẹ rí Yellow Sisi ní ẹ rí mọ́ mi ni? Ṣé ẹ̀rọ mi pépè lè fẹ́ mi pupa ni? Tẹ́lẹ̀ yọba wí àtòrí o, oògùn ló fi fẹ́ Yellow Sisi o. Tètò àwọn bá wí, oògùn ló fẹ́ Yellow Sisi, oògùn abẹ́nu gọ̀ǹgọ̀ ebi àmọ́ soko. Ọlọ́sì rí inú mi pé ń lo oògùn fún Yellow Sisi. Ẹ kàn rò pé mo lo oògùn ni, ìfẹ́ tèmi ló ní, ó nífẹ̀ẹ́ mi ni, èmi náà sì nífẹ̀ẹ́ rẹ̀, níṣẹ́ á máa fòògùn fẹ́ mi. Nígbà wọn ò lùwò lára, ń ò bàjẹ́ lára, gbogbo tí ń bẹ lára ọkùnrin lọ́lọ́run fi sí mi la. Ìfẹ́ mi ló ní. Ọlọ́run gan dẹ̀ mọ̀ wípé ìfẹ́ ló ń fi dá ilé ayé, ìfẹ́ ló fi mú ilé ayé gan, ilé mú ró. Ọlọ́ọ̀bà mi gangan ni ẹ ń pè nífẹ̀ẹ́. Yellow Sisi nífẹ̀ẹ́ mi ni, ẹ má rò mí pin pin lè fẹ́ mọ́ pupa. Ó fẹ́ràn mi ni, tí ó bá fẹ́ràn mi kò ní mọ́ faralẹ̀ fún mi. Sẹ́mi ọ̀dà ń bì kankan ni. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́lọ́ pé Yellow Sisi ó nífẹ̀ẹ́ mi. Ọlọ́run wọ́n ṣe mí lẹ́ni tí ọmọ fòògùn fẹ́ mi o, torí tí mò ń ròyìn tí mo rí nǹkan burúkú ni o. Wọ́n ṣe mí lẹ́ni tí ọmọ fòògùn fẹ́ mi o.
Ẹwà mọ̀ ń bọ̀ o.
Kúṣẹ́ ọkọ mi.
Ó sọ èrè ọjà rí.
Rọra o.
Èyí làbá pọ́ńtà yàtọ̀ nísìn tí ọ̀wà gbé.
Bébí mo ti ní kó máa calm down ní sùúrù náà.
Tí mo àti ìbá pọ̀ yóò máa pariwo ní ọ lórí ni.
Má bínú, má bọ̀, má bọ̀, má bínú má bọ̀.
Èwo rádà àdá wèrè ó ti yé mi ọjà ẹwà.
Kúrò nù òrùn, pẹ̀lẹ́ bébí.
Ìyá mi. Ẹwà ǹlẹ́ ó pàtàrọ̀ iṣẹ́ ni bójú wa.
Tíṣẹ́, iṣẹ́ bébí mi. Bébí mi láì bó ṣe máa ń jà tó ṣe máa ń ó mú pé oorun mú ni. Wọ́n stress ara ẹ̀ náà.
Wọ́n pò fóòkì mi ni.
Ah, no, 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 won't provoke ẹ. Ìwọ náà dẹ̀ máa calm.
Mo ti kàm, mo ti kàm.
Má dáhùn, ṣó ti gbọ́, pẹ̀lẹ́ bébí mi.
Ǹlẹ́ ẹ̀yin ẹwà, ṣé ò ní wá mọ́ lọ torí ọ̀gá rẹ̀ tí wọn kò ti débi tipẹ́ kọ́ mọ̀ mọ́ bí ọ̀pọ̀ òrìnrìn àrè.
Ah, ṣé mo ti sú ẹ ni?
Ó sú mi o, tó bá ṣe ti súsú kó o jókòó báyìí, èmi kẹ́ lè má mú nǹkan kan ṣe mọ́ ṣọ́ọ̀bù tí wọ́n mọ̀ wu ẹwà mi yẹ́lò sísì.
Wọ́n ò lè sọ̀rọ̀. Wọ́n ò lè sọ̀rọ̀, wọ́n rán mi iṣẹ́ ni, so mo á ní kí n fi yẹn yà sọ́dọ̀ ẹ̀.
Tó bá ti ní òní lè sọ̀rọ̀ tí òní máa bú ọ, jókòó tì mí, kódà gan kó o pọ̀ lọ títí títí tí ìdálẹ́ ẹ̀mí mi gbé kí sáà máa rí ọ.
Alẹ́. Ah, ìyẹn náà máa sọ̀rọ̀ sí o.
Ẹ̀rù ti bà, ẹ̀rù ti bà. Níṣẹ́ á pé ọ̀dẹ̀ alẹ́ ń bì, iṣẹ́ tí mò ń ṣe ló jẹ́ kí n tú bọ́tìnì torí afẹ́fẹ́ fọ ẹ̀ jẹun ní máa mú ooru mú yàn ni.
Sorry, sorry. Look smart torí tó bá lówó dání, ẹ́ wàá lè máa dress nicely.
Ìwọ náà ló dírẹ́sì mi.
Kò sí wàhálà.
Ọ̀gbọ́n gbà tó ti dé, mo mọ̀ pé ìgbésí ayé mi yóò ṣéǹjì ni, yóò ṣéǹjì ni.
Everything máa fine, baby mi.
Ẹwà, ẹwà mi, nígbà tó wá ní òun nǹkan kan, mo ní òun mínírààsì olóòmu, mo ní ó jẹun ọlọ́ọ̀ jẹun, kí ló dé?
Hmm? Rárá, tó bá ti délé, dáná, a máa jọ jẹun, a máa jọ mu.
Ǹgọ́ kí ni àtòrí ọ̀rẹ́ mi.
Jẹ̀mọ́lẹ̀ jẹ̀mọ́lẹ̀ ẹlẹ́nìyàn ò ní pín yìnkìn, ò ní tóògùn mọ́lẹ̀.
Àtòrí ẹkùn. Ẹkùn ọ̀jẹ̀ náà kà sí. Kò gbé nǹkan mi jẹ́ wúyẹ́.
Wo ọmọ rìn.
Àbí
Eré ló pè, eré ló pè, wo ọmọ rìn. Yẹ́lò sisi ọ̀rẹ́ mi rè, jẹ̀mọ́lẹ̀ ló kọ rẹ̀.
èmi ni.
Yẹ́lò sisi náà.
O iná mi dùn tẹ́ pé ọwọ́ aṣojú mi lónìí. Torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ etí lómi mi fi ń gbóhùn òrò ni, àmọ́ nísìnyí mo ti fojú rí.
Nísìnyí.
Ọlọ́run wa ní ìyá yín
Àmín àmín
Àmín, àmín, àmín.
pẹ̀lú àṣẹ Èdùmàrè, ẹ pẹ́pẹ́pẹ́,
àmín àmín
Àmín,
ẹ bí san,
àmín o,
àmín,
ẹ bí wálẹ̀.
àmín o, àmín o,
àmín,
Ó ń tèmi torí ntọ́ba ni tọ̀rẹ́ mi ni o, ọ̀rẹ́ mi tọ́ba gbọ́ pé aya mi tọ̀rẹ́ mi ní ń jẹ́ bẹ́ẹ̀. Bá a ti máa sọ nílùú wa nìyí, ẹ máa wá gbọ́ gbogbo nǹkan ló ní nǹkan bó ṣe dá yìí. Ọlọ́run jẹ́ àjọ sọ̀nà lọ́wọ́ ara wa lọ́gbọ́n.
àmín, àmín.
Bọ́rẹ̀ mi bá ṣe ohun tí ọ̀dà tó bá ṣe ọ́, sọ̀rọ̀ mi yé, torí àwọn àtẹnu a máa jà, sọ̀rọ̀ mi yé, ẹ má jà o.
Ẹ̀mí ń pe èmi àti bébí mi kájà.
Ẹ tí ń sọ ní pé kò sí ohun tí ò lè ṣẹlẹ̀, ẹ má jà o.
Ọlọ́run ò jẹ́.
àmín.
Bàbá wa ṣọwọ́ kan jà, mú tó ṣọwọ́ kan ẹ̀jà láfisàn rẹ o.
Àti ẹ̀ lè bá débi pé a máa jà bí.
Lágbára Ọlọ́run àní jà jà.
Ohun tí ń sọ ni pé bàbá tẹ̀ wá jẹ mọ́ jà, sọ̀rọ̀ mi yé, fẹjọ́ rẹ̀ sùn mí sọgbọ́. Kò tí ì dàgbà jẹ́ tí mo lè bá wí lọ, bó ṣe wà mo lè tutọ́ tí ń sẹ́ndí.
Ẹ a máa bára wá bí tá a
Ẹ má nà o.
Bá a ti máa bára wá wí ni.
bá ṣẹ̀. Àkòní jẹ́ èèyàn náà mi o, àwọn ọmọ pé mo ti dẹyin ẹlẹgẹ́ lọ́dọ̀ ẹ̀wà.
Ó ti dà bẹ́ẹ̀,
Má nà bébí mi o, mi ò ní gbà o.
Tàbí o.
èmi náà ti rí bẹ́ẹ̀, Ọlọ́run ò ní ìyá yín.
Ẹ wò. Bébí, mo ti fẹ́ máa lọ.
Irọ́ irọ́, ẹ má lọ, tó bá jẹ́ pé torí tèmi ni, má fojú àlejò wo mi o, ó lé lèmi o,
Ah, rárá sá, ó ti pẹ́ tí mo
Wo
èmi a máa sùn yàn yín dé.
ti.
jàmọ́lẹ̀ máa gbọ́. Ó ti dé tipẹ́, tọ́ba lòun lọ tó bí ojú bẹ́ẹ̀ lọ. Ó ti dé tipẹ́, kódà kí èmi gan ti fi ọmọ lọ torí ọ̀gá rẹ̀. Òun ló ní dandan sáfẹ́ fara mọ́ mi, fẹ́ fara ah ń kọ́sẹ́ lọ ni lágbára mi máa fẹ́rì.
Sọ́tàn wà lẹ́nu ẹ̀kọ́ sẹ́ni. Ẹdún náà wàá jẹ nǹkan ìfojú kan go.
Ẹ má worry nípa yẹn sá.
Ẹ kò jẹun. Ẹ yọ̀wọ̀ ẹ jẹun.
Ọ̀dà o,
Ẹ jẹun.
Ẹ take care.
Ẹ jẹ́ kí n sìn ojú àná.
ẹ wo èyí tí mo bọ́ sọ òun ni kókó, sọ̀rọ̀ mi yé.
Ó ti gbọ́, ó ti gbọ́, àti ẹ̀ lè jà.
Ọlọ́run ò tiẹ̀ ní jẹ́ ká jà.
Ẹ má ọ̀rẹ́ mi má pẹ́ o, sọmọ pé mi ò mọ táyà pọ́n, ì máa pọ́n ọbẹ̀.
Bó lọ fẹ́ gbà, ọ̀nà bó lọ fẹ́ gbà.
Jagunlabi, wọ́n yàtọ̀ síra wọn gédégbé, nfẹ́ máa fọ́jú o, wọ́n ti yàrá bí ẹ̀kẹ́ wọn bá. Wọ́n lọ.
Lápapọ̀ rere ti. Mo nífẹ̀ẹ́ rẹ gan-an. Mo tiẹ̀ mọ́ bí ọ̀yàn gan láàrin àwọn èèyàn mi. Wọ́n ní èmi náà ti fẹ́ ẹ̀wà tó pupa ju gbogbo yín lọ.
Èmi náà sọ fún ẹ, mo nífẹ̀ẹ́. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Bóyá wàá máa lọ ṣọ́ọ̀bù kó lọ bá àlejò ẹ̀.
Tá a lálejò mi, kì í sàlejò mi o, ọ̀rẹ́ mi ń jàn mọ́lẹ̀. Àtijọ́ wa ti pẹ́, wò ó jẹ́ ìsìnwọ́ síwájú díẹ̀ sí ọjà yìí.
Ok, tó o bá tiẹ̀ ro tọ̀rẹ́ ẹ̀, ó dáa ro tàwọn kọ́sítọ́mà tó máa máa bèrè ẹ̀ ṣọ́ọ̀bù.
Kọ́sítọ́mà, ìní kọ́sítọ́mà gidi.
Àwọn aláṣìrà ká máa rìn káàkiri ní ọmọ wa pọ́pọ́ táyà lọ́dọ̀ mi. Rírì tí mo wá rí ọ yìí, kọ́sítọ́mà kankan ọba àmọ́ wà mí mọ́. Ìfẹ́ rẹ ti yó mi, ìmọ̀ mú bí omi ni.
Má worry, má worry. Tó bá di lálẹ́ tí máa ń bọ̀ láti shop, máa tún yà sọ́dọ̀ ẹ̀.
Òwí bẹ́ẹ̀ tí ò kúrọ́ lọ́lọ́run wo ibi tí mo nífẹ̀ẹ́ rẹ dé, gbogbo ohun tó o bá ti pàṣẹ fún mi báyìí ní mọ̀ mo ṣẹ.
Bẹ̀rẹ̀. Ọlọ́run. Bẹ́ẹ̀ ọkùnrin ṣe máa ń sọ nìyẹn. Ẹ máa sọ pé Adégún, ìgbà tó bá yá ẹ tún máa ládé ògùn mọ́. Tí bá délé ẹ̀ ń sìn, ìgbà yẹn ni wàá sọ pé ẹnu mi ò tọ́rọ̀ o, pé obìnrin ò láṣẹ lẹ́nu. So I don't know.
Èmi ẹ̀ sọkùnrin olórí burúkú o. Nínú gbogbo ọkùnrin tí ń bẹ ní ayé, òyìnbó yewé tábà mi láàyò ni. Tó ti yọ etí ń bá ti ní ń ó ṣe ní ń ó ṣe. Ọmọ páànù lè mí rí gbà tí mi rírù rẹ ìfẹ́. Èmi gan mo tún lọ jókòó mi kan, mo tún ronú lọ, mo ní èmi náà èmi dúdú mọ̀ dú ẹni mo fi ọmọ pupa báyìí. Mọ̀ ṣe òun kọ́ o. Wọ́n gbọ́.
Ó dà, kò sí wàhálà tẹ́ bá sọ bẹ́ẹ̀.
Mo sọ bẹ́ẹ̀, kì í ṣe pé mo sọ bẹ́ẹ̀, ń ṣe bẹ́ẹ̀ ni.
Mo ti gbọ́, mo ti gbọ́, ó yá jẹ́ kí n máa lọ.
Ẹ ti wọ́ yẹlò sisi.
My baby,
Mo nífẹ̀ẹ́ rẹ̀.
èmi náà nífẹ̀ẹ́.
Nítorí ọ̀yá wa tètè wọn lọ, tètè wọn lọ, ó ṣe.
Ó dàbọ̀. Take care. A máa sọ̀rọ̀ ní alẹ́, lálẹ́ a máa ríra.
Má bínú o, má bínú pé fún ọ lówó tó ìjẹ́ ńlé sọ gbọ́ tó o bá wá lọ́la ń rí ọ.
Kò sí wàhálà.
Yẹlò sisi ọmọ ẹlẹ, èmi dúdú màá balẹ̀ orí ìpupa close to me, kúlà close.
Yellow sisi, sisi pọ̀pọ̀.
Jẹ̀mọ́ ẹ̀ tó bínú, má bínú, wàhálà rẹ ti pọ̀ jù.
Dóná ẹ dóná, ṣé ó ju pé o sin ọ̀nà lọ́nu tó wá lọ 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 bí ẹ̀mí ya aláró tó wá ṣe ń bọ̀ nísìn? Ẹ̀rẹ́gùn kí ni tó máa gbogbo eléyìí?
Wo ò ní bínú ni o, sórí ìfẹ́ burú gan tí ìfẹ́ bá ti wọnú ara tán, sórí sísì tí mo sin lọ kò fẹ́ fi mí lẹ̀. Ọmọ láìkì mi pọ̀, èmi náà mọ̀ fẹ́ràn rẹ o. Tó wá nígbà mo sì dé sálẹ̀, àwa ìsìnra wá sí ìkòkò, bí bá ti sì lórí bọ́ọ̀bù, orí òtún kó o sì fi padà, èmi ó tún sì lórí bọ́ọ̀bù, orí òtún sì fi padà.
Ẹ̀ ń lọlẹ̀, ẹ̀ ń padà, ẹ̀ ń yẹra yín síbi, ẹ̀ ń jọ ń yẹra yín kóró.
Ọlọ́run mi mọ yọ̀ǹda rẹ̀, mo ní ọ̀yá jẹ́ mọ́ wù ọ́ lọ, mo wà wo báàkì ẹ̀. Wo ìfẹ́ táwọn ti pọ̀ jù.
Ìfẹ́ máa ṣe eré o.
Ìfẹ́ tí ọtí ẹ̀ wá sí èrè, ìfẹ́ wa mórí ire lọ́ọ́ ni.
Kí ni wàá ń ṣe?
Ìfẹ́ tí a mórí ire lọ́ọ́ ni o.
Àtòrí dẹ́kun. Kí ló tó ń tẹ̀ mí? Ọ̀rẹ́ má tẹ̀ mí, ọ̀rẹ́ àtọ̀rẹ́ yìí tanra wọn jẹ, má tẹ̀ mí, kí ló tó ń tẹ̀ mí? Ọwọ́ à ń fẹ́ kọ́ tẹ́ná fún mi.
Lórí kíni?
Mo fẹ́ béèrè kankan lọ́wọ́ ẹ. Ṣé ọmọ pé mi àti àìsàn ọ̀rẹ́ sísìn àlè káyé ọdún?
Ọjọ́ ti pẹ́ gan o.
Ṣé ọmọ pé àjọ parí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ni?
Ẹ̀ pamari, ẹ̀ ìwọ ló tiẹ̀ kọ́kọ́ kó skul ṣáájú mi.
Ọkọ̀ ọdún kan.
Ẹ̀ tèmi ò tèmi kọ́ ẹ̀ ń jáde ni ìgbékàdé sísì.
Wọ́n ní òṣèdánwò. Ọ̀ jáde, wọ́n lọ fi kọ́ fọ́gá, èmi gbọ̀n ní kó lọ.
Ẹ̀
Tí mo ti ń sọ ni pé èmi àti àtijọ́ wa tipẹ́tipẹ́.
àtijọ́ wà ti pẹ́, kí ló
Nígbà tí kú ọ̀ wá pa wá ńgbà tó le, ṣé lágbàáyé lọ ẹ?
fẹ́ fàyọ?
Dẹ́kun, ọmọ tó ń sin lọ́ọ̀nù. Ṣé àwọn èèyàn sọ fún wọn ni àbúrò gan òwò rẹ wò? Èmi ò rí ibì kankan tẹ kàn fi dọ́gba. Ṣé kọ́lọ́ra ayọ̀ tí ní kí n sọ ni àbí báwo?
Ṣé àjọjọ́ ọmọ ìyá ni? Ẹ̀ sọmọ ìyá, ẹ̀ sọmọ bàbá, kọ́lọ̀ tiwọn wọn pupa ńlé wọn ni, kọ́lọ̀ lé tíá ká dúdú bí dí kòkò ni.
Ọ̀rẹ́ mi ò ń tẹ̀ mí. Dúró jẹ́wọ́ fún mi. Mo sì fẹ́ kọ́ má fara pamọ́ fún mi. Òru ògùn wo ló lò tó fi fẹ́ ọmọ yìí?
Àròpin tènìyàn lọ́jọ́ tó ti pẹ́, wọ́n sọ pé n ò lè fọmọ pupa o, wọ́n ní yẹ́lò sisi n ò lè rí ọ̀fẹ́ o, Ọlọ́run ló yàn ọ́ tì mí, mo dúpẹ́ o. Inú ẹ̀ dọ̀tí.
Lẹ́tà ta lọ, o ṣe fún bí ọ̀tọ̀ ìbòrùn dé mu. Torí bó ti wá wà, èmi náà mo mọ̀ pé kèsì ojú lásán.
Abolúwájé ni nìkan ni.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi.
Gbogbo ibi ẹ bá lọ ní ẹjẹ mọ̀, ẹ bá sọ pé mo fògùn fẹ́, tẹ́ ẹ bá ní mo fògùn fẹ́, mo fògùn fẹ́ náà ni.
Babaláwo ẹ gbóná. Gbẹ̀ngbẹ̀lẹ̀kún dábì òwú. Ó fogun fẹ́. Kì í ṣe ń wọ́n náà pé bọ́ọ̀lù wá sí lè jọra wọn.
Èmi ọmọ awòràwọ̀ ọmọ o, ẹ̀lẹ́ o, ẹgbẹ̀jì, ìwọ náà ló ń bá mi ṣe.
Bàbá gbẹ̀ngbẹ̀lẹ̀kún dábì òwú. Olóògùn kàǹkà. Ó dà pálá doni ọlá ti kéke, wọ́n sọ àdúrà bàtà mọ́lọ́run tó fi fẹsẹ̀ tó.
Èmi ọmọ òkè wọn mo ti wá sóògùn, òkè wọn mo ti lọ sóògùn, òkè wọn mo ti àbọ̀sọ mi ti wálé mẹkálíìkì iná ni nìkan ni.
Ìwọ ọ̀ ń tẹ̀mí jẹ́.
Fàdékẹ́, 20 ọdún ló fẹ́ fi pilẹ̀ wèrè.
Yellow sisi, sisi pọ̀pọ̀.
Ó rán aṣọ láti last week tí kọ́sọ́mà yẹn fi wá tó fi ń pariwo, o ò tí ì rí rọ́tọ́ dì sìn yìí.
Ó dára lójú, ọmọge tí yellow sisi ò pé méjì. Ọmọ tán ọmọ lẹ́wọ̀n
Machine já òwú. Ṣé ló yẹ kó lọ rú machine wà ní drug lógún pa kó ra bíi 10 so that kò ní já òwú.
Yellow sisi
Aláìníròònú ara Galatia pàtí orí ẹ̀ ti rí bákan ó ṣe ní ṣòṣì.
Make I follow you where you go. Sisi
Ìwọ tá a rò pé bóyá o serious o gbádùn láàrin wọn rèé o, ìwọ náà ló tún ṣe láńgbáláńgbá.
Ìmọ̀délé máa tó fún màmá máa tó fún yèyé wọn kì í rí à.
Ọlọ́run mọ̀ ṣe mí ní ẹni tí ń sin wèrè káàkiri o, ń gba wèrè ṣáà níbí. Òrèǹtẹ́, kí ní pọ́n lẹ́rìn? Ó gbọ́. Kí gan-an ló ń pa ẹ́ lẹ́rìn? Because láti bí ọ̀sẹ̀ kan nísìnyí mo ti notice ẹ pé wàá dájókòó, wàá máa dá rẹ́rìn músẹ́, wàá máa ṣiṣẹ́, wàá máa dá rẹ́rìn músẹ́. Iṣẹ́ tó wulẹ̀ yára ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ lójú ayé nígbà tó rẹ́rìn tó tún wá rẹ́rìn díẹ̀. Ẹ kí ló ń dùn nú ẹ̀ gangan?
Inú mi kàn dùn ni.
Mi sọ pé inú ẹ bàjẹ́, mọ̀ kó ń dùn náà ní tó ń dùn bẹ́ẹ̀ ni mo ní kó ló ṣe.
Àfẹ́sọ́nà mi tí mo ṣẹ̀ṣẹ̀ pàdé.
Ó padà rí èèyàn kan mú. Ọlọ́run máa ṣe o. Táwa lẹni náà.
Ẹ wo, gbogbo ìgbà tí bá ti rántí ẹ̀ báyìí, inú mi máa ń dùn, ọkàn mi dẹ̀ tún máa ń balẹ̀.
Oríṣiríṣi. Inú ẹ̀ tó ń dùn ò mà ní bàjẹ́, Ọlọ́run mà ní bayọ̀ ẹ jẹ́.
Àmín o.
Inú ẹ̀ ò ní kan o.
Àmín o.
Ọlọ́run á dẹ̀ fi ṣe àrídùnnú kalẹ̀ fún ẹ.
Àmín, àmín.
Ǹjẹ́ òun ló wá fẹ́ mú wá kárí? At least kò sí ọ̀kan nínú wọn tó even àwọn seniors ẹ̀ àtẹ̀yìn tó dé lẹ́yìn ẹ̀, kò sẹ́ni tí màá fẹ́ sẹ́rìn ẹ̀ nínú wọn. Ìwọ nìkan la mọ kókó ẹ̀ láti jọ ẹ̀. Ǹjẹ́ òun ló fẹ́ mọ́kọ wá o?
Màá mú wá láìpẹ́.
Nígbà wo ló mú wálé?
Àǹtí àmọ̀ pé ẹni tá à ń gbéyàwó bọ̀ wá bá kí n garùn.
Ṣé ìyàwó ni wọ́n ń gbé bọ̀ àbọ̀kọ? Ìbọ̀kọ ló mú bọ̀ wálé. Sọ fún mi, jọ̀wọ́ ló fẹ́ wá.
Àǹtí, ẹni sùúrù, ó máa tó dé.
Ẹ wọn àtọ́ dé. Sóló lọ. Sówó ń bẹ lọ́wọ́ rẹ̀?
Àǹtí.
Irú iṣẹ́ wo gan ni ń ṣe? Sọ fàìn dáadáa, ọ wá ń ṣọ̀hún.
Àǹtí àmọ̀ pé. Àǹtí àmọ̀ pé. Ẹ wo, tó bá ti dé, ìjọ́ tó bá dé, mo wà rest assured pé gbogbo question tẹ́ ń béèrè lọ́wọ́ mi ló máa dá yín lóhùn. Ẹ wo, èmi ń wọnú yàrá mi lọ.
Ẹnu ẹ lọ wa, mo mọ̀ pé ọjọ́ kan ọjọ́ kan àṣàrì náà ni. Ọ fáìn kò fáìn àmọ́ náà ni ó lówó kò lówó. Bó gbé kamọ́jú bẹ́ẹ̀ lọ ń gbowó lọ́wọ́ ẹ̀, yọ sanwó mi.
Ìwọ ọmọ lára báyìí. Tó bá ṣe pé wọn nìkan lọ góòbù bí wọn bá dé ní sọ̀rọ̀ kẹ́kọ̀ọ́ ní dùn mí. Ó yá gbà kó lọ. Kó lọ bó. Ẹni tó fẹ́ ra ọjà.
Níbo ní ṣọ́ọ̀bù wọn?
Ṣọ́ọ̀bù kẹta ń bẹ̀ wọ́n. Gbogbo èèrà àti kẹ́ńkẹ́ń ojú ọ̀nà sí ni kọ́ ọmọ wò. Kó o ṣèdí gan lébi ẹnu ọ̀gán yán.
Kí ló ṣẹlẹ̀?
Ah, Olúwa mi.
Ta ló lúwe?
Ẹ káàbọ̀.
Ìwọ náà. Mo mà wá kẹ́ran mérò o. Ẹ mélòó ni máa sọ fún ẹ pé kò yé máa address mi pẹ̀lú Olúwa mi? Ah.
Èdè àpọ́nlé ni mò ń sàpọ́n yín ni wàhálà èdè àpọ́nlé ni.
My friend, shut up, jọ. Ah, pálapàla ṣàkún owó ẹ̀. Ṣé wọ́n máa lájọ yẹn ti wá bíbáyìí? Mo ti dé ṣọ́ọ̀pù ẹ̀, wọ́n ló ti kó wá sí bíbáyìí.
Sálàjì ẹ wọ́n ti kówó fún mi.
Ó dà ìpórí ẹ̀ ò pé.
Wọ́n ti wá.
And then, how lára bàdà.
Ó kó aṣọ lọ fún kọ́sítọ́mà.
Tó o bá ju chewing gum ẹnu ẹ̀yẹ dànù títí bá fi ọwọ́ òsì gba etí ẹ̀, á máa hó ni. Spit it out!
Ẹ má bínú.
Yẹ́lò sisi náà ò tí ì dé.
Kè padà dé látàárọ̀ tẹ.
Látàárọ̀ tí mo ti kúrò ní ṣọ́ọ̀kù ìdédì sìn.
Kéde o.
Ó tiẹ̀ ti dà. Mo ti lọ́gàá.
Ah, àpò orí àgbàrò ọjà ko.
Kí ló pẹ́? Mo ti gbọ́ bá ṣe get inside. Látàárọ̀ ẹ̀ṣẹ̀ dé.
Ẹ má bínú máa, ẹ mọ̀ pé ẹ ti ń béèrè àfẹ́sọ́nà mi látijọ́ yìí, so òun ni mo ní kí n mú wá lọ́sàn-án.
Ẹni náà dà.
Ẹ èmi ni. Amúnidára o.
Ibo la pàdé bí o? Ọ̀gá.
Ńlọmọ o. Amúnidára o.
Ọ̀gá wọn kì í máa.
Amúnidára.
Bóyá.
Àṣẹ o, gbogbo wa ní ọ̀dàrà fún gbogbo tẹ́ ẹ bá rán fún yàn yóò mọ smart lọ́rùn rẹ̀ ni. Èmi rèé o. Àfẹ́sọ́nà yẹ́lò sisi. Ẹ má fojú àbùkù wò mí o. Mi ò ṣe dráìfà.
Mi wá commercial vehicle rí gbèsè ayé mi. Fọkanáísà ni mí.
Baby, organizer.
Ẹ fọkanáísà ni mí, oríta ṣọ́ọ̀bù mi wà. Tó ti ọba lẹ̀ ń jẹ mí lẹ́nu, ẹ̀ ń jẹ mí lẹ́nu pé kò wọ́n sá máa fẹ́ sọ́nà òun wá. Máa wò pé ọlọ́run mọ̀ sí mi lẹ́ni tí ò lè yọ sáwùjọ. Ìdí náà tí mi gbé ké wá o.
O ní kò sọ̀rọ̀ jù.
Èmi ni tàfẹ́sọ́nà rẹ̀. Wá ní ẹni kí n yọjú. Ẹ kí wọ́n ti ṣépè.
Mo bọ̀rọ̀ lọ ni.
Ẹ kí wọ́n ti ṣépè.
Ó ti tọ̀. Oye, shut up.
Ẹ kí wọ́n ti bẹ́ẹ̀ rí ẹrù àyà.
Oya, go inside.
Ẹ̀sìn ojú àárọ̀. Ah! Yẹ ló ṣe sí. Irú níjọ́ tó ti dọ́bẹ̀. Ó lóun ọ̀tẹ̀ rí. Àgbà tó ń dókè mẹ̀sì tí ẹ pè ń lé gbọ̀n. Ìjọ náà lòún tẹ́. Tó ti yọ nísìn. Sẹ́mi làwọn ará ṣọ́ọ̀bù yẹn fi ṣe yẹ̀yẹ̀.
Kò sẹ́ni tó lè fi ẹ́ ṣe yẹ̀yẹ́ ọkọ mi. Wọ́n ń ṣeré ni.
Wọ́n ṣeré, wọ́n ṣeré kíni?
Kò sẹ́ni tó lè fi ẹ́ ṣe yẹ̀yẹ́.
Tó bá wà ní wò fi mí ṣe yẹ̀yẹ̀. Tá a lẹ́nu kejì mi tá a jọ wà ń bẹ̀rùn tí wọ́n fi ń pàtẹ́wọ́ tí wọ́n ń pàṣẹ fọ́mọ. Tí wọ́n ṣe àná.
Kò sẹ́ni tó lè fọkọ tèmi ṣe yẹ̀yẹ́ láéláé. Irọ́ ni wọ́n ń pa. Ṣé tọ̀gá mi? Ó ń ṣeré ni.
Irọ́ ni wọ́n ń pa.
Má bínú ọkọ mi.
Ṣé ọ̀sọ́ bẹ́ẹ̀? Ṣé tó bá wá dé ṣọ́ọ̀bù nísìn, wọn ò ní sọ pé kọ́ ọmọ fẹ́ mọ́.
Ta ló fẹ́ mi fún ẹ?
Kò sí.
Nígbà tó toast mi tí mo gbà fún ẹ, ṣé wọ́n wà ń bẹ̀?
Kò sẹ́ni kankan.
Ṣé o fọkàn balẹ̀?
Lẹ́yìn Ọlọ́run.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ikú nìkan ló ń bọ́ṣọ lọ́rùn ewúrẹ́. Wo, èmi àti ẹ àjọ máa lora wa gbó ni. O ti gbọ́.
Ẹ yẹ́lò sisi ọgbà bẹ́ẹ̀ mo ti gbọ́.
My baby, I love you. Títí láéláé lájọ máa máa gbé. Ṣé o ti gbọ́? Kò sẹ́ni kankan tó fọkàn balẹ̀. Ọkọ mi, mo wà pẹ̀lú ẹ ní day anytime.
Yẹ́lò sisi ìní.
My baby.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ náà? Ṣé ojú ọ̀ṣọ́nà fún ẹni? Olójú òfin ríran. Ọ̀wá rí ní kókó nínú gbogbo àwọn tó kọ ẹnu sẹ́ báwọn fẹ́ fẹ́ orí ọkàn mú tó kíní kan tó dàbí riffraff yẹn. Mi tẹ̀ mọ̀ nǹkan tí màá fi wé. Mo mọ̀ títí kò tiẹ̀ yé mi. I can't comprehend it. Kí ni problem ẹ? Ṣé ẹ̀yin ò kí ń bá sọ̀rọ̀ ni? Ẹ jẹ́ máa bá sọ̀rọ̀ ká ẹ pé níbi tó bá ti ta kó lè tètè gbọ́.
Ó yà wá náà lẹ́nu ohun tó gbé wá ká wa mọ́ lẹ́nu. Ìjọ olójú ló jẹ́ fún wa.
A máa ń bá a sọ̀rọ̀ o. In fact, first time táwọn náà máa rí nìyẹn, àmọ́ pé abirùn ló ń pè lọ́kọ.
Abirùn tó pé yẹn gan-an ni. Ó dúdú kò ní gbàsẹ̀. Ọ̀gá kéèyàn dẹ̀ sórí lọ́kọlọ́kọ bí ọ̀nà Ìbàdàn kó sórí gígùn bí pósí Adélábù. Ó kàn ṣáàrí rádaràdó kọ́. Ẹ wo ọ̀gá kò ṣeé sọ.
Ẹrú tiẹ̀ tí ọkọ bá mi gbà tó mú dé. Kí ni òun ò tiẹ̀ yé mi? Àfi bíi monster. Ṣe ló dúdúdúdúdú tó tún wá rọjú mọ́ mi? Kí ló lè yí báyìí? Àbí bóyá ó ń gbowó lọ́wọ́ ẹ̀dẹ̀ ni? Sọ̀rọ̀, ṣó ń gbowó lọ́wọ́ ẹ̀? Ṣó ń fún ẹ lówó ni?
Ẹ mọ gbọ́gà owó kínni ẹ bá ti rí Fúlàní yóò ti mọ tí ó foyún inú ẹ̀bí ọkùnrin kò lè nígbẹ̀ lọ́wọ́ sísì tí ń dán báyìí kò lè ní lọ́wọ́.
Kò lè ní nǹkan kan ọ̀gá, akúṣẹ̀ ni. Èrò aṣọ rẹ̀ bó ṣe pọ́n orí àtàṣọ gbogbo ẹ̀ ó pọ́n bára wọn mu, ó wá pọ́n bí iná orí.
Àní bàtà ẹsẹ̀ tí ẹni mò ń wò ó ti jẹ ọ̀gá bàtà wá rí bí ẹ nígbà tó bá sọ fún Mósè nínú aginjù pé bọ́ sálú bàtà rẹ̀.
Ó ti jẹ kúkúmbà
Ṣẹ́yìn ò mọ̀ kí oògùn kan tẹ̀ ń kájọ yìí?
ọkàn dá kalẹ̀.
Sátífíkẹ́tì iṣẹ́ ni, bàtà, irun, aṣọ, kọ́lọ̀ ara èèyàn, skin, ó wà very important.
Yẹ́lò sisi! Ibo ló lọ? Yẹ́lò sisi!
Yẹ́lò sisi. Ọmọ ìmọ̀ ìwọ gbọ́dọ̀ rèé.
Obìnrin kúrò níwájú ọ̀gá, ẹ jẹ́ ká lọ.
Ẹ filẹ̀.
Yellow sisi.
Ta ni mò ń wò yìí? Irọ́ ni o.
Ẹ rà sà, ẹ rà sà.
Ìyàwó àtòrí ọ̀rẹ́ mi. Mo ṣe àwọn àbí wọ́n ni àbí wọ́n kọ́.
Èmi náà ni.
Dúró ń bọ̀ ọ̀dà.
Mo fẹ́ lọ ra nǹkan bẹ́ẹ̀ yẹn sọ̀rọ̀. Ọ̀gá mi ló rán mi iṣẹ́.
Láti fi ṣe ẹyán àbí. Ah, kí láti wá ń fẹsẹ̀ rìn? Mo sábà pé bó ṣe rìn lọ yóò ti rẹ̀ ọ́.
A ní ibi tí mò ń lọ gangan ò jìnnà.
Ó sì gbọ́ ka ó gbé maṣíìnì àbí kó gun kẹ̀kẹ́ ẹlẹ́sẹ̀ mẹ́ta.
Ìsàlẹ̀ ń bẹ̀ yẹn ni kò jìnnà.
Ẹ̀wọ̀n ni ojì. Pẹ̀lẹ́.
Yes sir.
Báwo wá níṣẹ́? Ṣé kò sí wàhálà?
Àlàáfíà ni. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àtòrí ńkọ́?
Àlàáfíà náà wà.
Ẹ̀hun tí mò ń sọ ni pé sátìjà láàárín
Ọlọ́run ò jẹ́.
Ọlọ́run ọ̀jẹ́. Ẹni tí mò ń sọ ni pé tó bá gbọ́ mi yé pé bóyá bí gbólóhùn aṣọ wà, àwọn mo sọ fún jẹ́ pé bí gbólóhùn aṣọ bá wà kó máa sọ fún mi.
A ní kò sí jàsẹ̀.
Wá kí ni ṣe ọba wọn? Lágbàdà jáde bí mi ní bọ́ sọ̀rọ̀. Lónìí gbogbo tí mo fẹ́ sọ fún ẹ, mo fẹ́ kọ́ tẹ́tí lẹ́kọ̀ọ́ gbọ́. N gbọ́dọ̀ rí mi lára ẹ kí n máa pè é lẹ́rẹ̀ẹ́ o. Sọ̀rọ̀ mi yé. Bẹ́ẹ̀ bó ṣe ń wò mí, ojú ta nìwọ ni o, èmi lójú náà o. Sọ̀rọ̀ mi yé. Torí bó ṣe wà, èmi gan mo nírò ẹ lábúrò. Àwọn àbúrò mi gan bẹ́ẹ̀ pé báwọn náà ṣe mọ́fò ni wọn kàn gbélé yìí gánà ni wọ́n ń gbé. Sọ̀rọ̀ mi yé. Tí wọ́n bá kó wọn wá lérí ọdún báyìí, àwọn yẹn máa wò wọ́n lọ́tún, wọ́n máa wò wọ́n pé àwọn ọmọlé wa dé o. Ìdí ni tí ò ní jẹ ń ta ọ̀nà bí òkò. Tí ò ṣàkíyèsí ara ẹ ni.
Kí ló ṣe mí?
Kí ló ò fura ara ò sì fọ́. Àwọn èèyàn máa sọ nǹkan kan fún ọ, máa gbọ́rọ̀ òdì kan láti gbòòrò.
Mi tó ti mọ̀ pé ìjò lọ́wọ́ nù ni. Ọwọ́ adélé ọwọ́ abẹ àwọn mọ̀lẹ́bí ẹ tàbí yẹ kó pọ́n pẹ̀tọ̀ ẹ̀ ń ya mi o, nǹkan kan wọ́n ní nǹkan kan ṣe mí o, bóyá kẹ́ lọ fẹsẹ̀ létọ̀ bí ọba jẹ́ bẹ́ẹ̀ ah nǹkan kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ́ lọ béèrè nǹkan ṣe ọ́.
Wọ́n ṣe mí.
Ah, nǹkan ṣe ọ́.
Wọ́n kò ṣe mí o.
Ah, mẹ́wàá wa ń ṣe ọ́, wọ́n lọ mọ ogun gan ṣe ọ́. Ah, ṣé wọn ò lójú náà ni bí ọba jẹ́ bẹ́ẹ̀ ogun ní ṣiṣẹ́ lára ẹ̀. Ah, àtòrí o ẹkùn abìjà wàrà. Ah, orí tí máa kiri mẹ́sàn-án mẹ́wàá ni mọ àwọn ọ̀rẹ́ ẹ̀ yẹ ló ti sí mọ àtòrí mọ àwọn ọ̀rẹ́ ẹ̀ ogun wọn pọ̀, kò sí ohun tí wọn ò lè fi jóògùn. Wọ́n ti fi agbárí ẹ̀ mẹ́numọ́, wọ́n fi jóògùn rí bí tó ti àkíyèsí ọ̀rẹ́ gbogbo tí màá sọ̀rọ̀ lè má wọ̀ ọ́ létí o. Mo dá mo mọ̀ bẹ́ẹ̀ kò ní wọ̀ ọ́ létí. Ọ̀rọ̀ yóò dàbí bí kí n máa yí kí n máa hín àgbàdo sí sẹ́yìn igbá ni bẹ́ẹ̀ lọ̀rọ̀ ọ̀rọ̀ mi létí ẹ̀. Àmọ́ kí n lè sọ fún ọ, kì í sin ọ nígbẹ́rẹ́ ìpàkọ́, kì í sin ọ nígbẹ́rẹ́ etí kọ gbàgbọ́ yé ni mo fi sọ bẹ́ẹ̀ fún ọ. Ogun nílò bí ọba jẹ́ bẹ́ẹ̀ wọ́n náà bó ṣe ń sáré ká wọ́n á ń sáré tẹ̀lé gbà langba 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 lẹ́kùn kí ló rí gbà lọ́wọ́ ẹ̀ náà bí tó ti mọ̀ pé ogun ló ń lò ní òwú dúdú àti òwú padà ni wọ́n dè pọ̀, wọ́n á fi ẹ̀yìn ẹ̀ ọmọlángiri wọ́n fi tira wọn. Kí ni èsì ní kì í jábọ̀rọ̀, wọn a máa jù mí odò, wọn a máa rì mí mọ́lẹ̀ kí yìí ó tó sí ó ti darúgbó káyé má bàa wá bàjẹ́, káyé má bàa wá ta torí àwẹ̀ tó pọ́n pò yìí á tí ọwọ́ ògùn bá tún mọ ó sì gọ̀ǹgọ̀. Mo fẹ́ kó kíyèsá rẹ kó má bẹ̀ kó má bàa pàdánù, tó bá lọ pàdánù ara ẹ gan ni ó tún dùn wọ́n gan jù. Má pàdánù ara ẹ o. Mo fẹ́ kó já kó jẹ́ kétí ẹ kó sí sọ̀rọ̀ mi yé ọba lọ deliverance ni o, ó lè rí òkè ni o, wọ́n wá ṣe àdúrà fún lé ni o, kọ́ ọmọ bó ti sọ̀rọ̀ ara ẹ káyé má bàa bàjẹ́ pátápátá. Èmi fi ń sọ fún ẹ, ogun ni o, ogun fẹ́ ní lò, ogun fẹ́ tá a ṣe ń wí, wọ́n lè gbé ó lè ti mú mi lọ́dọ̀ rẹ̀ tàbí kọ́ sọ̀rọ̀ sí ọ, ó lè ti wojú ẹ̀ kó síbi tí wọ́n lè fògùn fẹ́ sí ní iṣẹ́ lára ẹ o. Ṣọ̀gbọ́n káyé wa tó bàjẹ́ pátápátá kó tètè ronú ara ẹ o. Ọ̀jẹ̀ gẹ́gẹ́ bí mo ní kí n sọ fún.
Èmi lẹ́nu jẹ̀mọ́lẹ̀ èmi fọ́ọ̀gùn fi ọ ìdílé wọn yóò mọ tó wà lónìí.
Kí ló dé? Kí ni mo ti sọ fún ẹ báyìí tó ń bínú?
Oògùn èmi ó sì ní mọ̀ bínú sẹ́lẹ̀ yìí ò tó bínú ni.
Èmi mọ̀, èmi tán sọ̀rọ̀ fún, mo mọ̀ pé irọ́ ni wọ́n ń pa. Mo nífẹ̀ẹ́, o dẹ̀ nífẹ̀ẹ́ mi. So ẹni tó bá sọ pé òun fẹ́ tú wa ká, irọ́ ńlá náà ń pa. So
Ikú burúkú tiẹ̀ lẹ́tọ́ bá fẹ́ dàrin wa rú òkú.
má ṣe pé fún wọn mọ́, ó ti da.
Èpè lọ́rọ̀ ọmọ jẹmọ́ ó lè lára níyàn.
Ó ti da. Ó ti da. Ó lọ́rọ̀ pàtàkì kan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ.
I love you.
I love you too.
Torí rẹ̀ bọ̀ síwájú síwájú sí
I love you more. Ó tiẹ̀ lọ́rọ̀ pàtàkì kan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ.
i. Irú ọ̀rọ̀ wo ni jẹ́ ń gbọ́?
Mi ò lọ ibiṣẹ́ mọ́, mi ò kọ́ṣẹ́ mọ́, mi ò lọ ṣọ́ọ̀bù mọ́.
Ọkọ̀ iṣẹ́ tó nǹkan mọ́. Ẹ kí ló dé o?
Ara mi kọ̀wọ̀ sí, wọ́n ti ń fi ìwọ̀sí kàn mí jù ní ṣọ́ọ̀bù so.
Yẹ́lò sisi yẹ́lò sisi gé n sọ kankan kan fún ọ. Kò síbi tí wọ́n sí òsì o. Èèyàn máa fara àdá ni. Èmi gan rẹ̀gbẹ́ níbi tí mo wà yìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Téèyàn bá sì ti ń fara àdá, níjò lè bọ́ lọ́wọ́ wọn, níjò fírídọ́ọ̀mù ẹ kù.
Ṣe bó sọ fún mi pé nǹkan tí bá fẹ́ ló máa ṣe fún mi.
Ẹ bá àtijọ́ sọ ìmùlẹ̀ ní láàrin èmi àti ẹ̀. Kó lọ́ọ́ fẹ́ jojú iyọ̀ fún ọ ni. Tó o bá lọ ibi sẹ́mọ́ bó lọ fẹ́ mọ̀ lọ báyìí.
Mi ò kọ́ṣẹ́ mọ́.
Ọ̀dà tó o bá wá kọ́sẹ́ mọ́ níbo lọ́ọ́ mọ̀ lọ?
Mi ò fẹ́ kọ́ mọ̀ pé mi ò kọ́ṣẹ́ mọ́, so màmá wà lọ́dọ̀ ẹ̀ láàárọ̀, tó bá ti dìrọ̀lẹ́ màmá lọlé.
Ọmọ wà lọ́dọ̀ mi láàárọ̀. Àbí tó bá dìrọ̀lẹ́ ọmọ lọ lé yín. Èyí náà dà ọkàn mọ́ fọ̀dọ̀ mi ṣe ṣọ́ọ̀bù ọmọ lọ lé tiyín lálẹ́.
Yellow sisi, sisi pọ̀pọ̀. Okay. Ó dára lójú, ọmọge tí ó kọ́ mọ́. Ìfẹ́ wà lójú, yellow
Yẹ́lò sisi tá a bá pàtó ọ̀rọ̀ eré ti ọyẹ wa lóde ta lọ yìí. Àti ìbọn bá lè gba yìí tó bá wọn.
Torí àwọn fúnga yẹn, wọ́n mọ bó ṣe máa ń múnú mi.
Àfọ̀gà ọmọ pé àwa la látẹ́gùn.
Ọlọ́run
Àwa la látẹ́gùn.
Ọlọ́run.
Hello, hello, hello.
Ẹ dádì, ẹ kọ́ rẹ̀ sà.
Kálá wọn.
Dádì mi ni àna gangan ni.
Ah, bá mi. Ọlọ́run ní kí ẹ kàbùkù láyé. Ẹ wò mọ́ nà tán.
Eré àwọn ni mo wà.
Dọ̀bálẹ̀ dáadáa.
Ẹ kú tọ́jú mi.
Ṣé ẹgbẹ́ ilé náà ni mo wà bí?
Gbogbo bí ẹ tọ́jú ẹ̀ dé.
Dádì ọkọ mi.
Jọ kí ni kí leléyìí? Ta ni mo ń wò yìí?
Ọkọ àfẹ́sọ́nà mi, ẹni tí mo love tí mo fẹ́ fẹ́.
Come again.
Ọkọ àfẹ́sọ́nà mi, ẹni tí mo love tí mo fẹ́ fẹ́ gangan.
Èmi ni àkọ́rí ọlá rẹ̀.
Quiet. Mi ì tí bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. I'm still talking to my daughter. Ó ní ọkọ àfẹ́sọ́nà ẹ̀. Lójú àlá ni àbí in reality?
Reality ni sir.
Bẹ́ẹ̀ni.
Stop crying, not laughing. Gbogbo ìṣe yẹn kì í ṣe pé o rẹ́rìn. Rárá o rẹ́rìn, ó ń ké.
Rárá mọ̀ rẹ́rìn ni.
No, you are crying.
Ẹ rómi lójú mi.
Jọ mo fẹ́ béèrè ó bó ní pàdé ọlọ́jà àtàsẹ́wìn o. Because kò yé mi, you understand?
Ta ló fẹ́ dáhùn ẹ̀ náà méjì?
Ẹ jẹ́ Kẹ́mi ọ̀dà yín lò.
Mo gbọ́.
Yes sir. On the road ni mo rí ọkọ̀ já lójú ṣọ́ọ̀bù mi ni torí ìta ṣọ́ọ̀bù mi wà só ti yé yín.
Lórí kí
Mo kàn rí pé pòtéńtò ní ń lọ yìí, ọlọ́mọjọ́mọ ẹ̀ ò sì lè yà ìdí tí mi fọ́ lónìí. Ọlọ́run sì pé kẹ́nu mi ó dùn, mo sì wọlé wọ́ọ́rọ́wọ́.
ibo lẹ jọ rí costume tẹ wọ̀, please?
Ara ni. Kì í ṣe kọ̀súùmù, aṣọ òde ẹgbẹ́ fọganáísà ni wọ́n wá ní kó ń kálukú ó mólólùfẹ́ rẹ̀ wá. Ìdí náà tí mo fi ní kọ́ wá ẹ̀sìsì mi.
What a disgrace in my family. I regret my life. Mo regret life mi pé mo bí ẹ. Ẹni mi ò mọ̀, ẹni ni mo ṣe gbà bẹ́ẹ̀. Blackie, as from today, má jẹ́ n rí ẹnu compound yìí mọ́, má dẹ̀ jẹ́ kí n rí ẹlẹ́gbẹ̀ẹ́ ọmọ mi mọ́. Wojú mi! Kó máa wọ ilé ẹ lọ́sìn, kó lọ bọ́ costume ọrùn ẹ right now. Please go. Wọ́n mọ bó ṣe máa padà sílé mọ́ ìwẹ̀ yìí.
Ọ̀nà ilé kan náà ni.
Má dẹ̀ jẹ́ kí n rí ẹ pẹ̀lú ọmọ mi mọ́ láti moment àwa yìí. Ṣùgbọ́n Blackie, please move.
Baby, I'll see you later.
Move.
Yálò sisi.
Daddy mi, ẹ wo ẹni tí máa fẹ́ nìyẹn, kò dẹ̀ sí anybody tó lè sọ pé kí n má fẹ́.
Ọ̀bí ìyá ẹ̀ rí. Èmi ni mò ń sọ̀rọ̀ ló ń gbómi lẹ́nu. Ẹ tí wọ́n máa fẹ́ nìyẹn. That black nigga. Ìgalà dúdú yẹn ló máa fẹ́. Kì í ṣe inú ilé tèmi ló máa mú wọ̀.
Ẹ wo sà, ẹni tẹ́ni kí n má fẹ́ yẹn, mo ti lóyún fún mi, dẹ̀ tí rí anybody tó lè ní kí n ṣe.
Kí ni mo gbọ́ tó wí? Ó ṣe kí ni?
Mo lóyún.
Ó ní oyún. Níwọ̀n tá a ní kó lọ kọ́sẹ́ kó yanjú ẹ̀. Ó lóyún kẹ̀. Ọbọ.
O ti lóyún fún. O tún sọ confidently. Free and go ni máa fi ọ̀rọ̀ oyún ẹ̀ ṣe. Bó ṣe lóyún yẹn ó dáa bẹ́ẹ̀ láì pèrò. Mo lé ẹ lọ́nlẹ̀ yìí. Inú ilé mi omi fẹ́ rí ẹ ní sàkání mi láyé ẹ. Igbó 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 rere kó lọ bó lórí kórí tó ló fẹ́.
Ẹ ó ti dáa. Kí lẹ̀ ń ṣe fún mi tẹ́lẹ̀? Ìgbà tí mo wà lẹ́yìn, kí lẹ̀ ń ṣe fún mi? Ẹ lé mi kúrò lẹ́yìn, ṣé ó ní kẹ́ ẹ lé mi kúrò láyé ni? Ó dàbọ̀.
Ẹwà. Yẹ́lò sisi. Yẹ́lò sisi. Níwájú ẹ̀gbọ́n mi náà ló ti kú ọba òun. Ó sì fi wá tó ìjókòó bínú jáde. Ẹ dákun, irú oge wo ló ta lọ́mọ iná? Ẹ ń sunkún ni.
Mo ń sunkún ni.
Ìbámu wàá sunkún.
Mo láti sunkún. Ọmọ yìí ti bà mí lójú jẹ́.
Tíyá rẹ̀ lè bá rò mọ́ la.
Kọ́míkì.
Tíyá ẹ̀ lè kẹ́ rò mọ́ la sẹ́.
Tìyá ẹ̀ gan ló bọ̀rọ̀ jẹ́. Orí àwẹ̀ lè burú gbòjì. Àmọ́ pé màá dé podó lọ́la.
Mo ń dá inú ẹ̀gbọ́n mi.
Níbi tá a sìn yẹ́ sí.
Kí lẹ fẹ́ lọ sí o?
Bẹ́ẹ̀ lọ rí ìyá ẹ̀ níbi tá a sìn sí.
Ẹ fẹ́ lọ rí òkú.
Bẹ́ẹ̀ ni, màmá gbá àwẹ̀lẹ̀ lọ́rọ̀ o.
Ṣé ọmọ lálẹ́ òkú ni?
Ẹ máa ń ṣe.
Ṣẹjọ́ ẹja bòkú sọ̀rọ̀ ni.
Ẹ máa ń help àwọn èèyàn lórí ẹ̀.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Long time ago.
Tá a sì mọ̀.
Owó ẹ̀ lè mọ̀. Tí n bá lálẹ́ ìyá ẹ̀ yá àṣekínni àtàjì wèrè, àtà etí wèrè, àgbọ̀n tí n bá sọ pé.
Láì ṣe gàjí ọkọ̀ òkú.
Ọ̀dọ̀ mi ni ẹ ti kọ́ owó ẹ̀. Màmá lálẹ́ ìyá ẹ̀ o, màmá lálẹ́ àwẹ̀lẹ̀ o.
Àlọ́ ṣèèṣì ni, ẹ má bínú.
Tó bá rẹ̀ tó ń fẹ́, tó bá rẹ̀ ní tí ẹ wà ń fẹ́ tí mo ní kó má fẹ́, tọmọ mi bínú jáde sí i. Wàá sọ ẹkún tójú tọ̀dọ̀ mi lọ.
Irọ́ ni o. Ṣé ọwọ́ ọ̀sìn tó bá ní?
Very very ugly.
Ẹni wọn fáyìn rárá.
Àtọ̀ kò fa kankan.
Bí ti wulẹ̀ ọmọ.
Kò fa dò black nigga. Bí ìgalà dúdú ló rí.
Káká ò fáyìn jùlọ nù.
Kàkà tó fa jùlọ. Láyé mi.
Ọwọ́ ọ̀sìn tó tí káká bá wà fọ́ jùlọ ọwọ́ ọ̀sìn.
Èmi kan fáyìn jùlọ.
Mo rí ẹ á sọ̀hún.
Èmi kan fáyìn jùlọ.
Ẹ á sọ̀hún.
Àwọn bá ṣe olórí burúkú lẹ́yìn tí ó jẹ́ kí n sọ̀rọ̀ lọ fún ẹ.
Àbí bíi Desmond lórí ni.
Ẹ sálẹ̀.
Bíi Desmond.
Gbọ̀ngàn wọ́n mi wò.
Ẹnu rẹ̀ náà.
Bẹ́ẹ̀ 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 ni. Kò gbọ́dọ̀ kò lè jẹ́ ní ọdún kan kọ́ ni kí ọkọ ọmọ mi ọkọ ẹwà kó wá tó bá ti yọ ọlọ́ọ̀kan ní gbogbo family máa túká.
Bẹ́ẹ̀ ló burú tó ni.
Seriously.
Ní ìsìn tó kẹ́rù wà bá mi ní ìsìn sórí orí bíbẹ́ lóògùn orí fífọ́ ni.
Kí ni ìtumọ̀ nǹkan tó ń sọ?
Ìtumọ̀ ni wípé sópilẹ̀ mọ̀ pé òpilẹ̀ lọ bí iṣẹ́ mọ́ tẹ́lẹ̀, mo mọ̀ yín ò dájú pọ̀ lọ bí iṣẹ́ mọ́ nígbà tó wá gbẹ́rù dé nísìnyí tó kó wá tán.
O fẹ́ rí mi àbí?
Èmi.
Ṣé kí n máa lọ lé wa?
Tọ́ bẹ́ẹ̀ ní sọ pé kó mọ́ ọ lọ ní sùúrù ìtọ́ àlàyé léèyàn jọ mọ́ ṣe fúnra wọn tó ti yọ àlàyé mi rèé.
Kò sí wàhálà.
Ìwọ náà máa wò kí n tẹ̀lé ọlọ́dọ̀ bàbá mi rẹ̀, tá a bá sì ti débẹ̀ yín sì dọ̀bálẹ̀. Ẹ dákun o, ẹ bá ń forí ní gbogbo nítorí bá ṣe Ẹ fi yá mi o. Wọ́n sì gbà, ó sì kẹ́rù rẹ̀ padà lé yín.
Ọmọ kan, ọmọ pé ò nífẹ̀ẹ́ mi, ò ń parọ́ fún mi ni.
Èmi mo nífẹ̀ẹ́ rẹ̀ o, níbi téèyàn nífẹ̀ẹ́ èèyàn dé ni mo nífẹ̀ẹ́ rẹ̀ dé.
Ò nífẹ̀ẹ́ mi, Ọlọ́run.
Tó ti yọ, ó ti ń wu èmi gan tipẹ́tipẹ́ pé kí ni àti kájọ máa gbé nígbè tọkọláyà nínú ilé, kí n máa pè ránṣẹ́, kó máa ṣebẹ̀ fún mi, kó máa pọn mi ìwẹ̀ fún mi. Tó ti yọ, ṣùgbọ́n èmi ní káàrin lọ́nà ẹ̀tọ́, ká ṣe bí wọ́n ṣe é ṣe kò lè bá rí bí ti rí, kí n fi ọ ní ìṣú lọ́kà, kí n kó sùn lọ ilé bíi mélòó, àpò iyọ̀ àtàpò ṣúgà, kí gbogbo rẹ̀ wá mọ́ ọdún àti ìrèké.
Ó dá nǹkan tí mo fẹ́ nìyẹn o. Ṣé kí n máa lọ àbí kí n dúró?
Mo ti dá májẹ̀mú pé gbogbo ohun tó o bá ti fẹ́ ní màá bọ́ ọ fẹ́. Mo ti gbọ́,
Mo mọ̀ bẹ́ẹ̀. Kí ló dé tó wá ń ṣe yan bí ọkà tẹ́lẹ̀?
mo ti gbọ́ tọwọ́ tẹsẹ̀, mo ti gbọ́ tọwọ́ tẹsẹ̀.
I love you. I love you. Sọ pé I love you.
Bí abẹ́ mi. I love you too. I love you.
I love you. Sọ pé I love you.
I love you.
I love you.
I love you.
Tẹ̀sí ń dùn.
Too sure. Okay, iye tí màá wá lò ní mi o. Yes, ta nìyẹn kọ́ mi. Ah, a mọ̀ pé how are you?
Ẹ kú kalẹ̀. Yes sir.
Ṣàlàfíà. Ìyá mi ẹ̀yìn.
Ìwà lẹ tún ṣe.
Ẹ ṣé kò sẹ́ni tó ń tẹ̀lé ẹ bọ̀?
Kí ló dé?
Secret ni. Máa bá ti bàbá Ìjẹ̀bú jẹ́ lọ́la.
Bàbá Ìjẹ̀bú kan náà.
Ẹ tó ń ní tẹ́tẹ́ yẹn.
Yóò sì mọ wòran kẹ́ ẹ báyé òun jẹ́.
Máa kò lè get, kò lè mọ. Kó tó get, máa ti bá tiẹ̀ jẹ́. Máa gbọ́. Àti lọ kí ní pẹ̀lú rí. Kò ṣe wá lálejò. Gbogbo ẹjọ́ la rò. Ṣùgbọ́n lẹ́yìn yẹn ni Ládì invite wa lọ sí Àbújá. Gbogbo ayé ni mo jẹ́. Mo kàn dẹ̀ pé kí n má worry. Ládì má tọ́jú mi o. Mo á wò pé ọ̀nà wo ni mo lè fi díì pẹ̀lú bàbá Ìjẹ̀bú yìí o. Mo á ní òkè. Bọ́ọ̀ì kan ti ní too sure, ọ̀dọ́nú ló máa ń wá sọ́pọ̀lọ́ ẹ̀. Ìyẹn bọ́ọ̀ì yẹn. Kò fi bẹ́ẹ̀ ọ̀dọ̀yọ̀ ni o. But Ọlọ́run máa ń sòlò fáwọn èèyàn. Mo ti wá ń retí too sure látọwọ́ ẹ̀ ń sìn, ó ti pẹ́. Ó yẹ pè mí jẹta nìyẹn pé too sure ti dé fún yíyà yìí. Mo kọ́kọ́ wò pé àbí kí n ta ilé yìí.
Ilé wo? Ilé fámìlì. Ó jẹ́ lẹ́yìn.
Ẹ irọ́ mo máa kọ́lé padà fún everybody. So mo á wò pé mi mọ iye tí wọ́n lè rà lé yìí. But mo wà lórí pé mò ń wá owó tó tó owó tí màá fi ta bàbá Ìjẹ̀bú. Tí n bá fi owó tó tó owó ta, tó bá wọlé tó score, tí bàbá Ìjẹ̀bú gbọ́dọ̀ bàjẹ́ títí 10 láàárọ̀ la.
Ah ah ah. Ṣé ládìí ọmọ rẹ̀ ó sì mọ wòran kẹ́ ẹ báyé bàbá òun jẹ́ pẹ̀lú gbogbo nǹkan ẹ ló ṣe fún yín o? Sẹ́yìn èrò ẹ rówó ni.
Máa help Ládì padà.
Ẹ wo iyún tí ọkọ mo bá wá, ẹ má jẹun fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀.
Máa help.
Ọ̀rọ̀ ẹwà ni mo bá wà o.
Ẹwà wo?
Ṣé ẹlẹ́wà méjì ni?
Ẹwà, ẹwà, ẹwà.
Ẹwà ọmọ yín.
Mi ò lọ́mọ tó ń jẹ́ wà mọ́, ó ti lọ.
Ẹ ṣé ńgbà tó wá lọ, ṣé kò yẹ ká wẹ́yìn ẹ̀ wò? Ẹ má jẹun ó sọ wá lẹ́nu, ẹ já wẹ́yìn ẹ̀ wò, ibì kan ni ó sá wà.
Wo bí a mọ̀ pé ọmọ yẹn ti tójú bọ́ ló ṣe já dànù. Jẹ́ orin ìgbèrè orí ẹ̀ lọ. Yorùbá lọ́wọ́ bọ̀ wọ́n ní àìní kọ́mọdé má dẹ́tẹ̀ tó bá lè dànù gbógbé jẹ́ kó má bá tiẹ̀ lọ. Òní mi ò bímọ tó jẹ́ ìkọ́ni tí mò ń wá káàkiri tí mò ń rántí pé ọmọ olóde jẹ́ ẹwà.
Kíta ni mo bá tiẹ̀ lọ. Ẹ mọ̀mọ̀jà yóò sọ wá lẹ́nu kẹ. Ọjọ́ ń rè bí àná o, táwọn sọ fún pé àdìrú àdìgbà fún o. Ṣé ó ti wá tó ká kọ́ lọ kó nù ká mọ́ wa?
Ṣótán ṣótán, mo fi àsìkò yìí sọ fún ẹ pé mi ò ṣetán àti wá ọmọ kan, mi ò ní time.
Torí kíni?
Mo busy ni, mo busy. Irú tí mo ń ṣe ń sìn project ni too sure tí mo ṣe, ó lè take me for 12 hours.
Ẹ wo yín ò kan èmi ju pé ká wá bi tẹ́wà wà lọ. Só ti yé yín? Ẹ jẹ́ ká wá bi tọ́mọ yìí wà. Kí ló dé gan-an?
Tó o fẹ́ gbọ́ Yorùbá, tó bá ń ẹ̀ kó wa lọ. Ṣé wọ́n mọ ibi tó wà ní?
Níbo ló wà?
Kì í ṣe ilé ọkọ black nigga tó lóyún fún yẹn, ìṣọ́dọ̀ ẹ̀ ló wà, ìgalà.
Ẹ ṣe ń ronú báyìí. Ẹ̀yin ṣe mọ̀ pé bẹ́ẹ̀ ni ó lọ.
Ọ̀dàdùn sọ́dọ̀ tèmi ló fẹ́ wá. Ọ̀dọ̀ bíi tí ọmọ bíi tí kòkó èèyàn bá so sí ló ti ń kà.
Ó dáa o. Ẹ àmọ́ ibi tó wà, a sì gbọ́dọ̀ wà. Ẹ tí ì lè sọ pé bẹ́ẹ̀ ló wà. Ẹ jẹ́ ká wọ́ ọmọ yìí. Kí ló dé?
Ṣé kò jù yẹn lọ?
Kò jù bẹ́ẹ̀ lọ.
Kí n tó bẹ́ sọ ní torí 11:30 lọ́la, máa lọ play kìíní 10 resort adé. Gbogbo táìmù yẹn bá jẹ bá ti káwọ́ lérí pé bọ́ọ̀ì ti bá tòun jẹ́, so kò jù bẹ́ẹ̀ lọ.
Bọ́lá ń bá mú yín. Káyé bàbá Ìjẹ̀bú wa mọ́ báyìí pé tí nǹkan ní ọ̀tá dànù. Tó ṣeé ṣe kórí ọmọ nǹkan kó mú yín.
Kẹ́gbọ́n tiẹ̀ ta kó má win.
Mo ti gbọ́ bàbá Ìjẹ̀bú ó lajúlẹ̀. Yóò lajúlẹ̀ kan náà kẹ́ ẹ bá yé òun jẹ́.
No problem.
Ó dára lójú, yé Tí ó kọ́ mọ́. Ìfẹ́ wà lójú.
Bó ní tó ti ń ṣe ọba yìí?
Òtútù mú mi, ara mi dẹ̀ ń gbóná.
Èmi ṣeré ní owó kankan lọ́wọ́ tá a lè mú lọ sí hospital.
Ọkọ mi, ó dẹ̀ jọ owó kékeré ká lọ sí hospital.
Ò ń tan ṣọ́ọ̀bù lónìí, ń pa kọ́bọ̀, mo kàn jókòó mo na gbọ̀ngàn kalẹ̀ báyìí, mo ò pé kí n mọ̀ ń tà ń bẹ̀ ọ́n. Èmi sì rè mú owó yá, kódà gan tí n bá tẹ̀ tó ní wọ́n yà gan, wọ́n èyí yá mi lówó ní lórí kí wọ́n yá mi lówó.
Ọkọ mi, má jẹ́ kú báyìí.
Ìwọ ló ẹ́ ò ní kú o, ò ní kú lágbára Ọlọ́run. Sórí oyún inú rẹ̀, ìwọ ló bí ọkùnrin ilé bí láǹtìláǹtì, mo sì ní fi ọ̀bẹ gboyún kùn rẹ̀.
Ara ni mí.
Ò ní ní ọ, ò ní ní ọ, àbí kí n ṣe báyìí, kí n lọ ti aṣọ bo omi kí n má fi bọ̀ ọ́ là, ara yóò mọ̀ sílẹ̀.
Sisi.
Ẹ̀ẹ́dẹ̀ẹ̀dẹ̀ ò ṣẹ́ẹ̀rí lẹ́kọ̀ọ́.
Yellow sisi, sisi pọ̀pọ̀. Ó dára lójú.
Ẹ kúrọ̀lẹ́ máa ẹ pẹ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́. Ẹ dákun, yẹ́lò sisi ńkọ́?
Yẹ́lò sisi lẹ bèrè lẹ́ẹ̀ fi dà á lè gàràgà.
Kí ló ṣẹlẹ̀? Ṣé ò sí? Ṣé kò wá ṣọ́ọ̀bù wọn ni?
Kò sí yẹ́lò sisi ní ìbà ìmọ̀ náà. Ìjọ kan ó wá, ó mú kinní kan tó dàbí abirùn kan wá, ó pè lọ́kọ ẹ̀. Àwa dẹ̀ bá wí pé tọ̀, ó lè múrò èèyàn bára kò sọ pé ọkọ ẹ̀ ni kò dáa. Ó dẹ̀ bínú lọ, kò dẹ̀ wá mọ́ láti gbà yẹn.
Ṣé pé torí ọmọkùnrin ni ò ṣe wá bímọ? Torí ẹ̀ náà lè sá kò nígbà tá a bá wí pé kò tọ́ sí lọ́kọ.
Èmi rò pàjọ ọmọ yìí nígbà tí ò wá mọ́ tẹ́yìn èmi.
Àjọmọ wa bò ó, ṣé ń wà máa wòran kówó tí mo san gbogbo ni. Ẹ dákun, ayé ò ní sọ pé ẹ ṣe jẹ́ ẹ torí tọ́lọ̀, níbo lẹ bá mọ̀ tó wà?
Mi ò mọ ibi tó wà, wẹ́ jẹ́ kí n bèrè lọ́wọ́ àwọn ọmọ yẹn. Èmi ò mọ̀, mi láì dá rárá. Èwo nínú yín ló mọ ibi tí yẹ́lò sisi wà?
Má.
Olúwa mi.
Má.
Lórí ọ̀rọ̀ lọ́rọ̀, àwọn ọmọ ibi tí yẹ́lò sisi wà o.
Má.
Pẹ̀lẹ́ tiẹ̀, èké pẹ́ kú ló tún fẹ́ yọ̀ ṣubú díẹ̀.
Ó yẹ kẹ́ ẹ mọ̀ bí tó fẹ́ jọ ń rìn ni. Ẹ mọ̀ bí owó, ẹ dákun, ẹ sọ fún mi, kò sí wàhálà kankan, kí nǹkan mọ̀ bẹ́ẹ̀ kí n sì lọ bá ni.
Àmọ́ ibi tó wà, bí ṣé wọ́n mọ ibi tó wà?
Àmọ́ bí tó wà bí àárí.
Ìyá wa lè nílà, bàbá mọ ibi tó wà á sọ.
Àmọ́.
Wọn ò lè parọ́ táwọn ọmọ ibi tó wà, wọn máa ti sọ bí mo ṣe bèrè lọ́wọ́ wọn yẹn, wọn mọ ibi tó wà ní.
Ẹ tó bá wá rí bẹ́ẹ̀, ẹ ṣé ẹ lè bá ń fi ṣiṣẹ́ sí kẹ́kàn bá ń tọpinpin ibi tó bá wà kémi kan wà lọ bẹ̀.
Tó bá ti jẹ́ pé ìyẹn ni màá fi ṣe iṣẹ́ ṣe, tí n bá dẹ̀ ti kó fìrí ẹ̀, tí n bá gbóòórùn ẹ̀gàn máa jẹ́ kẹ́ mọ̀.
Ẹ lọ́hùn tiẹ̀ jẹ́, ẹ lọ́hùn jẹ́ ẹ bá ń rí.
Ẹ tiẹ̀ mọ́ ṣèyọ̀nà, ẹ ti gbẹ́sẹ̀ lé alẹ́ ọba yìí. Gbogbo ibi tá a bá ti rí á kàn sí.
Ọ̀gá, ẹ jẹ́ kí n gba nọ́mbà.
Ó ní ẹ má sọ̀rọ̀ mẹ́mọ́ gbẹnu yín dákẹ́ lẹ́kọ̀ọ́.
Ẹ̀yin jẹ́ fún nọ́mbà mi, ó yá ń bo ló kọ sí. Ẹ ṣe bẹ́ẹ̀ tí ń kulẹ̀ ń lọ lé tẹ́lẹ̀, jẹ́ ń tẹ̀lé ọ kí n fún ọ.
Ó dára lójú, yé ọmọge tí ó kọ́ mọ́. Ìfẹ́ wà lójú.
Tí ẹ̀ dìde kọ́ wa mu gàrí díẹ̀ kó sì lo oògùn sí i.
Gàrí la mú láàárọ̀. Ẹ tún ní kí tún máa mú gàrí lálẹ́.
Ẹ sọ mọ̀ pé gàrí la mú láàárọ̀ láòótọ́, ṣùgbọ́n gàrí tá a mú láàárọ̀ àsáfẹ́jà kankan mú tó ti yọ ìdí inú tí mo fi bọ́ọ̀tà lọ tí mo lọ ṣúrọ́gù pé tí n bá ń bọ̀ o ní rẹ̀ ẹja lọ tó bá tiẹ̀ mú gàrí nígbà tá a fẹ́ ja mọ́ tàárọ̀ a sì fẹ́ ja mọ́ talẹ́, èyí ó tún lọ lẹ́nu lólógere bọ́ bá ti ń bu bíi síbí kan ẹnu ọmọ jẹjà sí.
Gàrí ti sú mi, ọkọ mi. Ọkọ mi, gàrí ti sú mi.
Kò sí àmọ́ wo èmi gẹ́rọ kan kínní pé à gàrí ti lè sú ọ, ṣùgbọ́n gbà tá a rí ọ̀yà àjápá làbá ṣe irú ẹ̀jẹ̀ tí a rà ní ìsìn tá a fi mu gàrí sẹ́yìn ọ̀yà tẹ́rẹ́ yéé sàjápa a sì fi lè tẹ́bà, ṣùgbọ́n ara rí ọ yóò lè ṣe ìdáná. Dákun, gbogbo owó tí mo ṣọ́ọ̀gù lọ látàárọ̀ iná ni mo fi lọ rò oògùn ìtókù náà mi rẹ̀ jà ìdè ńlẹ̀ ìdè. Dákun wo gàrí ọ̀rẹ́ kí ló dé kó lo oògùn lọ torí Ọlọ́run a máa ṣe gàrí wà lẹ́kọ̀ọ́ wá ṣúgà kápá sọ̀rọ̀ eré tí ń rìn wò
Ikú ti dé o.
wàlẹ́ wọ́n bẹ́ẹ̀ ti sẹ́nu mi sìgìsì ìdè ìdè.
Gàrí ti sú mi.
Ẹ sọ fún ọ pé à ẹ jẹ́ àmọ́ bá yín ra táyà, wọ́n fẹ́ mójú òfin tó tó mú dé ọdẹ dénú ọjà ni táyà náà rè kọ́míná, wọ́n gbé nílé táyà tẹ́ ìwò yìí, wọ́n gbé náà lè ní.
Ẹni mo rí ò rí o.
Ta ni?
Wọkọ̀ ọ̀rẹ́ rẹ̀.
Ṣé monster ni àbí fọgá?
Sórí níjọ́ tó ti mú wá ṣọ́ọ̀bù tẹ̀mí tìrì tó ti dúdú tí ò ní gbàṣẹ́. Mo ti mọ̀ kí tí ọ̀bà jẹ́ mọkáníìkì yóò já wọn tí mo ń sagolo sago. Mo sábà pé kò lè ní iṣẹ́ eré kankan lápá. Òun rèé o.
Àkíkà.
Jẹ́ wọ́n á pe àǹtí Yẹ́lò Sisi pé mo rọ́kọ rẹ̀.
Ọ̀ya, sáré pè wọ́n, pè wọ́n báyìí báyìí kán wá palẹ̀ wèrè mọ́. Ẹ́
Ń pè wọ́n bí ń lówó ń yá.
ọ̀bọ láńgídò.
Olórí bọ́ǹdà.
Ó nu ó nìyẹn ó
Ọ̀pọ̀lọpàá ológun o, ẹ mú dáadáa, ẹ mú.
Ẹ wo, ọ̀daràn ni ó yẹ mú. Ọ̀daràn ni.
Ta ni?
Tájù ni.
Èmi ọmọ yìí rí o.
Ó máa wọ́n worí.
Ẹ̀yin ni.
Ó máa wọ́n ta ni. Àbúrò mi yẹ́rọ títí tó jí gbé ń gbólógbé sí.
Ó pòórá sọ ìrí.
Ẹ ní sùúrù, tọ́wọ́ ṣe pé ti yẹ́lò sisi ni, ìyàwó mi ni.
Ẹ wá gbà mí, ìyàwó ẹ̀ ń ta ni?
Ẹ yẹ́lò sisi.
Dákùjọ́ torí Ọlọ́run, ta ló fọmọ fún ọ? Ọwọ́ ta ló ti tọrọ rẹ̀ tó fi dìyàwó rẹ̀?
Àti ẹni sùúrù, tọ́wọ́ bá rí báyìí, sùúrù lèèyàn mọ́ náà sí i, tó ti yẹ yín. Èmi gan mọ̀ pé ń yọjú lé, tó ti yẹ yín, ṣùgbọ́n àǹgẹ̀ lẹ́sẹẹsẹ bọ̀ ni ó délẹ̀ ní àdélẹ̀ ní lọ́dọ̀ mi.
Ọlọ́pàá, ibi ẹ bá ń béèrè lọ́wọ́, níbo ló gbàbúrò mi pamọ́ sí ni mo fẹ́ mọ̀.
Ànílé mi lọ́wọ́ ọ̀dọ̀ mi ẹ̀.
Ilé rẹ̀ ló wà.
Mr. Man, my advice kẹ́ cooperate pẹ̀lú wa. Kẹ́kọ̀ọ́ mú wa lọ síbi tẹ́ gbé àbúrò wọn sí.
Corporate sọ.
Kò le rárá rárá. Ibi lẹ́yìn ló wà.
Bẹ́ẹ̀ nítorí ibi ẹ wọ ẹ jẹ ẹ wọ.
Ẹ mú.
Ẹwà, ẹwà, kí ló ṣe ọ́? Ọlọ́pàá, ẹ gbà mí, kí ló fún jẹ tó tún fẹ́ pa àbí?
Ẹwà ìgbọ́sẹ̀ mo fún ọ lóògùn lò, ẹwà mọ́ dáná sí i lọ́rùn.
Madam, Mr. Man, tẹ́ bá fẹ́ mọ nǹkan tó ṣe wọn, ẹ jẹ́ ká gbé wọn sí hospital ni. Best thing ta lè ṣe fún wọn nìyẹn báyìí. Gbogbo ẹjọ́ tẹ̀ ń ro ẹ̀kọ́ ló máa solve problem.
Madam, self-medications tí àbúrò yín lò, òun ló affect o. Because I discover wípé àwọn oògùn kan wà tí olóyún ò gbọ́dọ̀ lò tó wà ní àwọn oògùn táàbúrò yín lò wọ̀nyí. Ìfẹ́ tẹ̀ ló dílé yìí. Bẹ́ẹ̀ ìjọba dẹ̀ ń pariwo tán-tán-tán wípé kẹ́ ẹ má kàn déédéé máa lọ sáwọn roadside chemist lọ máa ká oògùn jọ. Ó máa ní effect. Olúwa oògùn ló délẹ̀ sí i.
Àfìgbà tọmọkùnrin gòrílà ìbáyé yẹ ló sì sí jẹ́. Dókítà, ẹ dákun, kí ni ṣíṣe báyìí?
Well, kò sí ṣíṣe, kò sáà ṣe ju pé ká carry out surgery. In fact, a ní láti carry operation ní kíákíá kó má lọ affect ọmọ náà.
Operation?
Of course.
Ogun dé bẹ́ẹ̀, bọ̀dá mi ò sì ní dá sí nǹkan tí ń bẹ́lẹ̀ bí ti wúlò mọ́. Ẹ dákun, bí èlò là ń sọ̀rọ̀ rẹ̀?
Ẹ wo, ẹ tiẹ̀ kọ́kọ́ lọ san 100,000 náà ká lè tètè máa báṣẹ lọ because kò gbọ́dọ̀ affect ẹ, kó má lọ affect ọmọ náà pẹ̀lú.
Ẹ dákun, kí lẹ pè é? Èló lẹ pè é?
100,000.
100,000 tán yányán. Ọbọ.
Mr. Man, mo fẹ́ fún kò stubborn. Máa jẹ́ kó mọ̀ pé kò sí fẹ́ stubborn tó, ò lè stubborn tó bọ̀n. Mo ní oògùn ìfẹ́ wo ló ṣe sí yellow sisi tó fi ń gbọ̀n tẹ̀lé káàkiri?
Èmi ìfẹ́ mi ló ní o, èmi ò lo oògùn ìfẹ́ kankan fún o, ọ fẹ́ràn mi ní o.
Mr. Man, Mr. Man, kí ni mo sọ fún ẹ? Ṣé o rò pé wá ṣeré bíbá yìí ni? Òun mú wa ṣeré pé o ṣògùn fẹ́ sí. Tá a bá díù pẹ̀lú ẹ, wàá jẹ́wọ́.
Sí, officer.
Mo wù ní mo wù lójú ọ̀fẹ́. Mo wù lójú ọ̀fẹ́ mi.
Officer, wọ́n láì tó ń bá àròjọ. Sórí, tó bọ́ sálẹ̀,
Ẹ̀rí jìyà.
ọ̀rọ̀ ẹni tó rà.
Yellow sisi, sisi pọ̀pọ̀. Ó dára lójú, yé ọmọge tí ó kọ́ mọ́. Ìfẹ́ wà lójú, yellow sisi ò pé méjì.
Mo kí yín kú oríire.
Ọmọ tán ọmọlẹ́wà ọmọ.
Ìkan náà àwọn client wa náà rí bẹ́ẹ̀ ṣe ń sá sọ́tún tẹ̀ ń sá sósì. Náà bá bi mí pé, "Ah, ah, kí ló ṣe yín?" Then I explained your problems to her. Fortunately, she was moved emotionally. So ṣe wọ́n máa ń sọ wípé love your neighbor as yourself. Èmi ò dẹ̀ mọ orí ìfẹ́ tí wọ́n rí lára yín tí wọ́n fi love yín tó tó yẹn.
Wọ́n ti san gbogbo bills yín.
Kí lè rí?
All your bills has been cleared.
Hey! Mo mọ̀ dúpẹ́ Ọlọ́run, ẹlẹ́dàá mi, mo mọ̀ dúpẹ́. Ah, ẹlẹ́dàá ìyá ọmọ yóò mọ̀ sùn lọ́rùn. Ah, ṣé ẹ ti wá ṣe?
Nǹkan tó kọ̀ kú náà ni pé kẹ́ máa fi àdúrà ràn wá lọ́wọ́. Ṣé mo pé àwa doctor a kò máa ń ṣiṣẹ́ ni, Ọlọ́run ló máa ń gbọ́ wa ṣiṣẹ́.
Ẹ wò, àdúrà tí ń bíntín ni, Ọlọ́run ó kún yín lọ́wọ́, yóò sì bá ń bá yín lọ́wọ́, ẹ ní sísè lágbára Ọlọ́run, ó yẹ wá lọ sẹ́ńgbà náà.
Nǹkan tó kọ̀ ṣẹlẹ̀ ni pé ẹ máa tọwọ́ bọ̀wé ká tó bẹ̀rẹ̀ operation yẹn rárá.
Ṣé pé ń tọwọ́ bọ̀ wò?
Ẹ máa tọwọ́ bọ̀wé.
Yẹ́lò sísì arẹwà, ọmọ dákun bára jà.
Ẹ̀sìn pé bàbá ọmọ ló kù jẹ, ẹ̀kú yẹn sì bà mí lára jẹ. Mo dojú kọ mo ní mo fẹ́ fẹ́ ló sì gbà fún mi. Kọ̀kọ́ wọ́n mọ̀ mi lọ́wọ́ tí bá lọ́lọ́dẹ mo ní ìtọ́jú ẹ̀ ní. Láti pé kí wọ́n fún lóògùn jẹ ní. Yàtọ̀ náà jẹ́ báyìí. Ọ̀rọ̀ kò ní ráyé wá. Kò ní béèrè òbí tó tó nìkan ṣe lọ́dọ̀ ẹ̀dọ́wọ́ mọ̀ ṣe. Ẹ̀nà mi báyìí, ẹ̀nà mi báyìí. Primary school mo ti jẹ́ rí ìyá ìkẹ́. Primary school mi. Àlejò bá ní gbogbo ara bàjẹ́ bá. Ẹ wo mi, ẹ wo, baálé ilé ara mi ni mí. Ìwọ ọmọ lọ́tí tọ́sọ̀rọ̀ bí ọ̀rọ̀ gbàgbọ́. Ó lè sọ pé mi kò lè wọlé sáré tó mọ̀. Bá bẹ̀rẹ̀ ní ọ̀sàrẹ́ jù mọ́ lọ.
Sí mi yé, yẹ́lò pọ̀pọ̀. Gbọ́ bó ṣe fọ́ fún mi yé, ó já mi lára jẹ.
Pẹ̀lẹ́ ẹwà, pẹ̀lẹ́, bó wà lára báyìí?
Tí ń balẹ̀.
Ó ti yàtọ̀ dáadáa. Pẹ̀lẹ́, Ọlọ́run ní dọ́ọ̀lá mu, Ọlọ́run túbọ̀ bá ń fún lálàáfíà, ṣó ti gbọ́?
Ẹ ṣé, ẹ ṣé.
Pẹ̀lẹ́.
Ọkọ mi ńkọ́?
Kí ló wí?
Ọkọ mi.
Yẹ́lò sisi ẹwà, ó tún rántí béèrè lórí ibùn gòrílà ọkùnrin tó fògùn fi ọ ló tún béèrè.
Àǹtí mi, ẹ má pà lọ́bọ̀ jáwúra. Ẹ àtòrí ológun fún mi.
Àtòrí ològùn fún sẹ́ni tí wọ́n bá mọ́ lògùn fún ẹni tí wọ́n bá lògùn fẹ́ fún mọ́ mọ̀ kò ní mọ̀, ó kàn máa ṣe bíi lọ́fẹ́ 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 káàkiri ni ẹ bá lògùn fẹ́ fún èèmọ̀.
Àǹtí àmọ̀ pé ó nídìí tí mo ṣe ṣe.
Ẹ́.
Ìyẹ̀wà, kí ló tẹ̀ ń sunkún? Mọ́ ìní, ṣọ́mọdé lẹ pè mí ni? Ẹ má pàfin lóyìnbó fún mi, àní kí ló dé tẹ̀ ń sunkún?
Ẹwà, ọ̀rọ̀ bàbá ẹ̀ ló pa mí lẹ́kún. Gbogbo ìgbà tí bá ti mọ́kàn ro ọ̀rọ̀ bàbá ẹ̀ báyìí ni mo máa ń sun ẹkún. Bàbá ẹ̀ wá sínú ayé mi láti wá da ìrìn àjò ayé mi rú ni. Òun ló sún mi débi tí mo wà ilé ni bàbá ẹ̀ ló da ìgbésí ayé mi rú pátápátá. Àṣé lóòótọ́ ni wípé kò dá kí obìnrin sì torí owó àtẹwà fẹ́ ọmọkùnrin. Lóòótọ́ bàbá ẹ̀ lówó lọ́wọ́, ó sì rẹwà lọ́mọkùnrin. Àmọ́ fàwọ̀rajà lásán lásán ni bàbá ẹ̀. Kò jẹ́ finú hàn mí rárá rárá ní gbogbo ìgbà tá à ń fẹ́ra wa síta. Bàbá ẹ̀ fi wà pamọ́ fún mi ni. Kò sòótọ́ fún mi títí tó fi gbé mi wọlé. Àmọ́ kí ló fẹ́ mi wọlé tán báyìí fún? Mo wá di èpo ẹ̀gúsí tà ń jírí mọ́ lọ́wọ́. Bàbá ẹ̀ ò kì í tọ́jú mi. Bàbá ẹ̀ wá di ẹni tó máa mú owó tó máa máa ná falafolo tó máa máa ṣe fàájì nígboro. Kò dé ní fi kọ́bọ̀ báyìí, kò ní fi mọ̀ mí àbí kó fi mọ̀ wọ́n. Kò tọ́jú mi. Bẹ́ẹ̀ ni kò tọ́jú wọn náà. Wèrè nìkan báyìí ló kú tí bàbá ẹ̀ ò lè dẹnu kọ. Bí bàbá ẹ̀ ṣe ń kó dúdú bẹ́ẹ̀ ló kó pupa. Ó ń kó gígùn bẹ́ẹ̀ ló kó kúkúrú. Tani kò lè bá lájọṣepọ̀? Ah, ìyà yìí pọ̀ ẹwà. Ọ̀rọ̀ yìí pọ̀. Ìgbà tí ò sí tọ́jú, kò sí níwájú, kò sí lẹ́yìn ni mo mú kan méjì mo bá fi gbé ẹni mo dẹni tó wà bí báyìí.
Ẹ má sunkún, Ọlọ́run máa ṣe ní tó dáa.
Ọkọ mi, Bẹ́ẹ̀ mo fi ẹlẹ́dàá mi, mo fi bẹ́ẹ̀ wá. Mo mọ̀ pé mo ti ṣe ẹsẹ̀ gbé níbẹ̀rẹ̀, mo ti ṣàṣìṣe. Àmọ́ mi ò fẹ́ kí ìwọ náà ṣe ẹsẹ̀ gbé bí mo ṣe ṣẹ̀ṣẹ̀ gbé. Mi ò fẹ́ kó ṣàṣìṣe láyé lórí ọ̀rọ̀ ọlọ́kọ̀dé. Ẹwà jọ, má ti torí owó àti ẹwà fẹ́ ọmọkùnrin, mo bẹ́ẹ̀ jọ. Ọkọ mi. Wọ́n ní ohun tá a bá jìyà fún báyìí òun ló ń pẹ́ lọ́wọ́ ẹni. Mo fẹ́ kó fẹ́ ọmọkùnrin tó jẹ́ pé ìwọ àti ẹjọ́ máa bẹ̀rẹ̀ gbèsè ayé yín láti ilẹ̀ pẹ̀pẹ̀ báyìí. Torí pé ọmọkùnrin tó ẹ bá jọ fi ṣe é jìyà bẹ̀rẹ̀, ẹnu ẹ̀ gan máa kà. Kò ní lè sọ̀rọ̀ ṣàkàṣàkà sí ẹbí bàbá ẹ ṣe máa ń sọ̀rọ̀ sí mi nígbà yẹn. Ah, bàbá ẹ sọ̀rọ̀ sí mi. Bàbá ẹ bú mi. Ó sọ tó bá yá máa bú mi, á sọ pé ṣé mi ni mo bò ń ṣe iṣẹ́ owó mi, àbí ìyálà ìyá mi ló fi ọ̀nà ibi tó ń ti ń rówó hàn o. Wàhálà ìpọ̀ ọkọ mi, ṣàánú mi, má ti torí owó fẹ́ ọkùnrin jọ. Jọ, má ti torí owó àtẹwà fọkùnrin jọ.
Ẹwà, àìmọ̀kànmọ̀kàn ló fi kó bára rẹ̀ yìí. Ìrònú rẹ̀ ó bí ń tí o. Ṣé torí ìyún ló ṣe wá ń fò tẹ̀lé àtòrí kiri tó yẹ kó mọ bẹ́ẹ̀ lọ́n kọ́ lọ́n kó yàn fún ọ? Ẹ ìwọ ọmọ yìí, wọ́n ẹ ṣe báwọn.
Ẹ lóòótọ́ ni, àdúrà náà la máa gbà ká má ṣìyàn.
Bẹ́ẹ̀ ni, àdúrà ni, àdúrà rẹ̀ náà ni òtó, torí tẹ́ bá rí àdúrà àwọn èèyàn tí máa ń wá wálé láwọn olówó olówó tí wọ́n gbóúnjẹ, tí wọ́n gbé pòfísàn, gbogbo nǹkan, mílíkì bọ́ǹfìtà lápò àkójọpọ̀ rẹ̀ tí wọ́n máa ń gbé wá, wọ́n ó tún fowó sí i.
Provision.
Ó tiẹ̀ wá sí pàwọ́nbarì kánjọ́ kan tó yẹ pé àáfàá kan rán wọn wá, wọ́n gbé lùbọ̀ wá, wọ́n ti lò èlùbọ́ wọn. Ǹjẹ́ ẹjọ́ mọ̀ pọ̀ mọ́ yóò sì bu èlùbọ́, ó sì dà lé wọn lórí tó fi lé wọn lọ. Ṣáàfà nǹkan ṣé kò lè ṣẹlẹ̀ kó ṣe pèlè pé bí ó ṣe máa bá kiri. Ọlọ́run ló mú ọ, wàlẹ́ Ọlọ́run ló mú ọ.
Hey, but come to think of it, kì í ṣe irú ìwọ tó rẹwà báyìí, tó dáa báyìí ló yẹ kó máa jìyà báyìí náà. Ẹ ìwọ tó lóyún, tó ò jẹ oúnjẹ gidi kankan, kò sóúnjẹ gidi kankan, gbogbo oúnjẹ tó ń jẹ, no vitamin, no protein, I mean no fruit, no anything.
Níbo ni ó ti rí oúnjẹ gidi jẹ? Ẹ fẹ́ ẹ mọ́rú ilé tí mo ti lọ mú ni ibi tọ́mọkùnrin ń gbé, àfi bí orí àkìtàn, kì í ṣe ibi tó ti lè rí oúnjẹ gidi, oúnjẹ gidi, potassium àbí kílẹ̀ pè àbí carbohydrate, níbo ni ó ti rí? Wo àfi kọ́ lọ́n sàdárí ẹsẹ̀ tèmi jì mí, torí mo ti fìyà já láìṣẹ̀ jù. Kódà ń bẹ ń tọlọ́pàá báyìí, àfi kí n lọ bẹ̀ kí ní wọn ó túlẹ̀, má sì túlẹ̀ tọ̀tọ̀ ti fìwọ́ náà lẹ lọ síbítù. Wo ẹjọ́ mọ́ báyìí. Ọ̀rọ̀ ayé kan kò sí mi, Ọlọ́run ọbọ̀ wò ló kù, Ọlọ́run wo yọ̀wọ̀ yìí fúnra yín, ìṣe lọ́fà ẹ̀ tì ní.
My dear, my dear, oh, just calm down, relax yourself. Kò yẹ, àdúrà tá a máa gbà ní pé Ọlọ́run á pèsè owó fọ́kọ ẹ̀, á tọ́jú ẹ̀. Níbi tó dẹ̀ dà pé ó fẹ́ ṣe kínní, Ọlọ́run á pèsè mi.
Bá tẹ pamọ́ ṣe wọ̀, tẹ bá rí ibi tí ń gbé, tẹ bá rí ibi tí wọ́n jọ ń gbé, ẹ sọ pé kì í ṣe irú rẹ̀ ló yẹ kó gbé bẹ̀ lọ́mọ burúkú yìí.
Sisi pọ̀pọ̀.
Ìwọ.
Okay. Ó dára lójú, yé ọmọge tí ó kọ́ mọ́. Ìfẹ́ wà lójú, yẹ́lò sisi ò pé méjì. Ọmọ tán ọmọlẹ́wà ọmọ ṣàlẹ́wà. Ọmọ máa wo bẹ́ẹ̀ wọ́n fẹ́ máa rí wa. Yẹ́lò sisi arẹwà, ọmọ dákun máa jà. Make I follow you where you go. Sisi baby tó jọ. Yellow sisi, yellow pọ̀pọ̀. Ìmọ̀délé máa tó fún màmá máa tó fún yèyé wọn ojú mi rí à. Yellow sisi, yellow sisi, yellow pọ̀pọ̀, yellow sisi, yellow sisi, yellow sisi, yellow pọ̀pọ̀, yellow sisi. Kàṣe jẹ́jẹ́ àsìkò nìkan. Ohun àbáṣe lónìí ọ̀rọ̀ ìtàn ni. Jẹ́jẹ́ ńlá ẹ̀ gba ọ̀rẹ́ mi rárá ṣe. Torí ẹ̀ ti ń tán lọ́dún eégún, ohun tó dùn nípa nílá. Yẹ̀lò sísí mi yé, yẹ̀lò pọ̀pọ̀ ẹ̀. Gbọ́ bó ṣe fọ́ fún mi yé, ló já mi lára jẹ. Yẹ̀lò sísí arẹwà, ọmọ dákun máa jà. Make I follow you where you go. Sisi Baby tó dán, yellow sisi.